Ìkejì, a ní ìkápá lórí ẹ̀. Èyí tá a ní ìkápá lórí ẹ̀ òun ni pé ẹ wo orun tí mọ̀mọ́ sọ fún yín nìsín, ojú tí mọ̀mọ́ fi wo ọ̀rọ̀ ó yàtọ̀ sí bẹ́yìn ṣe ń wò.
Bẹ́ẹ̀ni, Alhaji.
Yàtọ̀ sí mọ̀mọ́, àwa gangan mọ̀ pé irun tẹ̀ ń gẹ̀ kò ń ṣe ti ọmọ burúkú, style tó wu ẹ̀yìn gẹ̀ òun lẹ̀ ń gẹ̀ yẹn.
Bẹ́ẹ̀ni, Alhaji.
Ojú tí mọ̀mọ́ fi rí lọ́dọ̀ tiwọn ó ti yàtọ̀ sílé tẹ̀yìn fi rí.
Ó yá.
Ẹgẹ́ ti sìn.
Ó yá, Alhaji, ó yàtọ̀.
Ọ̀rọ̀ méjèèjì yẹn ni pé a dúpẹ́ lọ gbogbo àwọn tó ti bá wa dá sí. But ẹni tó bá wá rò pé ṣe bí gbogbo fans tí wọ́n bá dá sílẹ̀ kan náà wím, owó yẹn gan máa lé. Mo wá ṣàlàyé fẹ́ nìyẹn, mo ní nǹkan méjì kan bẹ̀: ìkan a níkàpá lórí ẹ̀, ìkejì a níkàpá lórí ẹ̀. Èyí tá a níkàpá lórí ẹ̀ ni pé a lè béèrè lọ́wọ́ àwọn èèyàn, a níkàpá lórí pé ká béèrè pé ẹ jọ̀ọ́, ẹ bá wa ràn ẹni báyìí lọ́wọ́, but agbára wa ò ká káwọn èèyàn ran ẹni yẹn lọ́wọ́ àfi tó bá wù wọ́n. Tí wọ́n bá wá tí ì bá wa ran onítọ̀hún lọ́wọ́, kò mí pé àwọn tí ò dá sí, kò mí pé èèyàn burúkú ni wọ́n.
Ìpín Burúkú ni wọ́n, bẹ́ẹ̀ ni.
Opinion tọ̀dọ̀ tiwọn, àwọn náà ní. Àwọn náà lè decide lórí nǹkan bá fẹ́ ṣe. Even kéèyàn jẹ́ ọmọdé kó mọ̀ ìyàgbọ́ àlagbà, ṣé bó wà entitled to opinion tiẹ̀ náà. Tẹ́ ẹ bá like ẹnìkan, ẹ̀yin ní kápá kẹ́ ẹ like, but ẹ lágbára kóun like yín padà. Ẹ lè like onítọ̀hún, kó onítọ̀hún kan rò pé òun ò like yín tòun. Ẹ imagine ayé gbẹ̀ngbẹ̀. Ẹ̀yin like èèyàn, ṣé ẹ̀gbẹ́ yóò ti máa rò pé à bí mo ṣe like ẹ̀yẹn o, respect is reciprocal, ẹ̀kọ́ náà tó lè dá padà. Òun lè rí yín kọ́kọ́ rò pé òun ò like yín. Ìyẹn ni pé ẹ ní kápá láti nífẹ̀ẹ́ onítọ̀hún, but ẹ ní kápá kóun nífẹ̀ẹ́ yín padà. Àti nífẹ̀ẹ́ yín padà yẹn, ọwọ́ tiẹ̀ ló wà.
Ọwọ́ tiẹ̀ ló kù sí.
Nítorí náà, a rí lè dúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin tẹ́ ti bá wa dá sí i.
Àdúpẹ́.
Ṣe bí kò ṣe pa fọ́ọ̀sì yín, a béèrè ni. Ẹ̀yin tẹ́ ti bá wa dá sí i, a dúpẹ́ lọ́wọ́ yín.
Àdúpẹ́ o.
Ojú ò ní tì yín.
Àmín.
Ṣùgbọ́n wọn lọ́wọ́ tó bá ń dùn yàn, èèyàn ń fi sábẹ́ aṣọ.
Tàbí aṣọ o.
The only thing tó kàn wà ń bẹ̀ ni pé etí a sì rí kò tí ju bí 15% lọ, but a dúpẹ́ lọ gbogbo ẹni tó ti dá sí. In fact, Ọlọ́run á jẹ́ kó wo yín túbọ̀ máa pọ̀ sí i.
Àmín.
Ṣé wàá rẹ̀yìn ìyá wa àtẹ̀yìn bàbá wa tẹ́ ṣẹ́kù náà, ẹ jọ̀ọ́, à ń bẹ ẹ̀yin náà lórí ọ̀rọ̀ ẹnjìníà wa tá a sọ fún yín. A fẹ́ kí nǹkan kan ṣe kọ́mọ̀ jẹ́ pé wọ́n bówó díẹ̀ tá a bá rí ayé gbẹ̀ngbẹ̀, kọ́mọ̀ jẹ́ pé oògùn la máa fi rà fún sọ́jú tó fẹ́ ṣe sì máa wà ńlẹ̀. Àwa jẹ́ pé oògùn la máa fowó rà. Bàbá ṣe ń kówó díẹ̀ jọ fún àákàn wọn fi rògùn fún, owó yẹn wa máa tán, àtúnṣe bẹ̀rẹ̀ again. Tá a bá ti fi rògùn fún, torí ó lóògùn tó ń lò every 5 days. Tá a bá rí pé owó yẹn ò pọ̀, ó yá gbà fẹlẹ́ rògùn tó tún lóògùn change tó nílẹ̀, ó tún ti tán, àtúnṣe máa wá mi, tó bá tún dé, àtúnṣe rògùn. So kíní yẹn á ṣe máa wà ń bẹ̀. Abẹ́ yín ẹlẹ́yinjú àánú tẹ̀ ń wò wá, ẹ jọ̀ọ́, ẹ bá wa ràn lọ́wọ́. Ọlọ́run á ràn àwọn ọmọ tí yín náà lọ́wọ́.
Àmín. Ọlọ́run, àmín.
Tó ayé gbẹ̀ngbẹ̀.
Naam.
Ẹ jẹ́ á dúpẹ́ lọ́wọ́ gbogbo àwọn tó ti wà lórí ètò. Ká dúpẹ́ lọ́wọ́ matron wa. Bàbá kan sọ́njọ́ kan, ó ní kinní kan ló máa ń múnú òun dùn bá a ṣe máa ń dúpẹ́ lọ́wọ́ matron. Ó ní bàbá yẹn àgbàlagbà ni wọ́n, wọ́n ní táwọn bá lówó bíi matron, wọ́n láwọn máa ṣe ju matron lọ fún wa.
Tá máa lówó bíi matron, wọ́n lè mọ̀ ní irú ọkàn tí matron ní ta fi ń ṣe.
Ibi tá ń bọ́rọ̀ bọ̀ náà nìyẹn. Ẹ mọ táwọn ń try láti sọ, wọ́n ní gbogbo ìgbà tá a bá ti ń dúpẹ́ oore lọ́wọ́ matron, wọ́n ló máa ń fún àwọn ní ayọ̀ ọkàn pé ah, tèmi náà bá dẹ̀ lówó bíi matron ni, látàrí bẹ́ẹ̀ ṣe ń dúpẹ́ lọ́wọ́ matron, èmi gan lè ṣe ju matron lọ. Wọ́n ní ṣùgbọ́n àwọn ti dàgbà, àwọn ti retire, àwọn ò lówó yẹn. Ibi tí wọ́n fẹ́ fàyọ ni pé wọ́n láwọn nífẹ̀ẹ́ wa torí pé a mọ bí wọ́n ṣe ń dúpẹ́ oore. Wọ́n lọ́pọ̀lọpọ̀ celebrity, wọ́n ní èèyàn wọ́n ní sọ́wọ́n nìkan la rò pé a ní fans tí ó nífẹ̀ẹ́ wa ni. Wọ́n láì mọ èèyàn lò láwọn tó ń ṣoore fún ọ bẹ́ẹ̀ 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 bẹ́ẹ̀, ṣùgbọ́n ẹ lè rí olójú celebrity tí ó wà lórí ètò tí ó wà máa pariwo olóore lójoojúmọ́.
Àbí?
Àfi ha. So wọ́n ní inú àwọn ọmọ
Ó ti bọ́ lọ́dọ̀ tiwa láàárọ̀, ọ̀dọ́ ló kú báyìí.
Kọ́mọ́ ti bọ̀ mí. So nítorí náà, ọpẹ́ olóore àdáàdá tán ni o.
Àdúpẹ́.
Gbogbo ẹni tó bá ti ń ṣoore á máa dúpẹ́. Ẹ jọ̀ọ́, tẹ́ ẹ bá wá dúpẹ́ oore, inú Ọlọ́run ò ní dùn. Ẹ wọ àwọn tó ti dá sí ọ̀rọ̀ ẹnjìníà wa yìí, ó kéré ó pọ̀, Inú àpò tiwọn náà ti mú.
Ó pọ̀. Làwọn náà ti mú.
Ó yẹ ká máa dúpẹ́ lọ́wọ́ wọn ni.
Bẹ́ẹ̀ni.
Nítorí náà, ojú ò ní tì yín o.
Àmín.
Gbogbo ẹ̀yin tẹ́ ti bá wa dá, a tó wá ń bẹ ẹ̀yin tó bá jẹ́ pọ́nà ń fún ní oore ọ̀fẹ́, Ẹ jọ̀ọ́, ẹ bá wa dá sí i kó lè tètè gbéra lọ sókè. Ojú òní tì yín.
Àmín Ọlọ́run.
A kí matron wa pé wọ́n káàbọ̀ sí orí ètò yìí.
A kí wọn.
A kí màmá rere.
Bẹ́ẹ̀ni.
A kí Queen Lọ́lí màmá.
Delicious mama.
Bẹ́ẹ̀ ẹ sì àdún bí ẹ ti fi ń pa ẹdún.
Màmá ti mọ kí bí ń pa mí.
Ayé gbẹ̀ngbẹ̀ ẹ mọ̀ gbé ewédú yóò ní wa.
A kò sówó ni a fẹ́ gbó mo yín gbóúnjẹ lọ́wọ́ màmá lónìí.
Tó ìgbàgbọ́ yóò dáadáa.
Èyí tí mo like màmá sí, ìtí wọn bá fẹ́ ṣe ìtọ́kàn wọn bá ti ní ká ṣe náà máa ń ṣe. Tí wọn bá sọ pé àwọn ò lè fún bàbá Mohbad lówó, àṣé màmá ti rọ̀ ọ̀kan.
Ah, ẹ wọ àwọn eléyìí.
Màmá ti rí, wọ́n ti rọ̀, wọ́n ti rí bẹ̀rẹ̀.
Ah, àwọn lọ́lí màmá.
wọ́n ti rópin. Ó ní ọtún máa ti padà sọ wípé àwọn ti join team matron pé màmá dẹ̀ ti ń sọ ti pẹ́.
Àwọn eléyìí tí wọ́n ti rí wájú, wọ́n ti rí wájú. Ayé gbẹ̀ngbẹ̀, ọ̀rọ̀ pọ̀ tá a fẹ́ sọ kọ́ ọ̀rọ̀ bàbá Mohbad o. Ọ̀rọ̀ pọ̀ gan.
Ọ̀rọ̀ pọ̀ nílé ẹ̀wọ̀n.
So nítorí náà, a kí ìyá ẹgbẹ́ wa, matron wa ní QH Radio pé wọ́n káàbọ̀ sí orí ètò.
A kí wọn, a kí wọn, a kí wọn, Màmá Àbèjì. Bẹ́ẹ̀ ni.
Mi ò mọ̀ bóyá bíbejì.
Ẹ mú ẹgbẹ́ ẹ̀ ní rántí àárín yẹn.
Èmi ò mọ̀ bóyá bíbejì sá.
No, Alhaji.
Ẹ̀yin wí.
Ọ̀tọ̀ ni kéèyàn bí ìbejì.
Òkè.
Ọ̀tọ̀ ni kéèyàn gba ìbejì tọ́.
Èyí gbogbo ẹ̀ náà rẹ̀ náà ni.
ìyá àbejì.
Ẹ̀wẹ̀.
Kí ni wọ́n máa dùn pé àwọn ìbejì mi ń kó o.
Wẹ́ ẹ̀yin wí.
Ẹ̀yin náà gbọ́.
Mo gbọ́ ni, mi ń gbà. Ẹ wí, mo gbọ́.
Bẹ́ẹ̀ ni.
Ṣùgbọ́n mi ò gbà.
Ìyá ọlọ́mọ sì ti gbà pé òun ló lọ́mọ.
Ẹ wẹ́, ẹ bá ti gbà, ààbọ̀ gbà bẹ́ẹ̀. Akí matron wa lórí màmá pé ẹ káàbọ̀ sórí ètò.
A kí wọn lẹ́ẹ̀kan sí. Bẹ́ẹ̀ ni.
Adẹ́kí fún gbogbo ìgbàdúró tí yín lórí iléeṣẹ́ yìí ní gbogbo ìgbà. Lágbára Ọlọ́run á jẹ́ ká máa rí yín bá.
Àmín, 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 àmín.
Ojú òní tì yín.
Àmín.
Ẹ excellence bí àṣà wọn tó pera wọn lọ́mọ yín, wọ́n pera wọn lọ́mọ yín ni lọ́díṣọ́ọ̀sì bí àṣà ẹnìkan, ìyá rere bí àṣà ti kọ ẹ̀yìn grandma fún Dynamic.
DJ Babs ṣe yẹ burúkú ni. Ó yà Alhaji, ẹ sọ pé tí màmá ṣe ọ̀dà.
Ẹ wo gbígbé yẹn fẹ́ wọ́ọ̀kì penalty fún yẹn rí. Alájí, ẹ̀jọ̀ ní tí mo kàn fẹ́ kẹ́ ẹ sọ, ẹ̀yin ẹ̀ kàn sọ pé Kò dáa.
pé tí màmá ṣe ọ̀dà. Sẹ́yìn wà ní ẹ̀kọ́ dá.
Tó akíyà ẹgbẹ́ wa lẹ́ẹ̀kan Akí matron wa.
A kí wọn o. Bẹ́ẹ̀ni.
Ẹ wá wò ó, ká lọ kí yèyé àtàyè ṣe.
Àtàyè ṣe.
Yèyé àtàyè ṣe. Yèyé kí ni mo pè é?
Yèyé àtàyè ṣe.
Yèyé Àtàyè ṣe.
Àtàyè ọmọ sí.
Ẹ yèyé àtàyè ṣe, because ìyá yẹn náà jẹ́ ẹni tó ń gbìyànjú púpọ̀ jù. Wọ́n dẹ̀ ti wà pẹ̀lú wa tipẹ́. Ẹgbẹ́ máa ń sọ̀rọ̀ yẹn.
Tipẹ́tipẹ́.
Látàyè ìyá àfin Mọ̀níkà Akínpẹ̀lú.
Akínpẹ̀lú, bẹ́ẹ̀ ni.
Tó wá graduate bọ̀ sórí yèyé àtàyè ṣe.
Àtàyè ṣe.
A kí wọn pé wọ́n káàbọ̀ sí orí ètò yìí. Àwa kí yèyé abọ́bàṣèlú. Wòlíì Abímbọ́lá Ògúns.
Abímbọ́lá Olóko, bẹ́ẹ̀ ni, olóko.
Wòlíì, òtọ́ mà tiẹ̀ ni, wòlíì Abímbọ́lá Ògúns.
Ògúns.
A kí wọn pé wọ́n orí ètò yìí.
Wọ́n káàbọ̀ sí àárín wa o.
Bákan náà la kí Mr. Azeez Ọláwálé látẹ̀kọ́.
A kí wọn.
Àwọn náà máa ń predict Tinubu máa ná Kaduna.
Àwọn ni o.
Tinubu máa win ní kinní kan. Mr. Azeez Ọláwálé, ẹ káàbọ̀ sórí ètò. Mr. Rafiu Ismaila láti China.
A kí wọn.
Àwọn tìlú Chinchin Chon. A kí n pẹ́ káàbọ̀ sórí ètò. Bákan náà la kí Grandma Busari láti Canada.
A kí wọn káàbọ̀.
Àwọn náà ti wọlé sórí ètò. Mrs Adébùkọ́lá láti Canada náà.
A kí wọn káàbọ̀ sórí ètò.
Canada làwọn náà wà tó ti ń wò wá. Ẹ káàbọ̀ sí orí ètò yìí.
A kí wọn.
Awákàntì Yétúndé káàbọ̀ láti Badagry.
A kí àǹtí Yétúndé káàbọ̀ sára.
Mr Sharp Sharp láti Woolwich ní London.
Wọ́n ti wọlé tó tipẹ́.
Bẹ́ẹ̀ ni, èmi náà pé ó tó jọ́ mẹ́ta.
Ó ti gbọ́ rẹ̀ kọ́ tipẹ́.
Láti Woolwich.
Ẹ káàbọ̀.
Ẹlẹ́gbọ̀n àgbà, Big Brother.
Big Brother ni o.
Ayékòótọ́, no sorry, Mr Ayékòótọ́, ẹ káàbọ̀ sáyé orí ètò yìí. Mr Seun látàgége, Agége lọ̀gá wà, ibẹ̀ lọ̀gá ń gbé o.
Lọ̀gá ń gbé.
A kí yín pé ẹ káàbọ̀ sí orí ètò. Dr. Ọmọjẹ́jẹ́ Ọmọlúàbí, a kí yín pé ẹ káàbọ̀. Ọmọ jagun.
Orúkọ ẹ tuntun sí ni o.
Ẹ orúkọ wọn ò tiẹ̀ tuntun.
Dr.
But Dr. Ọmọjẹ́jẹ́ Ọmọlúàbí, ẹ mọ̀ pé àwọn orúkọ wọn ò tuntun, ó ń tuntun. Ọ̀rọ̀ wọn dàbí ìgbà tójò bá sú tó fẹ́ rọ̀, tátẹ́gùn tó wá fẹ́ lọ padà. Wọ́n ń fi gbogbo ara regular tán yányán, but time tó bá fẹ́ regular, wọ́n máa ń wà bẹ́ẹ̀ tán.
Wọ́n máa rẹ̀.
Dubai náà ń gbé, wọ́n dẹ̀ ń gbé UK. So mo rò pé àsìkò tó bá fi ń wà lórí transit yẹn ni wọ́n ò sí lórí ètò.
A kí wọn káàbọ̀.
Doctor Ọmọ Jẹ́jẹ́ Ọmọlúwàbí, mo dé Dubai njẹ́ òní, máa ń bí ẹ pé ṣé ẹ ṣú ọ̀pọ̀ ọmọ jẹ́jẹ́ nìyí sá? Ọdẹ jẹ́jẹ́ náà làwọn.
Alájọ ọmọ jẹ́jẹ́ lèmi náà.
Sẹ́yìn.
Ẹ̀yin.
Ah, ọ̀rọ̀ yìí dàbí kí ẹ̀ ti sára lára
Alájọ ìjà ọmọ kí àwọn èèyàn lọ.
Ẹ̀rí pa àríta dé yẹn, àfi ká mẹ́nu kò mbẹ́, ká rọra mẹ́nu kò mbẹ́ ni. Tó senior prophetess, senior Evangelist Mama J.
Ẹ káàbọ̀ sórí ètò.
Akínpẹ̀ káàbọ̀. Ambassador Májòbàjẹ́ Agbọ̀rọ̀dùn. Mrs Taiwo Ìyálọ́jà láti Republic of Ireland.
A kí wọn.
Ẹ káàbọ̀. Akí Mrs Ọlábímpé àti Mrs Abibat láti Amẹ́ríkà. Sanu wa náà ti wà lórí ètò, Mrs Abraham Ìlọ, Mama San, Mrs Ọmọtọ́lá Ọláríwájú, Akínpẹ̀ káàbọ̀. Adẹ̀kí Mrs Margaret Agboola, grandma láti UK.
A kí wọn káàbọ̀.
Mr Adéyẹmí Babson láti Ìkòròdú ládùúgbò àwọn baba Mohbad, a kí wọn pé Wọ́n káàbọ̀ sórí ètò.
A kí wọn káàbọ̀ sáré.
Adẹ̀kí Mrs Ọmọwá láti UK, Alájà Dáúdù, ìyá àdínní wa láti Amẹ́ríkà, kí wọ́n pé wọ́n káàbọ̀.
A kí wọn káàbọ̀ sáré. A kí wọn o.
Mọ́rẹ̀mí Àjàǹsòrò, Ìyá Èkìtì, a kí wọn. Adẹ̀kí ìyálòde wa.
A kí wọn káàbọ̀ sáré.
Ṣẹ́rí Mrs Antonia náà, wọn kì í kúrò nídìí rédíò rárá. Wọn kódà ìgbà mi wọ́n lè mọ̀ pé tẹ́ bá fẹ́ gbọ́ kí wọ́n ń gbọ́ wa lọ́wọ́, ẹ kàn sọ pé à ìyálòde ń kọ́ ọmọ tó jọ mẹ́ta.
Àbúrò ìyálóde o. Wọ́n máa gbá plan yẹn wọlé ni.
Akíyàlóde wa o, Mrs Antonia láti United Kingdom, pé wọ́n káàbọ̀ sórí ètò. Mrs Id Noble, yèyé oge wa, ẹ káàbọ̀.
Noble.
Mr Moses D1 láti France, a kí yín pé ẹ káàbọ̀ sórí ètò.
A kí wọn o.
Tó a jẹ́ pé bí ọ̀rọ̀ bí àwọn èèyàn bá ṣe ń wọlé àyè gbẹ̀ngbẹ̀, a mọ̀ túbọ̀ fi tó àwọn èèyàn létí. Ẹ já tètè múrìn finally, nítorí pé ibi tá a fẹ́ yà yóò pọ̀ díẹ̀.
Ọ̀pọ̀.
Ayé gbẹ̀ngbẹ̀.
Aláàjì.
Ibi tọ́rọ̀ bàbá Mohbad dé dúró, ẹ̀rù ilé ayé ó dẹ̀ fẹ́ bà mí. Bukky Jesse ti fọ́ gbogbo ọ̀rọ̀ lójú o. Ayé gbẹ̀ngbẹ̀.
Àwọn
Bukky Jesse ti fọ́rọ̀ lójú o.
Ó wà lọ́wọ́ Ọlọ́run báyìí ni o.
Kódà eléyìí ti kọjá pé bóyá Bukky Jesse máa ń bú wọn gbà kan tí wọ́n máa parí ìjà. Bukky Jesse la gbogbo ọ̀rọ̀ mọ́lẹ̀ o. Ṣe é rí inú gbogbo ọ̀rọ̀ tí Bukky Jesse wá sọ?
Tó bá làmúlẹ̀, aláàjì, ẹ mọ̀ pé tẹ́ bá ń gbé nǹkan sókè, tẹ́nìkan máa ń gbé wálẹ̀, ẹ já gbogbo fọ́ gbogbo ẹ̀ lójú tán.
Bukky Jesse ti wá, ó ti fọ́ lójú báyìí.
Torí àmọ̀ wípé yóò dáa.
Ṣe rí àwọn ìjà kan wà tí pé téèyàn bá jà á, tó bá ti bàjẹ́ dé àárín kan, ọ̀rẹ́ ò ní ṣe é sí mọ́. Àwọn ìjà míì wà tí pé tẹ́ ẹ bá jà á, ẹ lè parí ẹ̀. Tí bàbá àti Bukky Jesse bá tún padà jọ ṣe ọ̀rẹ́.
Kò ká wọn, aláàjì.
Ok, ọ̀rọ̀ àmọ́ ọ̀rẹ́ tán, ọ̀rẹ́ Ọ̀rẹ́.
Bọ́lọ́dọ̀ tiwa. Ọ̀rẹ́ ẹ̀tàn ni.
Kọ̀lọ̀kọ̀lọ̀ kọ́ta.
Kò kàn wá.
Àkùkọ ọmọlé ẹ̀mí kọ̀lọ̀kọ̀lọ̀ àtàkùkọ wọ́n mọ̀ sọ́ra wọn.
Ẹ̀kọrin.
Àkùkọ ọmọlé, kọ̀lọ̀kọ̀lọ̀ kọ́ta. Owó lẹ́ẹ̀fi gbọ́ yòókù tó. Ṣé ẹ mọ̀ pé ọ̀rọ̀ kan ni Bukky Jesse sọ tó jẹ́ tó èmi ni mo sọ o.
Torí mi ò fẹ́ jẹ́ kó dàbí pé ẹ tá a bá padà sọ̀rọ̀ padà, kí ló kàn wọ́n? Wọ́n sọ̀rọ̀ padà yẹn, aláàjì, kò kàn àwa ní kúrò.
Ọkọ̀ àwa o, ṣùgbọ́n àmọ̀ pé ẹ̀tàn ló ṣẹ́kù.
Ẹ̀tàn ló tẹ́ bẹ́ẹ̀.
Torí ibi tí Bukky Jesse sọ̀rọ̀ dé, Bukky Jesse ti sọ̀rọ̀ dé level tó jẹ́ pé tá a bá tó ń padà ń sọ̀rọ̀ ẹ̀, ẹ̀tàn ló ṣẹ́kù. Ẹ mọ̀ àwọn àṣírí òrìjínà Bukky Jesse ti sọ. Ayé gbẹ̀ngbẹ̀, ǹjẹ́ ẹ gbọ́ rí wípé káti ẹ̀ tó bẹ̀rẹ̀ pé bàbá fẹ́ mọ gba lọ́ọ̀yà, wọn gba lọ́ọ̀yà, ǹjẹ́ ẹ ti gbọ́ rí pé ṣọ́ọ̀ṣì kan tí Sanwó-Olú ń lọ, Bukky Jesse direct bàbá síbẹ̀ pé ká lọ ṣe prayer ńbẹ̀? Wọ́n nígbà bàbá wa débẹ̀, ṣọ́ọ̀ṣì yẹn wá ní kí ló fẹ́ ìwọ bàbá yìí? Wọ́n ní bàbá wa sọ fún wọn pé àwọn fẹ́ ìdájọ́ ikú tó pa ọmọ àwọn. Wọ́n ní bàbá tó wá jẹ́ àgbàlagbà, bàbá tó jẹ́ pásítọ̀ ṣọ́ọ̀ṣì yẹn, bàbá yẹn wá sọ fún wọn pé tó bá jẹ́ pé ìdájọ́ ikú ọmọ ẹ̀ ló fẹ́, ṣọ́ọ̀ṣì yìí ni Sanwó-Olú àtìyàwó ẹ̀ ń lọ. Ẹ̀yìn máa jí irú ṣọ́ọ̀ṣì yẹn, kí náà porúkọ ṣọ́ọ̀ṣì yẹn náà? Ṣé àwọn èèyàn máa rán mi létí sí bóyá ṣe Mountain of Fire kọ́?
Mountain of Fire kọ́.
Àwọn èèyàn ẹ̀rọ ẹ tó bá rántí ọ̀rọ̀ yẹn kẹjọ, wọ́n máa rán wa létí sí.
Church yẹn ni Governor Sanwó-Olú lọ.
Sanwó-Olú àtìyàwó ẹ̀ ń lọ. Àwọn ìpàwọn èèyàn máa rán wa létí sí. Wọ́n nígbà tí bàbá yẹn wá bí wọ́n bẹ́ẹ̀, tí bàbá dẹ̀ sọ pé nǹkan táwọn fẹ́ nìyẹn, wọ́n ní tó ibi tọ́rọ̀ dé dúró yìí, a jẹ́ pé ṣọ́ọ̀ṣì tó wá yìí, a máa fún ẹ ní SAN. Ìyẹn ni pé ṣọ́ọ̀ṣì yẹn ló kọ́kọ́ tiẹ̀ ti sọ̀rọ̀ pé ẹ ṣeun. Ah, ṣé RRC àbí RCCG?
RRC.
Ẹ jọ, kí ni fún mi ní RRC? Ṣé Redeem ni? Àná òbí rò pé Redeem ni.
Ó lè jẹ́ RCC, ó lè jẹ́
Torí wọ́n délé, wọ́n ní RRCC, mi wàá mọ fún mi yẹn bóyá Lórí mi gbọ́ pé Redeem ni àwọn èèyàn máa rán wa létí sí, wọ́n máa rán wa létí. Mrs Adébùkọ́lá náà send RRCC yẹn. So àwọn tó rántí kìíní yẹn, church tí wọ́n ní tí Bukky Jesse ló ń rí fún bàbá lọ pé kán lọ lu 7 days ńbẹ̀. Ẹjọ́, ẹ rán wa létí ẹ̀yin tẹ́ bá morúkọ church yẹn. Now, ayé gbẹ̀ngbẹ̀, wọ́n ní Bukky Jesse wá ní kí bàbá lọ lu 7 days kan ṣe prayer, pé gbogbo owó tán máa ná kankan, òun ti ṣètò ẹ̀ fún wọn. Bàbá ò lójú ọjọ́ 2 àbíjọ́ 3 lọ, wọn náà kọ́kọ́ sá kúrò ńbẹ̀. Wọ́n ní bàbá tó ní church yẹn wá sọ pé àwọn fẹ́ fún bàbá ní sound tí church yẹn ń lò.
Ẹnìkan ní MFM ni o.
MFM, yes.
Látọ̀rí Facebook.
Ẹ ṣeun.
Murphy Giwa ó ní MFM.
Ṣé bí yẹn náà mo kọ́kọ́ sọ tẹ́lẹ̀?
MFM ní ọkọ̀
Ẹ MFM ni. Ṣé Mountain of Fire ni ẹ? Mountain of Fire Ministry.
Mountain of Fire Ministry.
Bẹ́ẹ̀ ni, ọ̀dà àbúrò náà ni.
MFM.
Ọ̀dà àbúrò náà ni. Ọ̀dà àbúrò náà ni.
Bàbá Murphy Giwa on MFM.
Ẹ̀hẹ́n, ó dà bẹ́ẹ̀, yes. Ṣé àgbẹ̀ kọ́kọ́ sọ pé church tẹ bá dẹ̀ dé Mountain of Fire Ministry yẹn, church ńlá ni.
Church ńlá ni.
So ẹ wá imagine irú sound tó ń represent irú church yẹn. Wọ́n nìyẹn náà kọ́kọ́ sọ pé fẹ́ fún bàbá oníṣùgbọ́n bàbá làwọn ò fẹ́. Ayé gbẹ̀gbẹ̀, Bukky Jesse ní apá àwọn jábọ́.
Ẹ jẹ́ ká mọ ìdí tí wọ́n ṣe fẹ́, bóyá sáyẹn òkújú òṣùwọ̀n.
Ẹ tí yóò bá ti àkójú òṣùwọ̀n, ṣé bàbá Mohbad wọn àsọ pé kò kójú òṣùwọ̀n? Sóun jẹ́ kápẹ́ntà ni? Sáàmì yìí ó ṣe kápẹ́ntà. Wọ́n ní bàbá làwọn ò fẹ́. Ẹ wò, ẹ jẹ́ á gbọ́ voice díẹ̀. Ayé gbẹ̀ngbẹ̀.
Alhaji, ẹ bó fẹ́ tọrọ ìṣẹ́jú kan.
Ẹ fẹ́ tọrọ ìṣẹ́jú kan.
Kẹ́ tó play voice yẹn.
Ok.
Mo fẹ́ fi àsìkò yìí rọ gbogbo àwọn tó jẹ́ wípé a jọ bẹ̀rẹ̀ movement tẹ́lẹ̀ ni. Tó jẹ́ pé látàrí ìfẹ́ tán ní sí bàbá Mohbad, tó jẹ́ pé tá a bá sọ pé èyí tí bàbá ṣe òkú díẹ̀ káàtó, gbogbo wọn fi orí ètò sílẹ̀. Wọ́n ní pé à ń bú bàbá Mohbad. Ṣé tí wàá rí ibi tó já sí báyìí?
Ká ẹ̀dẹ̀bẹ̀ pé kájọ kan máa padà bọ̀ nílé. Ilé nílé wọn.
Àti ẹ̀bẹ̀ wọn, Alhaji, bọ̀ wọ́n á fẹ́ kọ́ mọ̀ọ́ká pé bí ọ̀rọ̀ tàbí bá sọ pé nígbà tí bàbá tí wọ́n petition òun tó nǹkan ju díẹ̀ jáde, bẹ́ẹ̀ lọ̀rọ̀ wa ṣe rí ní Alhaji. Kì í ṣe pé gbogbo tó ń ṣẹlẹ̀ nísìnyí, kì í ṣe pé Alhaji ò mọ gbogbo tó ń ṣẹlẹ̀, àwọn tó ń pe Alhaji pé báyìí ni, ṣùgbọ́n àwọn ò lè sọ pé torí pé a fẹ́ kérò jọ ká mọ pariwo jáde, ṣùgbọ́n bó bá ṣe rí lára wa làwa ṣe ń sọ jáde.
Mo gbọ́ nǹkan kan nípa ọ̀rọ̀ inú ilé yẹn. Ẹ rántí time kan tí mo lọ sí Nàìjíríà tí mo ṣe interview fún Prime Boy pẹ̀lú Arífá tá a jọ jókòó?
Bẹ́ẹ̀ni.
Mo gbọ́ nǹkan kan tó jẹ́ pé tá a bá jẹ́ kan lára àwọn tó ń fẹ́ kérò jọ Màá ti di sí mi tí sọ̀rọ̀ yẹn jáde.
tó bá jẹ́ blogger ni. Bẹ́ẹ̀ni.
Kí ló fà á? Òun ni pé a lè torí àsọdùn pé à tí n bá ju ọ̀rọ̀, gbogbo ayé ló máa gbọ́. Mi ní sọ, mo fẹ́ kó jáde ń bò mí. Ó dàbí ẹni tó jẹ́ pé ọjọ́ kú ẹ̀ kọlà tẹ́yìn wá ń avoid láti bàjá ẹ nítorí pé ẹ lágbára, tí n bá gba etí ẹ̀ sí yóò ṣubú. Mi wàá sọ. Mo mọ̀ kí bó ṣe rí kó pẹ́ tó, ara ẹ̀ náà ní Arífà ti ń ti tọ́ díẹ̀ díẹ̀ jáde yẹn. Nípa ọ̀rọ̀ ikú tí Mohbad kú lọ́jọ́ yẹn, wọ́n fi kíní yẹn hàn mí. Mo ní mi ní bírèkì kíní yìí. Ọ̀rọ̀ náà èmi fúnra mi wé abọ́ rẹ̀. Ọ̀rọ̀ tí wọ́n sọ yẹn, ọ̀rọ̀ búburú ni. Àìsí ìgbọ́ búburú lẹ́nu abọ́ rẹ̀.
lẹ́nu abọ́
Ṣùgbọ́n mi mọ̀ pé torí wèrè lé la fi ní tìta.
Láfi ní tìta.
Àwọn tí ò ní tìjú bíi tèmi, àwọn á padà sọ. Torí ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí tí ò jẹ́ kó kàn dùn wá, òun lọ̀rọ̀ tẹ sọ́njú ẹ sọ point kan jọ kan, mo dẹ̀ láìkẹ́ ẹni tí ò jẹ́ kọ́rọ̀ bàbá lè move àwa lọ títí ni pé gbogbo ìgbà làwa ń tẹnu mọ́ pé bàbá kọ́ ni àwa ń jà fún.
Àwa ń jà fún.
Mohbad là ń jà fún. Bukky Jesse sọ̀rọ̀ kan, ah, ó ní gbogbo àwa public máa ṣe mistake kan o. Ó láti fi emotion àfi sí ọ̀rọ̀ yẹn. Àwa ò mọ̀ pé bàbá lè ṣe báyìí. Bukky Jesse ní kò yẹ kéèyàn kan dáwó kankan lọ sọ́nà ọ̀dọ̀ bàbá ní gbogbo gbogbo platform tó ti wá. Ṣùgbọ́n báwo la ṣe mọ̀ bàbá tó jẹ́ pé ńgbà tí wọ́n bẹ̀rẹ̀, irun funfun ló wà lórí wọn dísìn? Mi ò rò pé yẹ kí irun bàbá Mohbad, mi ò rò pé yẹ kí irun wọn ti di dúdú. Kò yẹ kán rántí pé irun máa ń dúdú.
Gbogbo owó táwọn èèyàn dá, Alájì, káwọn mọ̀ rí ní rí pé àwọn sanwó nù.
Kán mọ̀ rí bẹ́ẹ̀.
Kán mọ̀ rí bẹ́ẹ̀, wọ́n fi ṣètò Ọlọ́run ni. Aláàjì, wọ́n fi ṣètò Ọlọ́run ni. Ẹ tẹ́ ẹ ṣe fún ló kù Ọlọ́run.
Ló kù ló kọ lọ́hùn.
Ẹ ti ṣe tí ń fọ́ lọ́hùn.
Bàbá dẹ̀ máa ń sọ ọ̀rọ̀ kan, Wọ́n á ní ìránṣẹ́ Ọlọ́run làwọn.
Ṣé wọ́n á rí mi ìgbà mọ́ ni? Ìgbà táwọn sọ pé Aláàjì ti bẹ̀bẹ̀ o, mo ní lọ́dọ̀ tèmi Aláàjì o, èmi ò rọ gbogbo àwọn kí etí rẹ̀ kẹ́ni kankan mọ̀ dáwó kankan fún Aláàjì.
ọjọ́ yẹn àfi bí ìgbà tó jẹ́ pé ẹ̀kàn tọ́rọ́rọ́ ń rù ìgbà tó ìyàwó mọ̀ pé ìyìn tí ẹ̀ wá rí ya a ní tó tiẹ̀ fọ́ ní ìsinmi láyé. Ó ń lọ́rọ̀ Mrs Abraham lọ. Nínú gbogbo àwọn fans wa tí wọ́n bá sọ pé Mrs Abraham lọ gan lè tọ́ọ̀nù sí tí wọ́n tọ́ọ̀nù sí lénìí, torí àwọn gbogbo nǹkan ló máa ń bá wọn lára mu.
Ó tó ní Aláàjì.
Wọ́n ti ní ọ Alájì, ṣé rí lóòótọ́ ọ̀rọ̀ tẹ́ gbé wá yẹ ẹ ṣé tẹ̀ bá wa gbé wá, ọ̀rọ̀ yẹn àdégbádùn tẹ̀ ń sọ, ṣe àfọwọ́wọ́nú náà ni ìkọ́lá gan. Jésù Kristi gan sọ pé nínú ìwé Elisaya verse 22, ó sọ pé kíní kan ṣe kíní kan.
Wọ́n ti gbé Báìbù sílẹ̀, wọ́n ti ṣíbi tó fẹ́ kànú báìbù kẹlẹ̀.
Mrs Abraham lóò Mrs Abraham lóò ló Bíbélì mọ́ o.
Bàbá gbà wọ́n láyé, wọ́n máa kà á.
Àwọn gba Jésù tí wọ́n gbọ́ ní chọ́ọ̀chì tọ̀dọ̀ tiwọn, wọ́n sì ń sin lọ́hùn tiwọn lọ́dọ̀ tiwọn. Bọ̀ wọ́n rí i pé ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí, Bukky Jesse ní ọ̀rọ̀ kan dùn ún. Ó ní Wùmí ó pe bàbá Mohbad lórí fóònù, ó gbé bàbá Mohbad ṣépè láwọn ìpè ńláńlá. Ó ní bàbá ò ṣépè fún padà. Ó ní àwọn Ìyábọ̀ Òjó wọn create WhatsApp group. Ààrí bàbá kan ṣépè. Ó ní ṣùgbọ́n bàbá ń ṣépè fún àwọn tó ń jà fún justice pé ẹ jẹ́ ṣọ́ra kẹ́ ẹ má forí yín gbé ègún lọ sílé. Tó ayé gbẹ̀ngbẹ̀, ṣé point ẹni tẹ́ fẹ́ sọ kí n tó play voice àbí?
Èyí tí wọ́n fẹ́ sọ náà ni pé abẹ pàápàá jùlọ àwọn màmá wa, tó bá jẹ́ pé lóòótọ́ àti lódodo ìfẹ́ lẹ ní sí QH Radio, kì í ṣe bàbá Mohbad. Abẹ wọn ni pé ẹ jẹ́ á padà kájọ fọwọ́sowọ́pọ̀, kájọ gbé movement justice for Mohbad. Ẹ jẹ́ ká fi bàbá Mohbad ilẹ̀ sí tiẹ̀.
Pé ká mọ bẹ́rẹ̀ àníyàn lọ.
máa lé nǹkan tí wọ́n lé. Ẹ jẹ́ ká follow àníyàn táwọn à ń lé. Ẹ má jẹ́ ká gbàgbé o ọ̀rọ̀ tí Mohbad ti sọ ní gbogbo tó máa ń ṣẹlẹ̀ lónìí. Ẹ má jẹ́ ká rí bí ìrẹ̀wẹ̀sì ọkàn. Mohbad ti sọ wípé àwọn ẹbí òun ó dìde o láti jà fún òun. Àwọn ẹbí ẹ̀ tó máa dìde, Mohbad ti sọ, ó ti mọ̀ wípé àwọn tó ń jáde látara wọn, wọ́n máa dá òun o. Ìjà Alájì, òkú tó ti kú làlẹ́ ibi lérò rọ̀ mọ́ Alájì. Tabala bú Mohbad pé kí ni Mohbad ń wò tó fi gbé ìkómọ lọ sílé ìyá ìyàwó ẹ̀, àwọn fámìlì ìyàwó ẹ̀. Alájì, tí ilé bàbá rẹ̀ bá dáa, tá bá wùwà, tá fi ìfẹ́ hàn, kí ló dé tí ò ní gbé lọ sílé bàbá ẹ̀? Ǹjẹ́ ṣáà béèrè kí ló dé tí Mohbad ṣe gbé ìkómọ lọ sí ọ̀dọ̀ àwọn fámìlì ìyàwó ẹ̀?
Ara oníkálukú tutù.
Kí ló dé tí Mohbad tó ṣe fi orúkọ ìyá ìyàwó ẹ̀ ṣe àkáǹtì tó fi ń gba owó? Ṣáà náà kọ́ la sí rí Alájì. Tí bàbá bá ní ìfẹ́ gidi tó wùwà gidi sọ́mọ, ọmọ náà ó padà ṣe fún bàbá.
Bàbá jẹ́ ká ra ọ̀rẹ́ Ṣé lára àwọn voice mo la fẹ́ gbọ́ kékeré kan bẹ tó jẹ́ pé
Abẹ́ àwọn mọ̀mọ́ wa, abẹ́ wọn ní grandmother wa, gbogbo ìyá pátápátá tẹ́ sọ pé ẹ ti mú bàbá Mohbad jù, ẹ jẹ́ ká rí lónìí wípé ẹ padà wá, tó bá jẹ́ pé ìfẹ́ lẹ ní sí Mohbad.
kan ẹjọ́ gbogbo ẹ̀yin ìyá wa tó jẹ́ pé ẹ padà wálé, ẹ jẹ́ àjọ àjọ ní rédíò ti wá ní Ẹ jọ̀ọ́, ẹ wò ayé gbẹ̀ngbẹ̀, inú voice tá a fẹ́ gbọ́ ìkan bẹ tó ti ẹ̀ kéré tó jẹ́ pé ẹni tó sọ ìtìjú lọ́rọ̀ náà jẹ́ fún gbogbo ẹni tó ń béèrè fún justice, because ìgbà tóbìnrin yẹn sọ, àwọn èèyàn náà lára àwọn tó yẹ I believe pé ó ń ṣiṣẹ́ fún Wùmí ni, but ọ̀rọ̀ wọn wá ń ṣe ẹ mọ̀ kí ọ̀rọ̀ ṣe mọ́ bàbá lára 200%. Ẹ máa gbọ́, ẹ máa gbọ́.
Aláàjì tó wá níṣẹ́ wọn bàbá lára kọ́ra àti justice wọ́n ṣe é mọ́ àwọn fans QH lára pé tó wá jẹ́ pé lóòótọ́ lẹ́yìn support justice ẹ̀ ní fibẹ̀ sílẹ̀.
Àbí ẹ wò.
Sọ́dọ̀ wá justice ni ó hate Mohbad bí wèrè.
Ẹ máa gbọ́.
Josi ó hate Mohbad bí wèrè.
Ẹ máa gbọ́.
Àtìgbà tí ìyá Mohbad ti padà sínú life Mohbad, àtìgbà ẹni Josi ti láì ó ti hate ẹ̀ bí wèrè. Àtìgbà tí ìyá Mohbad ti padà sínú life ọmọ ẹ̀, àtìgbà ẹni Josi ti hate ẹ̀ bí wèrè.
Ẹ tí gbọ́rọ̀. Ó ní Jòsí, ó ní bàbá hate Mohbad gan.
Àtìgbà tí yẹ ti padà.
Ẹ máa gbọ́rọ̀, ẹ máa gbọ́rọ̀ bọ̀.
Wọ́n sọ pé ẹjọ́ justice, ṣé èèyàn tó ń ṣe justice fọmọ á máa lọ kọ́lé, ó tún lọ gbé géètì sí ní Kòròdú, ó tún fẹ́ máa bẹ̀rẹ̀ sí ní kọ́ church. Wọ́n ra mọ́tò fún ẹ, wọ́n fi mọ́tò gbé ẹ, oní security, oní PA lórí justice ọmọ. Ẹ ti já wèrè pẹ̀lẹ́yìn tẹ̀ ń gbọ́rọ̀ òṣì. Tàbí ò bá wà lọ́sibítù kó máa dákú lẹ́yìn, kó máa dákú lọ́la. Ẹ wíìgùn ẹ tó kú tó fi gbogbo nǹkan sílẹ̀ fún bàbá tó fún ọmọ fún ẹbí kan, ó níjọ́ tí wọ́n sí bàbá ó dákú ni, bàbá ẹ̀ dákú ni. Tàbí wọn bá máa fi síbí há lẹ́nu. Ojókòó, ó ń ṣakọ, òun tì sí irun, òun kọ́lọ̀ irun, àbí kí ló ń pè, òun dá irun,
Ṣe ìpa máa ń sọ̀rọ̀ irun dídá rẹ̀? Ṣe ẹgbọ́n tóbìnrin yẹn sọ? Torí èmi ò mọ tí ẹ fẹ́ rò débi pé Èmi ò mọ tí ẹ fẹ́ rò débi pé irun mi ó funfun, mo fẹ́ dá ẹ̀ kí n lè bá a fine, káwọn eléyìí pé ọmọ dúró.
Wọ́n kọ́ lọ́rùn ẹ̀ tí ń ti run.
Ah.
Ó ń lọ kiri, ó ń ṣakọ, wọ́n fi mọ́tò gbé ẹ, ó ní oní pa lórí ọ̀rọ̀ justice tó ti pamọ́ kú, ó ń wọṣọ mọ́, inú ẹ ń dùn every day. I'm happy when I see a fine girl like you. Ó sì níyàwó.
Ayé gbọ̀bọ̀, ṣe gbọ́ ọ̀rọ̀ àwọn nǹkan yẹn? The funniest part mi mọ rísì tí bàbá fi máa ń sọ àwọn nǹkan yẹn tó bá wà lẹ́gbẹ̀ẹ́ obìnrin. Àwọn ẹgbọ́n ọ̀rọ̀ tó sọ yẹn inú fídíò kan nìyẹn o, tí bàbá ṣe "I'm happy when I see a fine girl like you." Ayé dẹ̀ ń gbọ́ àwọn kìíní, bàbá náà dẹ̀ tó ń confirm ẹ̀ pé torí pé àwọn yẹn ti mọ̀ pé àwọn like obìnrin. Kí ló dé fi like obìnrin? Ah, kò sẹ́ni tí ò like obìnrin. Gẹ́gẹ́ àti ọkùnrin àti obìnrin máa ń fẹ́ra wọn náà ní, but àpọ̀jù kọjá pé oúnjẹ lèyẹn jẹ púpọ̀ ju ayé bọ̀wọ̀. Oúnjẹ tí ìbá ti ń jẹun jù kò ní wúlò fara wọn. Ẹja gbọ́dọ̀ rẹ̀ tán.
Nulẹ̀ o, oníyàwó nulẹ̀ o, daddy single. Àwọn kan ló ń wá justice. Is that justice? Is that the man? Is that a man that is looking for justice for his son? No, he's looking for money. He doesn't care about justice. He's looking for money. He's looking for money. He doesn't care about justice at all. He doesn't care about Mohbad. He doesn't care about Mohbad. How can a father be going to the morgue every 3 3 days kó lọ máa wo Mohbad nínú morgue? Ó lè nọ wà comfortable láti wọṣọ ẹ̀, láti máa takọ. Ó wà comfortable láti di celebrity. Ọmọ ẹ̀ dẹ̀ wà ní morgue. You go there every 3 days. Àwọn tó wà bẹ́ẹ̀ gọ́dẹ̀ ó sọ fún mi, you every time lè máa lọ sínú morgue yẹn lọ wo ọmọ yẹn. You will go there, wàá ṣí báyìí, bàbá ọmọ wàá ṣí ọmọ fún ẹ, wàá wọ, wàá dẹ̀ máa lọlé, wàá dẹ̀ lọ sùn, wàá wọṣọ, wàá wẹ̀, wàá wo mirror, wàá gbégò sójú, wàá máa post. Ah! Mo ti ní second thought nípa bàbá.
Aspect díẹ̀ nu ti Bukky Jesse nìyẹn.
Ah, Mohbad ò ever kọrin ọ̀fẹ́ fún mi o. Ẹni kan bọ́ta kan wá sọ.
Ah.
Wọ́n máa nídìí 200,000.
Ah.
Ṣorin fún yín, ìgbà wo ni bẹ́ẹ̀ jẹ́ yín? Mo ní 14th. Meanwhile, kí lẹ́yìn ló dé tèmi ò ṣe fẹ́ jẹ́ kó ṣe orin yẹn fún mi? Bàbá ò tí ì là á mọ́lẹ̀ pé àwọn fẹ́ gbowó. Pẹ́ mi yẹn, wọ́n fẹ́ charge mi. Èmi ò bá lè sanwó yẹn. Bàbá wọn pé lẹ́yìn tí bàbá ń ṣe jingle everyday ni bàbá ń gbọ́ mi sórí YouTube náà, kò sí ẹ tó sanwó fún wọn. So wáyé tẹ ṣe máa sọ pé kí n máa sanwó? Èmi máa promote yín náà. Then gbogbo nǹkan tí mo stand fún lọ́dọ̀ yín, ṣó jẹ́ kẹ́ charge mọ́ ni? Ibẹ̀ mo ti wò pé, ah, ṣá máa sọ pé bàbá fẹ́ràn owó ni àbí irú èwo lélẹ̀? Because bí mo ṣe wáyé, mo mọ́rẹ́ o. So nice. People take it for granted. People think you are stupid. Lẹ́yìn tí wọ́n á fún sanwó yẹn fún bàbá tí mo yìí fún olóúnjẹ, wọ́n á jókòó ọjọ́ kan, mo wò pé ṣé bàbá Mohbad feel pé entitlement òun ni, àbí bàbá Mohbad feel pé àárín nǹkan kan gbà la ṣe ń fòun support ni, àbí pé a fẹ́ popular ni? Mo ò tún fi ṣèbínú. Ṣé mo sọ fún anybody wípé mo sanwó? Mi ì fẹ́ jọ bàbá Mohbad sọ anybody. Bí a ti bàbá Mohbad bá sọ fún mi ìwà fúnra rẹ̀, àbí tí Gùrẹ́tì bá sọ fáwọn èèyàn, mi ì sọ fún anybody rẹ̀. Ẹ ti ń wo pé gbogbo nǹkan tó bá ní kí bàbá sọ fún Ṣítù, bàbá ò ní sọ. Bọ̀dá Múyìwá, ẹ jẹ́ ká ṣe báyìí. Bọ̀dá Múyìwá làwọn ti gbọ́. Nǹkan kò change. Ojú kan la wà bí omi adágún. Mi ìwà ẹ má gbàgbé, mo gbàgbé nǹkan kan. Ìgbà tí bàbá bẹ̀rẹ̀ ta bẹ̀rẹ̀ justice freshly, mo rí pé bàbá máa ń kọrin bíi bàbá àrà. Gbogbo ẹ̀yin tẹ́ sọ pé torí orin tí bàbá ń ṣe fún mi, eléyìí tí mo fẹ́ sọ yìí náà, ó pẹ̀lú nǹkan tí Kúdí ṣe ń jowú mi.
Ah, ẹ̀rí pé ọmọ tí ẹ̀gbọ́n náà ti tún bára wọn jà pẹ̀lú Kúdì kan.
Mo rí pé bàbá ń kọrin bíi bàbá àrà. Mo dẹ̀ pé bàbá ń jọ yẹn.
Ah, a lot of people ti bára wọn jà lórí ọ̀rọ̀ bàbá. Mo tún rántí ọ̀rọ̀
Mo rí pé kọrin bíi bàbá àrà. Kò ń ṣe gbogbo ìgbà náà làwọn èèyàn máa fún yín ní tọwọ́ kọ́bọ̀. Mo ní ẹ máa ṣe jingle, birthday jingle, kẹ́ bá lè máa fowó yẹn jẹun, because mo láì bọ́ ṣe wá ń fún yín ní 10 kọ́bọ̀, ₦2, pẹ̀lú ní tùtẹ́mi náà dẹ̀ ń fún yín àti táwọn Afẹ́nifẹ́re ń fún yín, ẹ máa fi jẹun. Bàbá dẹ̀ sọ fún mi jọ yẹn, ẹ bá mi tag Kúdí, kẹ bá mi tag gbogbo àwọn tó ń jẹ́ lọ́sí pé bàbá ń kọrin fún mi. Bàbá Mohbad ò ever kọrin ọ̀fẹ́ fún mi o. Ẹni kan bọ́ta kan wá sọ.
Ah.
Bàbá dẹ̀ sọ fún mi lẹ́sẹ̀kẹsẹ̀ ńjọ́ yẹn pé táwọn bá máa kọ́ mi o, àwọn máa nídìí 200,000. Ṣé ń gbọ́ mi?
À ń gbọ́ yín, à ń gbọ́ yín. Yẹn ń kọ, yẹn ń kọ.
Wọ́n nítorí àwọn máa lọ studio. Yes, bàbá ò ṣe nǹkan ọ̀fẹ́ fún mi. Mo ti ń fún wọn lówó ń gbà yẹn gan, but wọ́n ṣe nǹkan ọ̀fẹ́ fún mi, mo mind. Yes, wọ́n ní orin tó kọ́kọ́ kọ fún mi yẹn, gbọ̀ngbọ̀n kan màmá nílé jẹ́sẹ̀, bàbá ò ṣe fún mi lọ́fẹ̀ẹ́. Ẹni tó bọ̀tà kan wá dá mi, ẹ̀yin olórí burúkú lẹ sọ pé ìtọ́jú ń kọ́ mi fún lọ́fẹ̀ẹ́ ni, ó ń kọ́ mi fún, kò kọ́ mi fáwọn tó kù. Bàbá ò kọ́ mi fún mi lọ́fẹ̀ẹ́. Bàbá charge mi ń jọ yẹn 200,000. Ẹsẹ̀kẹsẹ̀ dẹ̀ ni mo sọ, mo fẹ́ fún wọn lówó gọ́ńgbà yẹn, ó dẹ̀ ni mo sọ pẹ̀lú owó oúnjẹ wọn ni.
Ah, láì sọmọ school.
Mo sọ 200,000 fún wọn lọ́ fi kọrin fún mi.
Ah.
Wọ́n náà máa fún àwọn máa sanwó studio. Tí mo dẹ̀ understand.
Àbí ẹ̀gbọ́n tí àyè àbẹ́ ẹ̀gbọ́rọ̀ tí mo sọ.
Mo dẹ̀ sọ pé ó bí mi nú.
Ó sanwó
Ṣé mo stop láti
Irú àwọn oúnjẹ, owó oúnjẹ lọ́tọ̀.
Owó oúnjẹ lọ́tọ̀.
200 yẹn lọ́tọ̀.
Lọ́tọ̀, bẹ́ẹ̀ ni.
Mo sanwó yẹn, wọ́n kọrin fún mi.
Ní tí mo tiẹ̀ fẹ́ gbọ́. Àgbádùn yẹn.
Ọdún yìí ṣẹlẹ̀ mi, mo jẹ́ nìkan mo gbọ́ o. Tó bá fi pò lórí mi ò lórí mi o, mo kàn láìkẹ́ ni, mo ò ní fẹ́ wo bẹ̀. Ìgbà tó wá di ọdún yìí, mo ti rí bàbá tó yẹ pé bàbá ti ṣe ṣó lóríṣiríṣi, wọ́n ti kọrin, wọ́n ti gbórin sórí YouTube tó jẹ́ pé àwọn gangan ń kọ. Kò sẹ́ni tó fún wọn lówó tó fi ń kọrin yẹn náà. Àwọn orin kéékèèké tó ń kọ tó ń gbé sí YouTube yẹn. Mo wá ti decide pé èmi ò tiẹ̀ fún mi ná. At least mo ti fi yẹn promote wọn. Àwọn èèyàn ti pè mí báwọn fẹ́ ṣe orin, mo ní kó sanwó fún wọn. Èmi gan máa tún pé bàbá, bàbá ẹ charge wọn o. Tí 200 ẹ charge mi tí ò bá tó yín, ẹ charge wọn o. Owó tó bá tó yín ni kẹ́ gbà o. Wọ́n dẹ̀ bẹ̀rẹ̀ sí ní ṣe jingle yẹn, mo bẹ̀rẹ̀ sí ní promote wọn. Wọ́n ṣe jingle yẹn, àwọn èèyàn mọ̀ wọ́n. Ìgbà tó wá di ọdún yìí.
Ẹ̀yin ìyá wa, a fẹ́ kí ẹ máa wò nǹkan tí ẹ máa bá wa dá sí.
Ìgbà wo ni birthday mi? Mo ní 14th. Mo fẹ́ ṣe orin fún yín. Mo dáhùn, mo dá wọn lóhùn because mo pé mi ì lè bọ́ta sọ.
Ibi ọ̀rọ̀ orin ikọ̀ mọ̀ lọ ayé gbẹ̀gbẹ̀. Ẹ jẹ́ kí n lọ sórí ibo láyé kò tí wọ́n wà o. Kó lè bá yé yín dáadáa, ayé gbẹ̀gbẹ̀. Ọ̀rọ̀ ilé ayé yìí, mo fẹ́ ibi tí mo fẹ́ kẹ́ ẹ lọ, ibi tí bàbá Mohbad fẹ́ fojú sí báyìí.
Kí la ti máa ṣayé sí?
Kò yé mi gan.
Ah, Alhaji.
Padà wá, ó ní 40,000 per night.
Eléyìí gangan ni, eléyìí gangan mo fẹ́ kẹ́ ẹ gbọ́.
Láti sọ fún wọn pé ṣọlọ pé Mountain of Fire ní.
Ok. Eléyìí ni mo ń sọ. Eléyìí ni mo ń sọ. Mountain of Fire náà.
Wọ́n ṣe ń lọ, mo follow up. I never came out to say anything. Ìgbà tó débẹ̀.
Ẹ̀yin ìyá wa àti bàbá, ẹ má bínú o, àká tó tẹ̀síwájú àfi ká gbọ́ díẹ̀ mbẹ̀. Àárín ni ayé gbẹ̀gbẹ̀.
Ṣọlọ pé Mountain of Fire ní orí òkè tó ti máa ń gbàdúrà ṣe gbogbo
Eléyìí gangan ni mo fẹ́ kí ẹ note.
Mi ì débẹ̀ rí o. Ẹ ti mọ ibi tó máa ti ń gbàdúrà lọ́nà express yẹn. Daddy yẹn sọ fún wọn pé àpò tó wà níbà yẹn, owó ló kún bẹ̀.
Ṣé ẹ gbọ́ ọ̀rọ̀ yẹn?
No, ìgbà tí bàbá débẹ̀, wọ́n ní kí ni bàbá fẹ́. Bàbá ní, wọ́n ní kí ni bàbá fẹ́? Prayer city. Bàbá ní òun fẹ́ justice, kọ́bọ̀ wá justice fọmọ òun. Ìpè then àwọn fẹ́ kúrò níbi táwọn wà yẹn, ìpè torí èrò ti mọ bẹ̀. Ṣe pé ibẹ̀ yẹn náà, ṣe pé àwọn daddy yẹn kọ́lé táwọn ọmọ táwọn táwọn workers wọn tó ń gbé dẹ̀ tó máa tún tà fáwọn tó fẹ́ ra lé sí prayer city yẹn.
ọmọ ìjọ
Ẹ̀yin tẹ̀ lọ síbẹ̀, ẹ bá mi confirm. Èmi ò débẹ̀, nǹkan tó ń sọ nìyẹn. Bàbá làwọn fẹ́ wà níbi táwọn ń gbé yẹn mọ́. Ṣe ń gbọ́ pé àwọn fẹ́ lé, àwọn fẹ́, àwọn dẹ̀ fẹ́ káwọn ọmọ àwọn tó kù kọ́ máa lọ sí school. Ṣe pé school wà.
Ẹjọ́ ẹ̀yin ìyá àti ẹ̀yin bàbá wa, a fẹ́ kẹ́ ẹ fi ara balẹ̀ bá wa follow ọ̀rọ̀ yìí o, because ẹni ó bá sọ pé àwọn ìyá wa, bàbá wa ò gbọ́n, òun tàn gangan ni ò gbọ́n. Ṣé ń pé ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí kò ń sọ̀rọ̀ tá a sọ pé kéèyàn kan ó dá sí. À ń fẹ́ kí gbogbo èèyàn jọ fojú wò ó, kí a jọ pa ọgbọ́n pọ̀. Ọ̀dọ́ pẹ̀lú gbogbo ibi tí ọ̀rọ̀ tó fojú hàn dé yìí, ǹjẹ́ ìpá àtọ̀rọ̀ àwọn kan tí ó tún máa sọ pé bàbá Mohbad ò ṣe tí ò dá sẹ́? Ìjọ tẹ́nìkan pè mí, Aláàjì, síbẹ̀síbẹ̀ náà bàbá Mohbad ò ṣe. Mo ní ọ̀dà kí wàá bẹ eléyìí, nǹkan kan tí ń ṣe bàbá yẹn lọ́jọ́ kò tí ẹ má worry, á máa pè é later, ẹ̀yẹ má worry tí because ọ̀dà pé tán sọ mi mọ́ tí mo lè pẹ̀lú ẹni yẹn.
Mohbad wà, wọn ti sin, ó wà níbi tó wà. Kádẹ̀ torí ẹnìkan kó dẹ̀ sọ pé pẹ̀lú gbogbo tó ṣẹlẹ̀ yìí o, bàbá Mohbad náà ló sì tún ló tó gbọ́n ju gbogbo àwọn èèyàn lọ. Ẹ jẹ́ àgbọ̀ kìíní yẹn díẹ̀ sí náà.
Pé yẹn mọ́ ṣé ń gbọ́.
Ṣé ẹ follow ọ̀rọ̀ yẹn?
Bẹ́ẹ̀ ni, Alájí.
Àwọn fẹ́, àwọn dẹ̀ fẹ́ káwọn ọmọ àwọn tó kù kọ́ máa lọ sí school. Ṣe pé school wà mẹ́rin náà, which is one of the best school in Lagos. Daddy ẹ wá sọ fún bàbá pé mi ì sẹ́bẹ̀ kọ́ tó sọ fún mi, gbogbo nǹkan tó fẹ́ yẹn àwọn lè fún ẹ lẹ́sẹ̀kẹsẹ̀.
Ìyẹn pastor church ó sọ fún bàbá.
Ṣùgbọ́n you have to go for deliverance.
Ṣé ẹ dé point yẹn?
That deliverance will be for one week. Tó bá ṣe tán, tí nǹkan tó ń ṣe bá ti lọ, then we can start.
Ṣé ẹ ń gbọ́ ọ̀rọ̀ yẹn? Ó ní pastor sọ pé
Wọ́n lè ṣe fún mi ní feedback.
Gbogbo tí wọ́n béèrè yẹn, gbogbo ẹ̀ ni àwọn máa ṣe fún wọn, ṣùgbọ́n ó dàbí ẹni tí ìṣòro wà lára ẹ̀, pé ká kọ́kọ́ ṣe àdúrà ìtúsílẹ̀ fún ọjọ́ 7, pé lẹ́yìn ọjọ́ 7 yẹn o, gbogbo tí wọ́n fẹ́ àwọn á ṣe. Ẹ jẹ́ ká wo ká tẹ̀wájú.
Mo sọ fún àǹtí yẹn, èlò ló máa cost fún one week? Mo ní bàbá Mohbad, ẹ má jẹ́ kó wà ní public place because wọ́n sọ pé ló máa ń pọ̀ mẹ́rin gan. Mo ní ẹ bá mi fún ọ ní private place tó jẹ́ bàbá nìkan ló máa wà ń bẹ̀. Àǹtí yẹn padà wá, ó ní 40,000 per night. Mo ní so seven one week will be èlò? Ó calculate ẹ̀.
Wọ́n sọ ètò
Ṣe ń gbọ́?
Bẹ́ẹ̀ni, Evangelist Stephen láti UK, káàbọ̀.
Bàbá lòun máa lọ sílé, òun máa lọ gbẹ́rù, òun máa lọ. Bàbá lọ sí Prayer City, yàtọ̀ sí ibi tó máa gbé o. Mo fún wọn lówó oúnjẹ. Mo ní báwọn lọ ṣe máa ń jẹun. Wọ́n ní wọ́n sọ pé ọjọ́ 2 wọn ò ní jẹun, àwẹ̀ funfun bọ̀tọ́, nítorí kí ni bàbá ò gbé, wọ́n ní kí bàbá máa jẹun ní 6, but normally àwẹ̀ funfun ló máa gbà fúnjọ́ 2 kẹ́tọ́ wá bẹ̀rẹ̀ àárọ̀ títí di 6. Mo fún wọn lówó oúnjẹ, mo make sure pé bàbá ò lack. Mo ní I don't want him to lack.
Ìyẹn ní gbogbo ọwọ́ ìbẹ̀rẹ̀ tí ọ̀rọ̀ sì ń gbóná.
Mo kówó fàǹtí yẹn. Àti tó yìnbọn lẹ́wà, ẹni tó bá kọ pé ogun àṣàlà ń ṣiṣẹ́, ẹ máa kú o, ẹ bá fi block wọn.
Ẹ má Ẹ má pariwo tí yín tó máa sọ náà nìyẹn.
Ẹ ti sọ fún yín lẹ́nìkan tí ò yẹ.
Ẹ má wọrí, ẹ má sọ̀rọ̀ tí yín lọ. Ẹ mọ tí mo rò pé bá ṣe ń sọ̀rọ̀ yẹn lọ, kò sí bẹ́ẹ̀ kọ́. Àwọn kan comment sọ́dọ̀ wọn wípé oògùn Wùmí ó ti ń ṣiṣẹ́, pé bíbí èdì Bukky Jesse wá sọ̀rọ̀ kan nú àwọn ọ̀rọ̀ yẹn pé bàbá tá a bá rẹ tó sọ pé wọ́n dì yín ni lẹ ṣe misbehave sí gbogbo àwọn aláàánú àwọn tó support yín. Wọ́n ń di àwa náà o, kò sẹ́ni tí wọ́n dì o. Òǹkálùkù ń fi Jésù tó bá gbọ́kànlé àti tànà bíi tiẹ̀ la fi ń takù dídì yẹn. Ó sì wá jẹ́ pé dídì tọ̀dọ̀ tí yín ló ń ṣiṣẹ́. Ṣé ẹ̀rọ pé wọn ò di àwa náà ni à ń di òǹkálùkù ẹ get etí àwọn yẹn ń try láti comment sí ọ̀dọ̀ Bukky Jesse ni pé wọ́n ń try láti sọ pé kán ṣe sùúrù, pé kán má jẹ́ kí oògùn Wùmí ṣóògùn Wùmí ló ń kọ́ bàbá pé kán má ṣe gbogbo tán ṣe, because láti ilẹ̀ Wùmí yẹn kò ṣe pé oògùn ẹ̀ ṣiṣẹ́, òun mọ táwa ò mọ̀. Nísìn tí wọ́n bá bi wá léèrè pé níbi tá a bọ́rọ̀ dé báyìí, tá bá bi wá léèrè pé nu bàbá Mohbad àti ìyá Mohbad, ta ló dáa jù? Ayé gbẹ̀ngbẹ̀, ta ló dáa jù?
Alájì, àwọn méjèèjì ò dáná ni.
Àyírọ̀ ṣe é pé tí nǹkan kan ò bá dáa, nǹkan ó dáa jù kan lọ.
Ìpè kan tó Nǹkan sàn jù kan lọ.
Ẹni Àá dáa kẹ.
Kí kó da Alájì. Ìyá Mohbad kan ó sàn ju bàbá Mohbad lọ. Bàbá Mohbad ṣe yẹ kí ṣe èèyàn.
Ṣé ẹ mọ̀ pé ntí ìyá Mohbad fúnra ẹ̀ ń ṣe, èpè ni àwọn abiyamọ ń ṣe fún. Ṣe é pé òun gangan ó bad?
Bẹ́ẹ̀ni.
But kó tó wá jẹ́ pé ìyá Mohbad bó ṣe bad tó, ó tó better bàbá Mohbad. Ẹ rí i pé ibi tó ń bá lúgọ sísè bí ó ṣe fọwọ́ lẹ́rọ̀ rí, kí ló máa sọ? Ṣé mi ò sọ fún yín? Ẹ mọ̀ jò sí ni. À ń rò pé kí lóbìnrin wa sọ káàtìkàtì, àmọ́ jò sí báwo? Ṣé bàbá dáadáa tí ń béèrè, bàbá dáadáa tó ń lọ káàkiri? Wùmí náà sọ pé ẹ lẹ́kọ̀ọ́ pamọ́ yìí tẹ́ bá mọ̀. Ẹ wá gbà mí lọ́wọ́ pípọ̀ yìí. Kí la fẹ́ ma, ọ̀nà wo la fẹ́ gbà pẹ̀lú ọ̀rọ̀ tó wà nílẹ̀ báyìí? So àwọn èèyàn wá ń comment sọ́dọ̀ Bukky Jesse pé kán ṣọ́ra kó má jẹ́ kó gun Wùmí ló ń ṣiṣẹ́ ni àwọn fi ń pariwo pé ẹ bá tó ń sọrú ẹ o.
Àwọn máa ṣépè fún kankan. Ó normal, ó normal, ó normal tí ó máa sọ náà nìyẹn. Ẹ pé kò sí bọ́rọ̀ ṣe lè worst tó, àwọn kan sì tún máa sọ pé bàbá Mohbad sẹ́ẹ̀. Àwọn náà sì ni ṣẹlẹ̀ bá tún wá sọ pé pẹ̀lú gbogbo tó ṣẹlẹ̀ yìí, táwa rẹ̀ tó lè sọ pé bàbá Mohbad ẹ ṣe, ó kù díẹ̀ káàtó, tó tún ní bàbá Mohbad sì dáa, ẹ ṣọ́ra fẹ́ nìyẹn náà. Ẹ bá tún ti sọ yẹn, ẹ̀yẹn tó láti ṣọ́ra fún tọ̀, because ó dàbí pé ń tọ̀ fẹ́ dàbí èèyàn tó jẹ́ pé ó ń kọ́ bàbá Mohbad láburú pẹ̀lú gbogbo tẹ́ ẹ rí tó wà lẹ́yìn. Tẹ́yẹ̀ bá tiẹ̀ nífẹ̀ẹ́ bàbá Mohbad pátápátá, ẹ wò gbàtọ́rọ̀ ẹ kọ́kọ́ ń bẹ̀rẹ̀, ẹ rí pé ibi tá a ti bẹ̀rẹ̀ ọ̀rọ̀ wa ni pé bàbá, ẹ ti ń kọjá tá a jọ sọ o. Bàbá, ẹ ti ń kọjá nǹkan tá a jọ sọ o. Àwa rò pé wọ́n máa yí padà, ṣùgbọ́n tá a rí ni pé kàkà kí ìyípadà yẹn ó dé, ó túbọ̀ worst sí ni o. Tó ẹ jágbó díẹ̀ sí.
Ẹ máa kú o, ẹ bá mi block wọn. Ẹ yẹ kí n sọ fún yín lẹ́nìkan tí ò yẹ yín. Ibi tá a bá justice dé yìí, ẹ filẹ̀. Mo fẹ́ kẹ dán Ọlọ́run mi wò fún oṣù 6. Tí àṣírí àṣàlà ò bá tú, ẹ má sin Ọlọ́run tí mo sì mọ̀. Tí àṣírí ẹni tó pa Mohbad ò bá tú, ẹ má sin Ọlọ́run tí mo sì mọ̀. Nǹkan tí mo ti sọ fún yín bí sẹ́ tí ò tí ì ṣẹ, ẹ bá mi mú wá.
And the point yẹn ayé wẹ̀wẹ̀.
Register for free. Choose from over 200,000.
Láti máa ṣayé yìí sí o kò yé mi, ayé tó tó, ayé tó tó, ayé mà le.
Èmi ò wá mọ bá a ṣe fẹ́ ṣe bóyá.
Ṣé ń gbọ́ mi? Ẹ jẹ́ ká máa sọ̀rọ̀ lọ.
À ń gbọ́ yín.
Mo fún wọn ní gbogbo owó tán fẹ́ pátá. The first day àbí second day, àǹtí yẹn pè mí, wọ́n níyàn kọ́ wá kí bàbá. Ah, ah, mo níyàn ṣe máa wá kí bàbá? Mo níbi àdúrà lọ pé bíbà yìí.
Ṣé ẹ the point yẹn?
Ta ni bàbá sọ fún báwọn bọ̀ bíbà yìí?
Lóòótọ́ tí bàbá wà.
Ẹ nínú prayer camp
Inú bí mi.
Camp ló
tí wọ́n tún fún ọ lóòtẹ́ẹ̀lì sí.
Wọ́n ní talẹ́ni náà? Àǹtí yẹn bá tan fóònù, mò ń gbọ́ ẹni yẹn tó ń sọ̀rọ̀ níbi tí bàbá wà. Mo ní talẹ́ni? Wọ́n ní Gùrẹ́sì. Mo ní ta ló ń jẹ́ bẹ́ẹ̀?
Níbi prayer camp.
Ẹ wọ́n ní ọ̀dọ̀ African TV ló wà tẹ́lẹ̀. Mo ní mi ò mọ̀, wọ́n ló mọ̀ mí.
Ní gbogbo ìbẹ̀rẹ̀ ọ̀rọ̀ yẹn sí yẹn.
Mo ní kí ló wá sí ibẹ̀ yẹn? Mo ní because fatafata báyìí mò ń gbóhùn Gùrẹ́sì ìjọ yẹn tó ń rojọ́, ẹjọ́ ti pọ̀ jù. Mo nígbà tí bàbá máa gbẹ́ni láyè, ìgbà tó ṣà lọ, mo ní bàbá, ibi tẹ́ sí ń gbàdúrà yìí ní ìdèyàn ń bẹ̀rẹ̀.
Ọ̀rọ̀ kan wà tí
Bàbá òun gbàdúrà bá ń ṣe business ń bẹ̀.
Ìyẹn lọ. The third day, bàbá lọ kọrin.
Ẹ máa gbọ́.
Bàbá kúrò níbi tó ti jẹ́ kó máa gbàdúrà, bàbá lọ kọrin lọ́dọ̀ àǹtí Kẹ́hìndé.
Ṣé ń gbọ́ ayé rẹ̀?
Ṣé àǹtí Kẹ́hìndé wòlíì?
Wòlíì tó lọ gẹrun fún wọn.
Ẹ o, tí bá wá sọ̀rọ̀ Ẹ bá fi pé mo yìí jẹ̀bi pé mo dúró sórí òótọ́.
Ṣé ẹ rántí ọjọ́ sí? Ẹ tó mú ọ lọ sí Ìkẹjà.
Mo dúró tẹ tí mo fi pọ́n pa ọmọ ẹ̀ ká gba justice fún. Tí bá fi pé mo jẹ̀bi,
Wọ́n ní bàbá jáde kúrò ní prayer camp.
Ẹ dá mi lẹ́bi tèmi.
Wọ́n náà fẹ́ lọ kọrin church.
I will let people call in and tell me where I've gone wrong. Bàbá kúrò bẹ́ẹ̀, ṣàbẹ̀ pé bàbá lọ síbẹ̀ ní mọ́ bí a mi ṣàmùgbàtọ̀ lọ. Kò 3 days ṣá, bàbá kúrò bẹ́ẹ̀, wọ́n lọ kọrin lọ́dọ̀ àǹtí Kẹ́hìndé Ọ̀ṣọ́bà.
Ṣé ẹ dé bọ́ọ̀sì ayé rẹ̀? Ṣé ẹ ti rántí wòlíì yẹn?
Bẹ́ẹ̀.
Wòlíì yẹn ni Ní ìyá alábùjá Princess Timi sọ pé bàbá tó fuck up sí náà.
Àǹtí yẹn ò tètè pè mí. Bàbá ti lọ. Lọ pè mí. Ah! Inú bí mi. Bàbá ò ṣáà pé 7 days ńbẹ̀. Gbàtí bàbá kúrò ńbẹ̀, bàbá lọ sílé.
Nígbà tí ìṣòwò wọn náà san.
Ṣé pé owó yẹn ti waste?
Wọ́n ní bàbá wọn complete.
Wọn à complete owó yẹn.
Mo pe bọ̀dá Múyìwá, mo ní bọ̀dá Múyìwá, àǹtí yẹn nìkan, ìyẹn dẹ̀ wò pé òun náà ní ìṣòro ayé tòun. Àǹtí yẹn àtọmọ ẹ̀, wọ́n ṣàparí àwẹ̀ yẹn ń tiwọn. Ìgbà tó parí, àwọn pásítọ̀ yẹn dìídì fi bàbá lé ọ̀gá wọn tó wà ní prayer city yẹn pé kọ́ máa look after bàbá, pé kọ́ pray fún ọgán. Ẹ jọ, gbogbo ẹ̀yin tẹ̀ ń wò mí, tẹ́ ti lọ sí prayer city, tẹ́ mọ nǹkan tí mò ń sọ. Ẹ wo opportunity ńlá tí bàbá misuse.
Ẹ máa gbọ́ nǹkan.
Opportunity ńlá ìlà. Èmi gan, ó ṣeé ṣe kí n dé Nàìjà lọ́la kí n má meet daddy yẹn. Ẹ jẹ́ ká máa sọ lọ.
À ń gbọ́ yín.
Àwọn èèyàn wà tó fẹ́ meet bàbá yẹn 6 years, 10 years, wọn ti rí wọn o. Ẹ béèrè lọ́wọ́ tó ń lọ church wọn. Ṣé ń gbọ́ mi?
À ń gbọ́ yín.
Bàbá lọlé, Wọ́n á pe bàbá Múyìwá, bọ̀dá àǹtí ẹ̀ ṣàṣetán. Wọ́n wá ní bí káwọn lọ rí daddy yẹn, pé táwọn bá lọ rí pásítọ̀, bí àwọn á ṣàlàyé pé àwọn ṣàmọ àwọn nǹkan sọ fún pásítọ̀ pé bí wọ́n wá fún bàbá lánàá appointment.
Ayé bẹ̀rẹ̀ ẹ̀ ń di ọ̀rọ̀ yẹn.
Ìgbà tí wọ́n lọ rí pásítọ̀, pásítọ̀ wa ní bàbá ńkọ́? Àwọn ní bàbá ti lọ lé, pé nǹkan kan ṣẹlẹ̀ ní wọ́n ṣàparọ́. Wọ́n wá ní bàbá gbọ́dọ̀ padà.
Ẹ máa yí kámẹ́rà yẹn.
Báwọn fẹ́ rí bàbá. Mo bá pè bọ́ mẹ́wàá, wọ́n ní báńtì yẹn ṣe ń sọ, ó ní bàbá ti sọ pé òun ò ní wá mọ́.
Irọ́ kó máa Irọ́.
Ó ti sóhun.
Kó máa bọ̀.
Mo wá pè bọ̀dá Múyìwá ń jọ yẹn. Mo ní bọ̀dá Múyìwá, nǹkan ẹyọ kan ni mo fẹ́ sọ.
Ẹ dá padà títí.
Mo ní mi gan, mo ní ìdádúrà. Mo ní it's not about the money. Mo ní nǹkan tó ń dá fi àdúrà, èyí tó kù díẹ̀ káàtó ó fi àdúrà. Mo ní nǹkan tó bá mú bàbá tí wọ́n bá padà sí prayer city yẹn, máa jáwọ́. Bọ̀dá Múyìwá ṣàbẹ̀ mi pé bàbá máa padà. Ó jẹ́ kí bàbá padà Monday, bàbá ò padà. Bàbá padà bíi Wednesday, bóyá tó ti jẹ́ kán ṣe bíi one week. Meanwhile, kán tó padà yẹn, àwọn àti àǹtí ẹ̀ wá lọ rí pásítọ̀ yẹn again. Jẹ́ pé pásítọ̀ yẹn làwọn fẹ́ rí wọn. Pásítọ̀ yẹn wá sọ pé wọ́n tún wá béèrè pé kí ló fẹ́? Bàbá láwọn fẹ́ ilé, àwọn fẹ́ káwọn ọmọ wọn máa lọ school. Máa yẹn dẹ̀ sọ, wọ́n ní kò sówó tí mo lè kó fún ẹ.
Ṣé ẹ̀ ń di point yẹn? Ṣé ẹ gbọ́ o?
Ogun tó wà lórí ẹ tí ò bá ṣẹ́, owó yẹn ò ní mọ bó ṣe ná.
Bàbá yẹn tó repeat ọ̀rọ̀ ọjọ́ sí. Ṣé ẹ̀ ń di point yẹn?
Ṣé wá rí ilé tí mo fẹ́ fún ẹ, òun ló kéré jù.
Mo ní kó sún yín.
I will give you a two bedroom house flat.
Ẹ máa gbọ́. Ṣé ẹ gbọ́?
You will live there with your family, and school àwọn ọmọ ẹ, they will go to this school. Inú bàbá dùn, bàbá gan bẹ́ẹ̀ sọ̀rọ̀ ńjọ́ yẹn, inú wọn dùn tó ṣàdúrà pé ah, inú àwọn á dùn pé táwọn bá tiẹ̀ ṣe tán gan, àwọn máa jẹ́ pásítọ̀ ń bíbá gan, pé torí pásítọ̀ làwọn.
Ṣé ẹ di point yẹn?
Àsọ̀rọ̀ inú mi dùn pé Ọlọ́run máa gbàkóso.
Ìgbà yẹn náà ṣe introduce mi pásítọ̀ lèmi. Ẹ máa di point yẹn.
Ṣé ń gbọ́ mi? Mo tún fún àti ẹ̀ lánàá dá owó kó tún fi lọ. Wọ́n ní kí bàbá ṣe lọ pray. Mo tún fún ọ lánàá dá owó.
Ẹ máa bá ń yọ kò mú òkun inú ọ̀rọ̀ yẹn ọ̀rọ̀ yẹn
This three-word prayer is so dangerous that some people have fainted upon hearing it.
Ó gba kéèyàn yọ nǹkan tí nǹkan tó bá jẹ́ kókó níbẹ̀.
Bí ọjọ́ 2 ni bàbá ṣe ń bẹ̀ mí mọ̀, àti yẹn kọ́ pè mí pé bàbá láwọn ń lọ sílé.
Ṣé ẹ̀ ń gbọ́ ọ̀rọ̀ yẹn?
Padà wá.
Wọ́n náà tún kúrò again náà tún lọ sílé.
Ìgbà tí bàbá máa wá padà wá, bàbá wá padà lọ síbẹ̀ pẹ̀lú ìyàwó àtọmọ. Ibi tó ti ní kẹ́yìn nìkan lọ dá pray.
Bàbá wa lọ kóyàwó àtọmọ wa.
Ìgbà tá àti yẹn sọ fún mi pé bàbá padà lọ pẹ̀lú ìyàwó àtọmọ, mo ní no problem.
Ẹ máa wo, ẹ máa dọ̀rọ̀ yẹn.
Ṣé owó oúnjẹ tí mo fún yín máa tó gbogbo wọn? Àti ẹ̀ tí ẹ̀ kọ́kọ́ bínú pé kí n má fún wọn, àwọn nìkan fowó wọn tọ́jú àwọn ìyàwó àtọmọ. Mo ní no, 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 ẹ fún wọn. Bàbá àti ìyàwó àtọmọ wọ́n ṣèjọ́ 2 ń bẹ̀, wọ́n kúrò.
Jọ 2 again.
Bá ti ẹ ṣe pẹ̀lú pé bàbá sọ pé òun lọ ńjọ́ kejì, pé àwọn fẹ́ lọ kọrin bì kan. Ó ní ẹ jẹ́ kó máa lọ.
Orí igi.
Mo wá yọwọ́ mi. Meanwhile,
Ẹ ń pé àṣírí ìpìlẹ̀ ní gbogbo eléyìí o.
African TV, ṣé wọ́n ti pé lọ́ọ̀yà kan láyé ló ń gbà yẹn tí lọ́ọ̀yà yẹn ti pàdé pọ̀ mọ́ African TV?
Ẹ máa dé àárín.
Ṣé gbogbo yín rántí tó sọ pé bàbá lọ sáì 30 70?
Ẹ wo ayé wẹ̀wẹ̀.
Ṣé gbogbo yín rántí?
Ẹ wo, ẹ lọ́ọ̀kì yẹn.
Ṣe wọ́n pé lọ́ọ̀yà yẹn àti African TV àti ilé wọn dànù?
Yóò lè mú.
Àti ní lọ́ọ̀yà, mo ti gbàgbé kí n sọ lè bí bàbá ṣe débẹ̀ yẹn. Nǹkan tí daddy yẹn kọ́kọ́ béèrè lọ́wọ́ bàbá ni pé bàbá ṣe ní lọ́ọ̀yà?
Ẹ máa di point.
Because sáànù church ni mo fẹ́ fún yín, sáànù church, gbogbo díndín church yẹn kọ́ ni wọ́n fẹ́ fún bàbá ní sàn. Ẹ má gbàgbé pé mo sọ fún yín pé ṣọ́ọ̀ṣì yẹn ni Sanwó-Olú àtìyàwó ẹ̀ ń lọ. Ẹ lọ confirm lọ́wọ́ anybody. Is a team. No, somebody said it's like you are forcing yourself on me. I am not forcing myself. Iṣẹ́ tọ́lọ́ ọmọ mi ni mò ń jẹ́. Forcing myself on him for what? Bàbá ò ṣe nǹkan kan fún mi láyé mi rí, mo máa débẹ̀. Ẹ jẹ́ ẹ má tí ọ̀rọ̀ sí mi lẹ́nu. Ẹ jẹ́ kí n máa sọ lọ kó lè yẹ gbogbo yín. Ẹ gbọ́ mi. Meanwhile, ṣe bá pé ìgbà tí lọ́ọ̀yà yẹn àti lọ́ọ̀yà bàbá kápẹ́ntà yẹn tó ti lọ àti African TV, ṣe wọ́n ti pàṣẹ pé àwọn lọ́ọ̀yà mú ìwádìí, ó láwọn ti rí lọ́ọ̀yà. Meanwhile, kí bàbá ká tó lọ sí church yẹn ni, ẹ má bínú, mo fò ó ni. Mú ìwà sọ pé àwọn ti rí lọ́ọ̀yà. Mo ní mo lẹ ti rí lọ́ọ̀yà.
Ọ̀rọ̀ tó ń sọ yẹn gùn gan o.
Mú ìwà sọ pé ẹnìkan tó ti lọ lọ́ọ̀yà
Ẹ jẹ́ káwọn èèyàn gbọ́ Aláàjì.
Kán gbọ́.
yẹn rí ló introduce sáwọn pé ní very good
Aláàjì, ẹ jẹ́ káwọn èèyàn
Kán gbọ́.
lawyer. Mú ìwà àti Kùrẹ́sì.
Ọ̀pọ̀lọpọ̀ ò tí ì gbọ́ rárá.
If this justice for Mohbad, if we don't get it, mo yí padà bọ̀ wá ṣe ṣòfin yìí o.
Múyìwá Kùrẹ́sì, bàbá Mohbad àti pa Múyìwá, ìyá Rich Grace Shitu, màá ṣe ṣó yẹn, ayé á gbọ́.
Ayé gbẹ̀ngbẹ̀.
Ọ̀run á mọ̀.
Inú ayé jìn. Ayé tá a wà yìí, ó jìn, ó tún
Múyìwá àti bàbá sọ pé Múyìwá àti Gùrẹ́sì sọ pé àwọn ti rí lọ́ọ̀yà.
Ọlọ́run nìkan ló mọ tó ń sìn.
Bẹ́ẹ̀ ṣe sọ yẹn, bó ṣe jẹ́ nìyẹn.
Mo ní ṣẹ́bọ lọ́ọ̀yà yẹn, bọ̀dá Múyìwá làwọn mọ̀ pé ìyá kan tó ti ṣerú iṣẹ́ yẹn fún rí ló gbà ẹ bá Pé mo pàgọ́ kọ́ lọ sí platform tó fẹ́ lọ, kọ́ lọ já mi.
Ọmọ wọn náà ló kú o. Àná lọmọ tó kú o.
Mo ní okay, no problem. Ṣẹlẹ̀ mi tí n bá support èèyàn, I don't want to doubt you. Immediately I start doubting you, mo ní I won't trust you again. Mo lè ní okay, ṣé ń gbọ́ mi? Meanwhile, ìgbà tí bàbá kọ́kọ́ dé ọ̀dọ̀ àwọn daddy yẹn, wọ́n ní ṣé bàbá ní lọ́ọ̀yà? Ṣé bàbá àwọn Múyìwá ti sọ pé àwọn ní lọ́ọ̀yà mi báyìí? Daddy yẹn ní sáìnù church àwọn, church wọn, lọ́ọ̀yà church wọn, Big Sam, òun làwọn máa fún bàbá lọ́fẹ̀ẹ́ tí ò ní sanwó. We made a very big mistake.
Tí ò ní sanwó bíi sanwó olú.
Big mistake, and I will get there. A ti gbàgbé pé justice for Mohbad là ń wá.
Ṣé ẹ gbọ́ ọ̀rọ̀ yẹn?
Àwa sọ justice for Mohbad fún a sọ di justice for baba Mohbad.
Ṣé ẹ gbọ́ tí Bukky Jesse sọ?
Our emotional.
Àwọn ò sọ
Ajẹ́kẹ́
Ẹ bọ̀ tá a dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé àwa ò ṣe bẹ́ẹ̀.
We would have just focused on justice for Mohbad.
Àwa kan believe pé bàbá fẹ́ ìdájọ́ lóòótọ́, bàbá gẹ́gẹ́ bí ẹ tó lọ́mọ.
What by Mohbad. Take better part of us. We are now doing justice for Mohbad and justice for Baba Mohbad.
Ṣé ti rí, ọ̀pọ̀lọpọ̀ ti mix kìíní yẹn. Gbogbo orú ẹ wo, ẹ wọ àwọn ìyá wa kan àtàwọn bàbá wa, àárín àwọn ìyá ló ti ẹ̀ pọ̀ sí jù tí wọ́n ń bínú síra wọn lórí ètò.
Justice for Baba Mohbad làwọn ní.
Justice for Baba Mohbad òun làwọn ń lé.
Làwọn ní.
Ẹni tó bá ń lé ti Mohbad kò ní wọn ní jà, torí ti Mohbad kò papọ̀. Kò sí tó burú nínú kí bàbá ọmọ kó wà ní ìcháàjì justice tá a wá fọmọ. Kí bàbá wa ní ẹjọ́ gẹ́gẹ́ bí bàbá ọmọ, ibi báyìí ni mo jáde o, ẹ ràn mí lọ́wọ́ o. Kò sí tó burú. Bàbá ṣe báyìí lẹ́bi ọyẹ gbà, ẹ mọ̀ ọjà lọ́wọ́ wà lẹ́yìn yín. Ẹ rí i pé tẹ bá ṣàkíyèsí gbogbo ètò wa tá à ń ṣe, àwọn tó bá ń wò wá, ẹ rí i pé ọ̀rọ̀ àṣírí táwa àti bàbá Mohbad jọ ṣe, ṣe rí i pé àwọn ò sọ jáde. Ṣe é pé àfijọ́ kan máa sọ pé ńjọ́ kan bàbá Mohbad sọ báyìí fún mi, ńjọ́ kan bàbá Mohbad ayé bàbá gbọ́ mi.
Bẹ́ẹ̀ni, Aláàjì.
Ẹ rí i pé ńjọ́ tá a ti ń ṣètò yìí, kò sígbà tá a fi ń sọ ọ̀rọ̀ àṣírí tí àwa àti bàbá Mohbad jọ sọ. Ṣe rí i pé àwa ò sọ yẹn jáde? Because èyí tí wọ́n ṣe síta yẹn náà ti tó. Tábàtọ́ aláfẹ́ fi tiwa kún ọ̀rọ̀ tó ti pé 100% tẹ́lẹ̀tẹ́lẹ̀ tiwa yẹn, ẹ̀yẹ ṣàfitọ̀dọ̀ tiwa sílẹ̀. Káwọn náà tó wá rò pé ah, lẹ́nìí àwa náà tó fẹ́ sọ àṣírí àwọn àtọ́ sí bàbá Mohbad ṣe sọ́dọ̀ ní tó ti wá ń ta yẹn náà, ẹ̀jẹ̀ á sọ̀rọ̀ lórí ẹ̀ torí pé yẹn gan ti tó. So Bukky Jesse wá ń sọ pé ah, public máa ṣe mistake o. Majority ti turn justice for Mohbad, wọ́n ti turn ẹ̀ sí justice for Baba Mohbad. Meanwhile, Baba Mohbad kọ́ ló kú. Ẹ wá wo ibi tọ́rọ̀ dé dúró. Ṣé tá a bá ní Bukky Jesse ò dáa, QH Radio àdá?
Alhaji.
Ẹ̀gbọ́n Latisne Wọn dá.
Àdá.
Àǹtí Kúdí tọ́jọ́ fà pẹ̀lú Bukky Jesse kálá wọn náà ò dáa.
Alhaji.
Justice for kí ló kọ àwọn group tí wọ́n lọ bú wa, critical thinker, àwọn náà ò tún dáa.
Critical thinker. Kọfí náà ò dáa.
Kọ̀ǹfínà ò sọ, gbogbo èèyàn ò dáa mọ́. Bàbá nìkan ni wọ́n dá. Wọ́n ní tí èèyàn bíi 20 bá dúró tí wọ́n sọ the same thing, ẹnìkan wá sọ pé tòun nìkan ló yàtọ̀. Wọ́n ní kẹ́ni yẹn tó bá délé kó lọ yẹrẹ wò, nǹkan kan so nítọ̀, because nínú èèyàn 20 yẹn, ó ti èyẹ kárí bíi mẹ́fà tó máa wà lẹ́yìn tiẹ̀ náà, káwọn 14, but èèyàn 20 point sí nǹkan ẹyọ kan bẹ́ẹ̀ tí wọ́n ní títí ẹnìkan òun ló better. Ok, gbogbo ọ̀rọ̀ tí Bukky Jesse sọ yìí, ìwọ̀nba tá a sì gbọ́ yìí tí wọ́n fi síbí kò ju bí 30 minutes lọ o, nínú ètò bíi 4 hours tí wọ́n ṣe o.
Ẹ jẹ́ àdàdúró máa, Alhaji. Àmọ́ pé àwọn ọ̀pọ̀lọpọ̀ ti gbọ́.
Ká dá dúró ń bẹ̀.
Àwọn tó máa ti gbọ́ bí tá a gbọ́ dé náà, àwọn kan tí wọ́n á máa bá wa lọ.
Ok, ká dá dúró ń bẹ̀. A jẹ́ pé kó tó di pé a máa lọ sí ọ̀dọ̀ àwọn aráalé, ẹ jẹ́ àkọ́kọ́ mu látọ̀dọ̀ tí pẹ̀lú ìwọ̀nba tí ó ṣì wà nílẹ̀.
Alhaji, mo fẹ́ kọ́kọ́ béèrè ìbéèrè kan. Gbogbo ohun tí Bukky Jesse, mo fẹ́ kọ́kọ́ mú táǹtì Bukky Jesse jáde. Nǹkan tí àǹtí Bukky Jesse náà ṣe náà kú díẹ̀ káàtó, Alhaji.
Àwọn náà èyí tí ò da ó pọ̀.
Evangelist Stephen, ẹ káàbọ̀. Engineer Abdul láti Abuja, ẹ káàbọ̀ sórí ètò. Ọ̀túnba gbogbo lé, ẹ káàbọ̀ sórí ètò. Sao Listin Ayaba láti UK, ẹ káàbọ̀ sórí ètò. Mrs Alaka, ẹ káàbọ̀ sórí ètò láti Èkó. Alájà Animashaun ambassador láti South Africa. Mrs Adebukola, Mrs Olúbùkọ́lá láti Canada, àbí? Yes, Mrs Adebukola láti Canada. Mama Yanyan Akin Yèyé Mòfin kí o ìtìrìdì, ẹ káàbọ̀ tó ayé gbẹ̀ngbẹ̀. Ká tó lọ sọ́dọ̀ àwọn aráalé, mo fẹ́ kí a kọ́kọ́ fi òkèlè ọ̀dọ̀ yín ká fi ọrùn bẹ̀ náà.
Ẹ ṣeun, Alájí.
Ká tó lọ sọ́dọ̀ àwọn aráalé.
Irú ọ̀bẹ wo lẹ fẹ́ fi rùn?
Ẹ̀fọ́ ni.
Ẹ̀fọ́.
Ẹ̀fọ́ tó nírú.
Irú ẹ̀fọ́ wo?
Ẹgbẹ́ yìí lẹ mọ types of ẹ̀fọ́ tó wà, èmi ọ̀dà mọ̀ ẹ̀fọ́ lẹ́fọ̀ọ́ jẹ́ lọ́dọ̀ Ebo ló wò ní ṣé ká bá irun ṣùkùṣùkù sínú ẹ̀?
Ẹ̀fọ́ èbò ló máa dáa. Rárá, ìkàkà fi ru sí.
Irú edé ńkọ́?
Ìfẹ́ edé ká lọ àtàsọ̀bọ̀.
Ẹ̀fẹ́ edé Ṣé irú ẹ̀bà ní àbámọ̀là kan fi ṣe?
Àtàsọ̀bọ̀. Ẹ̀bà ló máa lọ, Alájí.
Ẹ̀bà lọ, ṣé kó le àbí kó rọ̀?
Kó rọ̀, kó má le.
Kó mọ̀ le.
Má mi ìṣẹ̀lẹ̀ wọn káfà àtàsọ̀bọ̀ ní mi fẹ́ àtàrodo.
Ẹ̀ Fàtàrodo, ó ti yé mi.
Bẹ́ẹ̀ni, mi ìrẹ̀fẹ́ epo tó ti gbà.
Tó ti gbá epo tó ti ẹ̀ fòròrò.
Ìfòròrò wá, ìfòròrò sí.
Ó ti yé mi.
Ẹ ṣeun. Ká má ló máa gé oyin, ìfẹ́ máa gé.
Ẹran ní abẹ́jà.
Ògúnfe.
Ògúnfe, ṣé ká dín àbí bíbọ̀?
Bíbọ̀ ní, Alájí.
Bíbọ̀.
Bẹ́ẹ̀ni.
Ok, ajẹ́ torí gẹ́gẹ́ bí bíbọ̀ lágbájú.
Alájí, ẹ má fi mi ṣe ẹ̀yẹ ilé béèrè.
Bọ́ èmi náà ni mo mọ, ó yé mi.
Alájí, ọjọ́ rọ̀ tó lónìí.
Ah, ìbòlẹ̀ àtúgbà yọ.
Àti Bukky Jesse náà ò dáa.
Àǹtí bùtúláǹtì Alájà Bùnmi, Alájà Bùnmi àti ìyá àwọn boys, akínpẹ̀, káàbọ̀ sórí ètò. Káàtì mọ́dínà máa ṣe practice Yorùbá tòní sílẹ̀ o.
Àti Bukky Jesse, àwọn náà ò dáa.
Ah, kí náà ṣe?
Àwọn náà kọ́ ẹ tí ò dáa.
Ah, kí làwọn ṣe?
Ẹ ṣeun.
Ibi wọ́n fún bàbá lówó oúnjẹ.
Ẹ.
Àwọn sì ń support bàbá.
Wọn wàá dáa.
Ah, kí ló dé?
Ní táwọn náà ṣe ò dáa. Àsìkò ọ̀rọ̀ mi tó lónìí.
Ah.
Fáǹtì Bukky Jesse.
Ṣé pé pẹ̀lú gbogbo effort àǹtí Bukky Jesse yẹn?
Ẹ jẹ́ kọ́kọ́ máa pẹ̀lú wa, Aláàjì.
Ó yá.
Tí ẹ bá sí ń lé ìjọ tá a bá dórí ètò, àwọn tó bá pè wọlé, wọn máa sọ wípé a ti ná gbàrà, àti ná gbòòrò, ṣùgbọ́n a mọ̀ wípé QH Radio láti gbọ́. Kí ni ìtumọ̀ ọ̀rọ̀ yẹn, Aláàjì? Ìtumọ̀ ẹ̀ ni pé gbogbo ìnágbára ìnágbòòrò yẹn, wọ́n ti ṣì àwọn èèyàn lọ́nà, ṣùgbọ́n QH Radio ò ní ṣì wà lọ́nà.
Ok, mò ń gbádùn yín.
Àǹtí Bukky Jesse ti fi ìmúṣẹ́ ara wọn bọ́n ṣe ń gbé tó kalẹ̀, wọ́n ti fi ṣe ọ̀pọ̀lọpọ̀ lọ́nà, torí pé ọ̀pọ̀lọpọ̀ ń tẹ̀lé ìtàn fẹ́ gbọ́ látẹnu yín.
Ok, ṣé pé tẹ̀ ń sọ ni pé since tí wọ́n ti mọ òótọ́ ọ̀rọ̀ ti pẹ́.
Tipẹ́tipẹ́.
Ah, pé wáyé tí wọ́n fi ń bo bàbá.
Tó ń bo bàbá ìyẹn ní ìkejì, justice for baba Mohbad tó ń sọ yẹn, àwọn gangan ni wọ́n ń ṣe justice for baba Mohbad. QH Radio, justice for Mohbad làwọn ń ṣe. Lọ́pọ̀lọpọ̀ àwọn màmá fi ń bínú pé kí ló tà ń bú bàbá Mohbad, torí pé àwọn ò support justice for baba Mohbad.
Ìtẹ̀ ń sọ yé mi pé àǹtí Bukky Jesse ti rí ọ̀pọ̀lọpọ̀ lára bàbá pé wáyé tí wọ́n sọ.
Ẹ ti rí ọ̀pọ̀lọpọ̀ mistakes bàbá. Ẹ dẹ̀ ń fi platform yín, ẹ fi ṣí àwọn èèyàn lọ́nà.
Ok, ọ̀rọ̀ yìí ti
Now, àwọn anti justice ò lè wá sórí platform wa kan máa bú àwa pé ṣé kò wá tán bí.
Irọ́, wọn lè bú wa.
Torí wọ́n ti mọ ibi táwa dúró sí, ṣùgbọ́n àǹtí Bukky, àwọn anti justice máa wá sórí péjì, wọ́n máa bú yín.
Pé ah, so why now?
Wọ́n máa bú yín pé why now?
Ok.
Torí ẹ̀ ń lo gbogbo strength, gbogbo effort yín, gbogbo sweat yín, ẹ fi ń support bàbá Mohbad.
pé
Ẹ ní ara bàbá Mohbad.
Bẹ̀tẹ̀ ṣé tá a bá rò pé ṣé bá àǹtí Bukky Jesse bọ́ ṣe bò wọ́n láṣìírí yẹn kò dáa tó àbí?
Alhaji, àṣírí kọ́ leléyìí o.
Ẹ pé bẹ́ẹ̀ wọ́n rò pé káwọn máa bò wọ́n láṣìírí.
Alhaji, àṣírí kọ́ leléyìí. Àwọn kankan tó jẹ́ pé tó bá jẹ́ ẹnìkan lè mọ̀ láṣìírí o. Ìtẹ́nìkejì bá ti mọ̀ ẹ́ ṣàṣírí. Ẹ wo voice ẹ kọ́ play, àwọn anti justice tó ń sọ wípé ẹ wo ọ̀rọ̀ tẹ́ni yẹn sọ, Alhaji, ẹ lè rí ní anti justice, ọ̀rọ̀ ọpọlọ ló sọ.
Ẹ wo yẹn. Torí anti justice làwọn ará ẹnìyẹn gbà yẹn.
Bọ ọ̀rọ̀ ọpọlọ ló sọ, Alhaji. Káàtì mọ́ rí ní anti justice mọ́, ọ̀rọ̀ ọpọlọ ló sọ, Alhaji. Ṣé tí wàá rìdí tí a máa ń sọ̀rọ̀ kan Alhaji, tí wọ́n dẹ̀ máa ń sọ wọn gbà pé ẹ má jẹ́ ká bú gómìnà Sanwó-Olú o. Ìpéjọ tí gómìnà bá jáde tí wọ́n sọ wípé ariwo Mohbad lónìí, Mohbad lọ́la ó ti tó, ó yá, ẹ̀yìn ẹbí Mohbad, ẹ lọ sin Mohbad with immediate effect, àwọn ò dẹ̀ fẹ́ gbọ́ kankan mọ́.
Àǹtí Ṣadé láti Amẹ́ríkà, ẹ káàbọ̀ sórí ètò.
Alhaji, ṣàtìrìdì tí gómìnà ṣe dá sí báyìí àtìyàwó wọn?
Kódà.
Àbẹ́yò tí ì rí.
Kódà ó ti clear mi nípa lọ fún yín, ojú ti àwọn ọ̀pọ̀lọpọ̀ ah.
Alhaji, ṣe àti rídìí tí Governor Sanwó-Olú ò ṣe dá sí i báyìí? Tí a bá tí ì rí, èmi ò sọ tèmi.
Mr Alaba láti UK, ẹ káàbọ̀ sórí ètò sà.
Àti rídìí tí ìyàwó governor ò ṣe dá sí i?
Ah.
Tí a bá tí ì rí, èmi á sọ tèmi. Ẹ wo press woman kan tó bi gómìnà question.
Sanwó-Olú lọ́jọ́ sí.
Tí Sanwó-Olú ignore question ẹ̀.
Ṣé gómìnà yarí sí kò tí ì ignore lásán, ọ̀ sọ dìjà mọ́ lọ́wọ́ ni.
A wò níwèé pé gómìnà ò dáa, ṣùgbọ́n a ti rí lónìí báyìí.
Ah.
So the same church tí gómìnà Sanwó-Olú ń lọ náà ti fẹ́ fún bàbá Mohbad ní SAN lọ́fẹ̀ẹ́. Kò dẹ̀ sí nǹkan tó ń ṣe ní church yẹn tí wọ́n ní jẹ́ kí gómìnà mọ̀.
Ah, kò kéré nu ayé nu chọ́ọ̀chì yẹn.
Ó mì pé gómìnà gan máa pull support fún SAN yẹn wípé ẹ ṣiṣẹ́ kẹ̀dẹ̀ tender result fún mi lórí table ní ọ́fíìsì mi. Ìjẹ́ gbogbo tó ti ṣẹlẹ̀ ń bẹ́ẹ̀ pé wọ́n máa fún bàbá Mohbad nílé o, wọ́n ní kẹlẹ́ fún deliverance, ẹ ṣe gbẹ́ ẹ ṣàwo gbogbo atrocity bàbá níbẹ̀ yẹn. Ǹjẹ́ wọ́n ti ní tender sórí table governor tó ń lọ sí church every Sunday mbẹ́ ni tó ń ṣe service mbẹ́?
Ah, ó dùn ni, ó jẹ́ tó dùn ni.
Nípa ti governor, ǹjẹ́ gbogbo àti rídìí tí ọ̀pọ̀lọpọ̀ ayé sọ pé but no matter o, ó yẹ kí gómìnà dá sí rárá o, bó nígbà bá ṣe gbégbá ẹ̀ láṣẹ máa gbé o.
Bó ṣe máa ń jẹ́ nìyẹn. Ìwọ tó bá ní bàbá ẹ̀ ò dáa, ayé máa bẹ́ẹ̀ rí pé bàbá burúkú ló ní.
Bó nígbà bá ṣe gbégbá ẹ̀ láṣẹ máa gbé e. Tó bá jẹ́ kí bàbá Mohbad ò rí jẹ́ ti sáà nìyẹn ń gbà yẹn tọ́jú lórí pé ẹjọ́ tó lọ lọ́hùn, ẹ bá àwọn tó pọ̀ mọ́ mi, gómìnà máa ní interest nínú case ẹ̀. Ok, Alhaji, gómìnà ń lọ sí chọ́ọ̀chì MFM, ìyàwó gómìnà ń lọ síbẹ̀, wọ́n dẹ̀ fẹ́ bàbá Mohbad síbẹ̀. Ṣé kìí ṣe platform tó yẹ kí ti pariwo níbẹ̀ pé kọ́mọ yìí lẹ́lẹ̀ pé ẹ ṣàánú mi?
Kọjọjọ Sunday kí Sanwó-Olú wà chọ́ọ̀chì.
Ọjọ́ Sunday kí Sanwó wà church.
Kán rèsì ẹ̀ public.
Wọ́n pa ọmọ mi, àwọn tó dẹ̀ pọ̀ ọmọ tó sì wà nílé, ọlọ́pàá ò tí ì kó wọn, ó dẹ̀ ní sáà nínú church Alhaji. Ǹjẹ́ ṣé wọ́n lè kó àwọn tí wọ́n àti ní mọ̀ result lónìí?
Mo fowó ẹ sorry.
Ẹ padà sáà
Ẹ má bínú, Bukky Jesse sọ̀rọ̀ kan. Wọ́n ní mọ́ mọ́ Bukky, bíi 30 seconds ẹ̀, mo fẹ́ fi chip in ọ̀rọ̀ yìí.
Mo ń bọ̀rọ̀ mi bọ̀, Alhaji o.
Bukky Jesse ní Naira Marley sọ pé ẹ̀tọ́ Mohbad ń bẹ lọ́wọ́ òun, pé ẹni tó bá tọ́ sí lòun máa fún. Ó ní wáyé tó wá jẹ́ pé ìyàlẹ́nu ló jẹ́ pé direction tí ò sí lé
Non talkers.
nígbà tí Mohbad kú, ó ṣe wá ní pé Naira Marley wá fún lọ́rùn lẹ́ ń gbé lọ ilé ẹjọ́ pé ká má fi ilẹ̀.
Ilé ẹjọ́.
Kí ló dé tẹ́ ẹ fi wù mí lẹ̀ torí Ọlọ́run?
Tẹ fàdúrà lẹ̀.
Kí ló dé tẹ́ ẹ fàdúrà ọmọ àwọn méjèèjì yẹn ni main actor nínú fíìmù yẹn? Kẹ́ ẹ tó wá máa sọ̀rọ̀ Darosha àtàwọn míì. Wọ́n ní kí ló dé? Nítorí ká máa gbọ́ ni pé à bàbá àti àwọn Wùmí o àtàdúrà ọmọ wọn, wọ́n ti kó wọn. Á dàbí bàbá dẹ̀ máa ń sọ̀rọ̀ kan, a ẹ̀fà mọ̀ pé kò dénú wọn. Bàbá máa ń sọ pé tó bá ṣe pé mọ́mí àwọn ló ṣe tí ọ̀dà yóò lọ sí àṣetán sọ yìí ò dọ́kàn wọn.
Alhaji.
Ẹ máa bọ́rọ̀ yín bọ̀.
Láti bẹ̀rẹ̀ justice for Mohbad, mi ò like bàbá Mohbad tèmi.
Àwọn gan mọ̀ pé ẹ láìka wọn.
Mi ò like wọn, ìṣesí wọn, ọ̀rọ̀ wọn.
Àwọn èèyàn wa mọ̀ rò pé ẹ burú. Ẹ kàn burú, ẹ hate wọn lásán.
Mi ò like bàbá Mohbad, Alhaji, nítorí pé kí ni, pẹ̀lú gbogbo narrations tá a ti ẹ̀gbọ́n gbà tọmọ kú gbà yẹn, ẹ tó jẹ́ òbí ọmọ wọn lọ́mọ kú, òdẹ wọnú bẹ, òdẹ báwọn èèyàn bẹ, ẹ̀dẹ̀ bá júbí tí agbára ẹ̀jẹ̀ wà ń bẹ. Ǹjẹ́ kí lẹ ṣe?
Gbogbo ẹ̀ dẹ̀ parí síbẹ̀.
Kí lẹ ṣe ń gbà yẹn lọ́rọ̀ àti Bukky Jesse ní tí wọ́n sọ tó bá bí wọ́n ní ká má bínú, ṣùgbọ́n nítorí ọjọ́ mi.
No, ṣe rí ọ̀rọ̀ tẹ́ sọ yìí kò ń ṣe èbú.
Wọ́n ti mislead àwọn èèyàn.
Táǹtì Bukky Jesse bá gbọ́, the only thing tí wọ́n lè feel ni pé, ah, mo regret pé mo bo máa láṣìírí.
Ẹ̀wọ̀n àbò láṣìírí nìkan Alhaji o.
Ṣé ìgbọ́n lọ́dọ̀ tí wọ́n ń sìn yẹn máa wò ayé gbẹ̀ngbẹ̀, ẹ wo nǹkan tẹ́ sọ pamọ́ mi yín, irun lásán ni wọ́n, irun lásán ni wọ́n ní kẹ́ ẹ lọ gé yẹn o.
Owó tán fún bàbá Mohbad gbọ́dọ̀ tán ṣe, Ọlọ́run yìí tọ́lọ́run fi wọn náà ń ṣe, ṣùgbọ́n pẹ̀lú ètò táwọn ṣe tó yẹ pé ìtẹ́ fẹ́ sọ láyé fẹ́ gbọ́, wọ́n ti fi mislead àwọn èèyàn.
àwọn èèyàn fẹ́ gbọ́. Ẹ ń bá lójú inú agẹ́tì tẹ̀ ń sọ pé pé kí ni ò bá dùn tó kí ni ò bá dùn tó káàntì Bukky Jesse ti jáde níjọ́ kan pé à, ẹ̀yin èèyàn, èmi ìgbìlẹ̀ yín àbòsí, bàbá Mohbad ti dọwọ́ rú o, ẹ dẹ̀ mọ̀ pé mi ń borọ́ lójú o.
Wọ́n ti fi mislead wọ́n ti fi ṣì àwọn èèyàn lọ́nà. Ọ̀sẹ̀ díẹ̀ gbọ́dọ̀ bàbá Mohbad bóyá bó ṣe padà jáde tẹ́ni pé ara bàbá Mohbad ò yá, ẹ jẹ́ ká ṣe wò ṣe ó ṣe padà jáde.
Àwọn náà dẹ̀ ti padà sọ pé ara wọn tí ò yá yẹn pé kàjọ lásán ni.
Ṣe ti rí i pé wọ́n ṣì àwọn èèyàn lọ́nà?
So tí anti justice bá ń bú wọn, ó tó kàn bú àwọn náà.
Anyway, àwọn kò lè dùn wọn ṣá, wọ́n máa mọ̀ pé bàbá ló kó àwọn gbọ́rọ̀.
So ká máa ẹ tá máa ti ń gbé tó kalẹ̀, ká máa gbára lé ẹ̀ tá ń ṣètò. Mohbad tó kú làwọn ń jà fún.
Kàn ṣèwádìí wọn dáadáa.
Kì í ṣe bàbá Mohbad. Owó tí arẹ́sì fún bàbá Mohbad, kì í ṣe àwọn arẹ́sì owó fún o.
Ẹni pé lọ́dọ̀ tiwa, mo kàn mo mọ̀ láìka wọn.
Arẹ́sì owó pé kán gbà kan lọ fi jẹun o.
Àbí ká lè rí justice ni.
Justice ni.
Àbọ̀ èrò ọ̀tọ̀ ní àníyàn tá a fi ṣe.
Bẹ́ẹ̀ ni.
Ọ̀tọ̀ làníyàn tí àwọn fi ń ṣe.
Alájì.
Bàbá ní ẹ̀yin náà wò lọ́dọ̀ Oríyọmí, bàbá òde bẹ́ẹ̀ mọ̀ bẹ̀rẹ̀kẹ̀tẹ̀.
Wọn àdé bẹ́ẹ̀ mọ̀.
Ọ̀dọ̀ tiwa bákan náà, Bukky Jesse ti jọ́ ìsìn èyí Kúdí, gbogbo anybody tó jẹ́ true justice supporters.
Ọ̀rọ̀ tí Tí ó tẹ́ta pé tó sọ díẹ̀ gan tó sọ, ó ti cover plenty things.
Ó dẹ̀ wá sọ pé voice note pọ̀ lọ́wọ́ òun.
Ẹmọ tí mo rí dìmú bí Aláàjì, èmi gẹ́gẹ́ ni mo máa ń bẹ iṣu fún wọn sí iṣu. Ọ̀rọ̀ ẹ nítumọ̀ gan wọn Aláàjì. Ó mì pé ọjọ́ jíjẹ, ọjọ́ àìrí jẹ, ó máa ń wà lọ́dọ̀ bàbá. Kí bàbá ṣe wá wo ọjọ́ kan pé ọmọ ẹ̀ máa ń wà lọ́dọ̀ nígbà tí ò sẹ́ni kankan. Àrífẹ́ lẹ́ ń kọ petition lè lórí, lẹ́ ń kọ petition against ẹ̀, lẹ́ ń fi lọ́ọ̀yà yín kọ petition against ẹ̀. Ìwà ìmoore tó wà lára bàbá Mohbad nìyẹn tó dẹ̀ ran Mohbad. Ìwà ìmoore yẹn náà ló ran Mohbad tó fi kúrò lọ́dọ̀ Naira Marley tí wàhálà fi bẹ̀rẹ̀.
Ẹ jọ gbẹ̀yìn tẹ́ wà lórí Facebook, ẹ má gbàgbé láti bá wa share program yẹn because a fẹ́ kó spread.
Alhaji. Orí ètò ìlànà àjọ tí ọ̀rọ̀ jáde tí Wùmí ń gbé bàbá Mohbad ṣe pé èpè kíkan kíkan. Kí ló dé tí láti ọdún kejì tá à ń lò lọ lórí ọ̀rọ̀ justice for Mohbad, bàbá Mohbad òun àfọjọ́ kan summon arrest ẹ̀ Wùmí?
Ó wà ní ọ̀rọ̀ tí Bukky Jesse sọ pé
Wùmí ò kì í ṣọmọ president o. Ṣé ni gbogbo ata máa ń sọ yìí pé Wùmí láwọn kan lẹ́yìn tó ń gbélé mo máa ń Wùmí ò lẹ́nì kankan lẹ́yìn. Bàbá Mohbad ni wọ́n ṣetán láti gbé Wùmí. Wùmí ò léèyàn kankan. Wùmí is just like an ordinary citizen. Wùmí is just ordinary citizen ni Wùmí. Ẹ tó jẹ́ ọmọ gómìnà gan, ordinary citizen ni Alhaji.
Bẹ́ẹ̀ ni, bàbá ẹ̀ lè jẹ́ gómìnà.
Tó bá ṣẹ̀kọjá òfin, òfin máa gbé.
Kápẹ́lú tó fi ti ń ṣiṣẹ́.
Bẹ́ẹ̀ ni, Wùmí ordinary citizen ni, ṣùgbọ́n gbogbo àwọn tó support justice, wọ́n ti pọ́n Wùmí lé wípé ah, ó léyìn lẹ́yìn onígbà kan lẹ́yìn. Wùmí ò lẹ́nì kankan lẹ́yìn. Ẹ jẹ́ ká bìrẹ̀ alẹ́, ṣé bàbá summon arrest fún Wùmí rí?
Ọ̀rọ̀ yẹn wà nǹkan tó dùn Bukky Jesse pé
Ṣé bàbá summon arrest àdúrà rí? Yomi Fábíyì tó gbé àdúrà, ṣé bọ́ lọ, ṣé bí wọ́n lọ padà?
Bukky Jesse sọ lórí àwọn WhatsApp group pé bí WhatsApp group ṣe burú tó tí wọ́n sọ̀rọ̀ sí wọn tó, bàbá ò ṣe pé
Bọ́n mọ̀ pé bí tí Yomi Fábíyì bá wà báyìí, yóò mọ̀ dúpẹ́ lọ́wọ́ ẹlẹ́dàá pé orí òun ń jà fún un.
Wùmí ńkọ́? Wùmí gan tó tiẹ̀ jẹ́ original ẹ̀ tó wà níbi tígbà tó bí yẹn kú, kí ni yóò máa sọ sí?
Yomi Fábíyì á máa dúpẹ́ pé orí òun ń jà fún un.
Ah, irú Wùmí sì báyìí.
Ìyábọ̀ Òjó pẹ̀lú èpè tó gbé bàbá ṣẹ́.
Wùmí náà máa wà ní ẹ tí ó máa sọ pé òun dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé àṣírí bàbá ọ̀rọ̀ àwọn èèyàn ti rò tọ̀rọ̀.
Ẹ fi ọlọ́pàá lẹ fẹ́ gbé Ìyábọ̀ Òjó rí. VDM tó tú àṣírí pé wọ́n dá WhatsApp group sílẹ̀ lórí ikú ọmọ yín.
Báyìí o.
Ẹ fi ọlọ́pàá gbé ẹnì kankan. Àwọn tó wà nù ilé, ẹ fi ọlọ́pàá gbé ẹnì kankan tó fi mú ọmọ yín Tàdé mọ́ sọ lójoojúmọ́. Alájí yìí tó wá tọ́ọ̀chì mi jù ni pé ẹ tó ń sọ, ẹ tó jẹ́ anti justice, ẹ wọ̀rọ̀ tó sọ wípé bàbá Mohbad, àtìgbà tí ìyá Mohbad ti padà sọ́dọ̀ bàbá Mohbad ni bàbá ti hate Mohbad.
Ó ní bàbá ń dá irun.
Ó ní bàbá hate Mohbad. Ẹ̀ẹ́dẹ̀ẹ́dẹ́ jẹ́ èèyàn Ọlọ́run. Tó bá jẹ́ pé lóòótọ́ lọ́lọ́run pè yín, ìwà tí bàbá ń wò wọ́n ní ìwò Ọlọ́run ò pè bàbá, àtẹnujẹ ló pè bàbá sí iṣẹ́ tán ṣe. Ọlọ́run kọ́ ló pè bàbá. Tí ọmọ bá pè yé ẹ̀ padà, Alájì, tí ọmọ tí yóò bá tọ́jú ọmọ tó mọ̀ pé yé ẹ̀ padà, ọmọ fẹ́ tí ara ìyá òun ṣe Ọlọ́run ni. Despite pé ìyá ò tọ́jú ẹ̀ tó fi dàgbà, tọ́lọ́ wá bless ọmọ tó mọ̀ wá tọ́jú yẹ ọmọ gan tó wá lẹ́sẹ̀ lọ́rùn. Alájì, ọmọ lẹ́sẹ̀ lọ́rùn. Ṣé bó lóun ló sọ pé ó gbà lọ́wọ́ aláìnífẹ́ ẹni tó ní nípasẹ̀ ẹni tó ní láláìní àtúntì jẹ? Ọlọ́run tó ṣe fọ́mọ, ọlọ́mọ máa ṣe fọ́mọ ni kí a fi mọ̀ wípé láìsí òun Ọlọ́run yóò ṣe fọ́mọ. Tọ́mọ bá padà tó fi ń tọ́jú ìyá ẹ̀, kò fẹ́ ti ara ìyá ẹ̀ ṣe Ọlọ́run ni. So tí bàbá Mohbad wá mọ̀ pé èèyàn Ọlọ́run làwọn, kí ló dé tí wọ́n understand ìbílẹ̀ ayé ṣe rí táwọn ń bínú orí ọmọ?
Ọ̀rọ̀ yẹn sú mi o.
Ó mì péjọ tí Mohbad ti kú ni inú bàbá ti ń dùn, torí pé ibo ti kú nìsín, àwọn làwọn ò jogún, látàrí pé wọ́n ti mọ̀ pé Wùmí Mohbad kan ló ní ọmọ tó wà lọ́wọ́ Wùmí.
Ẹ ò gbà táwọn kan sọ pé bí Mohbad ṣe kú, bàbá gba ẹ̀yìn kan wọlé, wọn lọ kó àwọn
Wọ́n lọ kó àwọn jewelries.
Ẹ ò gbà tí wọ́n ní bàbá ń béèrè nígbà tí Mohbad wà lábẹ́ step àwọn ìwé document
Step pé àwọn àwọn document ń kọ́.
Èmi ò tiẹ̀ believe ọ̀rọ̀ yẹn ọ̀ǹtìgbà tí bàbá sọ pé lóòótọ́ ni àwọn sọ bẹ́ẹ̀.
Òkú wà lábẹ́ staircase, òkú ọmọ. Ìjọ tí Mohbad ti kú, gbogbo ẹkú tó bàbá ń sọ jáde, bàbá ń prank àwọn èèyàn ní wọn prank àwa o.
Àwọn náà wà tí ẹ̀ sunkún náà, omi ò jáde lójú wọn náà.
Kò gbọ́dọ̀ yẹn bá tó sunkún, Aláàjì. Peter Obi tó ń campaign, àwọn máa sọ pé ó ń sunkún campaign pé sympathy. No, àwọn kan wà tí yẹn máa ṣe tẹ́ máa fi fún ẹ pé ah, ó dẹ̀ kí yẹn ṣàánú wọn o. Ẹ wo nǹkan tó wá ń ṣẹlẹ̀, Aláàjì.
Ọlọ́run.
Ẹ wo nǹkan tí ẹni tó jẹ́ àtijọ́ sì sọ pé bàbá yìí ti ya Mohbad torí pé Mohbad gbé pé bàbá ẹ̀, ó pè yẹ ẹ̀ sọ́dọ̀ láti tọ́jú ìyá ẹ̀.
Ẹ̀kọ́ lára ẹ̀kọ́ tó wà ní ọ̀rọ̀ bàbá ni pé kò sí tí ò lè ṣẹlẹ̀ láyé.
Ẹ wo nǹkan tí àwọn àtijọ́ sì sọ pé ẹ̀ tọ́ mi ẹ̀ kú, ó ní PA.
Kápọ̀ ọ̀rọ̀ tó ṣẹlẹ̀ yìí.
Ó ní bodyguard. Kí náà kí bàbá fi PA ṣe?
Ọ̀rọ̀ Ayé ìwé mo ṣe ìbúrú kínní kan.
Talk to my PA.
Ọ̀rọ̀ iṣẹ́ tí ọ̀rọ̀ tó ń ṣẹlẹ̀ pọ̀rọ̀ bàbá Mohbad yìí, because tábà nípa ló tọ́ra wa jẹ, almost every gbogbo àwọn tó support bàbá Mohbad, gbogbo wọn pátá ni wọ́n ti já, ni wọ́n ti kúrò bẹ́ẹ̀ báyìí.
Alhaji, kí ni ìtumọ̀ "I'm happy when I see a fine girl like you"?
Ọ̀rọ̀ yẹn máa ń dún, ah, bàbá ṣe, ah, bàbá ń ṣe mistake.
Kí ni ìtumọ̀ ọ̀rọ̀ yẹn? Àwọn kẹ́lẹ́ tún lè dúró tó sọ pé "Ah, ṣé bọ́kùnrin ni ẹjọ́ jayé ẹrí ẹ tó bá sọ Ẹ tó bá sọ bẹ́ẹ̀, Alhaji.
Àwọn ẹ̀fẹ́ ti pa ni. Tó bá di part two tó bá di series two Tó bá di series two, ọ̀rọ̀ kan wà tí wọ́n forward sí mi tí Lizzy Anjorin sọ.
Ẹ tó bá sọ bẹ́ẹ̀, irú àwọn ẹni yẹn. Bẹ́ẹ̀ni, irú àwọn ẹni yẹn.
Ọ̀rọ̀ yẹn fẹ́ jọmọ́rú tẹ́ ẹ sọ yìí, mi fẹ́ bẹ́ẹ̀.
Irú àwọn ẹni yẹn.
Irú ọ̀rọ̀ yẹn, Lizzy Anjorin sọ pé kí ló dé tí ẹ fẹ́ máa wo ibi pé bàbá nífẹ̀ẹ́ obìnrin, oníkọ̀ yẹ kẹ́ ẹ wo bẹ̀ yẹn, ó ní ṣe bí èèyàn ni. So just like that. Ìyẹn Series two láti máa sọ yẹn, mọ̀jà pẹ́ jù lórí.
Ṣe bí èèyàn ni. Àwọn tó bá sọ bẹ́ẹ̀, Alhaji, ká tó sọ tán, ìpẹ̀lú ẹ̀ ká máa fún wọn.
Ẹ mọ̀jà pẹ́ jù lórí.
Alhaji, àwọn situation kan wà tó wá ti báyàn lé ayé, kéèyàn gbà bẹ́ẹ̀, kéèyàn máa lo situation yẹn lọ bẹ́ẹ̀ ni o. Láti máa ń gbàdúrà pé kọ́lọ́mọ jẹ́ kí iná ọmọ jó yẹn. Alhaji, ẹ wo woman tó ń ṣeré yìí, ìyàwó ẹ bàbá lúwẹ̀.
Ẹ bẹ́ẹ̀, ìyá tó lùsọ ọmọ ẹyọ kan tó bí Péjú Ògúnmọ́lá.
tó lùsọ ọmọ. Alhaji, bí múdẹ ṣe wà tẹ́lẹ̀ tí ẹ máa ń dùn tó lùsọ ọmọ nísìn, kí gba ọmọ wa máa bá nílé, ká máa múnú ẹ̀ dùn, ká ṣe gbogbo tí wọ́n ń ṣe fún yẹn lé ayé. Àyè yẹn wà ń bẹ̀ o.
Kò sí tẹ̀lé ṣe fún tó lè gbàgbé.
Àyè yẹn wà ń bẹ̀, irú àyè yẹn.
Ah, odidi ọmọ ni.
tí Àgbélébù yẹn bá ti dé sẹ̀dá, kẹ́ra gbà fọlọ́.
Ṣé ẹgbẹ́ tí ilé rẹ̀ bá wó wíì, tí ó bá ti wó pààyàn, ó pè é ju kọ́ ọmọ kú lọ.
Bẹ́ẹ̀ni. Ṣùgbọ́n ha, Alhaji, Nígbà tí anti justice ń sọ wípé bàbá lọ máa ń wu ọmọ ní morgue ní every 3 3 days.
Aláì, ó dùn. Ó ní wọ́n dẹ̀ ń rí, wọ́n tún padà lọ lọ dress up, wọ́n á tún dé gọ́bù.
Alhaji, gbogbo bẹ́ẹ̀ ṣe máa ń pe bàbá tá à ń san fún ọmọ àgbẹ̀, ṣé bàbá yóò bá sọ fún yín rí?
Ah, ọ̀rọ̀ tí ẹ sọ yìí ló mú mi rántí ọ̀rọ̀ kan bẹ tí Bukky Jesse tó fi kún ọ̀rọ̀ mi. Ìmọ̀ bóyá ẹ rántí ìṣẹ̀lẹ̀ kan tó ṣẹlẹ̀ bíi 3 weeks ago or one month, nígbà táwọn Punch gbé kankan pa bàbá.
Bẹ́ẹ̀ni.
Ṣé ẹ rántí?
Tí bàbá làwọn máa sùn wọn.
Bukky Jesse ní tó dùn jù ayégbègbè, àṣẹ lóòótọ́ ni bàbá ṣe interview pẹ̀lú àwọn Punch. Ó wá dùn Bukky Jesse pé ẹ ṣe tó tó báyìí, ẹ dẹ̀ deny the public pé máa sue wọn, àṣẹ ń tàn ó ní. Wọ́n láwọn Punch wá ní tí bàbá bá kọjá àyè, àwọn ní voice wọn gbà tán interview wọn.
Alhaji, Bukky, bàbá ò tán Bukky Jesse àti Bukky ló ń tanra wọn. Torí ẹ mú iṣẹ́ tí ẹ gbé dání, ẹ máa wádìí kí ẹ tó máa fi emotion jà fún yàn. Bàbá ń tìyín sí free.
Ṣé ìpá wa tiẹ̀ sọ pé
Ó dẹ̀ fi ń borúkọ yín jẹ́ pé Bukky Jesse, Bukky Jesse, yes.
Ṣé ẹ̀dẹ̀ bá wa sọ kankan lọ́jọ́ yẹn pé àwọn Punch refer sí tẹlifíṣàn kan tí wọ́n interview?
Bẹ́ẹ̀ni.
Bukky Jesse ní ó ní Gùrẹ́sì gan sọ fáwọn pé lóòótọ́ ni bàbá ṣe interview, bàbá dẹ̀ rọra deceive wa pé mi ṣe interview, máa sue wọn. Wọ́n tó gbọ́n ṣe ní máa sue wọn yẹn, ibẹ̀ la máa gbàgbé ọ̀rọ̀ yẹn sí. Ṣe àmì kọ́sẹ̀ tí ó ràn wọ́n létí mọ́ pé bàbá ẹ̀ sue wọn mọ́ ni. Bukky Jesse ní àṣé bàbá ṣe interview pẹ̀lú Punch.
Alhaji, kò lè jọ mí lójú nígbà tó máa sọ kí bàbá visit morgue every 3 3 days, ẹ̀dẹ̀ ló ń rògbò ọmọ yín.
Táwọn àbí ọmọ kẹtì ẹ̀ máa ń sọ pé àbúkù ẹ̀ ṣe wà níbẹ̀, bàbá ò ní lọ wò ó. Ó yẹ kí bàbá máa rán èèyàn lọ ní tí kéka máa ṣọmọ yẹn, àti bàbá gan lọ wo òkú ọmọ ní every 3 3 days. So bọ́jẹ́ rọ́mọ wọn tó ń sùn bẹ́ẹ̀, bàbá tún délé, wọ́n tún bàbá tún náà, wọ́n tún múra, bàbá tún jáde. Ah!
Tó, ẹ jẹ́ á lọ sọ́dọ̀ àwọn aráalé.
Alhaji, pásítọ̀ àbí ẹ ṣe pásítọ̀ church MFM tó sọ pé bàbá kọ́kọ́ ní deliverance, ṣé bàbá wà ní deliverance tó tọ́ báyìí?
Deliverance yẹn dẹ̀ rí, ó ti late báyìí.
Ó ti late.
Ẹ̀dùn, ibo náà ti fẹ́ bẹ̀rẹ̀ deliverance sí?
Ó ti late, Alhaji.
Ibo ni deliverance?
Bí bàbá Follow ọ̀rọ̀ wọn gbà yẹn ni Ọlọ́run tó wá lè padà lo bàbá kó tó wá jẹ́ránṣẹ́ Ọlọ́run nígbà yẹn nínú ìsìn.
Ah, ọ̀rọ̀ ìdí ọ̀rọ̀ ẹ̀rí ìyálòde rè.
Ọ̀rọ̀ yóò ká mi lára gan.
Mo sọ. Ó ká yín lára mà.
Ìyálóde ti dé, oníwà tútù.
Ẹ wá, ẹ wá, ẹ wá, ẹ wá. Kì í ṣe pé bóyá a fi ń kò ń ṣe pé bóyá a fi ń ba mọ̀mọ́ jẹ́. Màmá ò ní wá tutù. Tó bá gbé wa ló gbà. Tó bá tutù, wà á rí tutù. Tó bá gbóná, ọ gbà gbígbóná. Ẹ káàbọ̀ sórí ètò mà.
Ẹ o, ẹ káàsán o.
Ìyálóde ló wọ́n lọ́rọ̀ ìka wọn láyà, wọ́n ló ká wọn láyà.
Ẹ rí, mo kí gbogbo ilé pátápátá o, àtàwọn tí bá tó máa tún sọ̀rọ̀ àti gbogbo ẹ̀yin tẹ́ wà ní stúdíò, mo kì í pátápátá. Ẹ kú ọ̀rọ̀ èyí.
Yes ma.
Ẹ kú ọ̀rọ̀ ọmọ, torí mi ní èèyàn, ọ̀rọ̀ ọmọ ni.
Ọ̀rọ̀ ọmọ ni.
Yà ṣe rí bí ayébọ̀bọ̀ ṣe sọ yìí pé nǹkan tí Bukky Jesse ṣe ò dáa, kò dáa rárá.
Ẹ̀ẹ́, ṣé pé lóòótọ́ ni?
Yes. Ṣé rí bẹ́ẹ̀ mi ṣe wà yìí, èmi ò ń bo àṣírí, àṣírí burúkú mi ò bò ó. Wàláì, mi ò ní bò yìí. Ẹ bá hùwà kan tí ò dáa, àwọn ẹbí mi mọ̀ mí o. Wọ́n ń ṣe nǹkan tí ò dáa sí sàkání mi ò. Mi ò dẹ̀ lọ́rẹ̀ẹ́ tó ń ṣe nǹkan tí ò dáa. Tó bá jẹ́ ọ̀rẹ́ tó bá ní jẹ́ àlọ́ ṣe nǹkan fún lágbájá báyìí, máa ní ó lè lọ o, má mú mi dání. Mi ò ní tẹ̀lé lọ. Ìjọ tálàm bá bò, tálàmù yẹn bá lò, má sọ pé ìwọ ló ṣe. So that's why ẹ fi rí mi, èmi ò kí ń ní ọ̀rẹ́ púpọ̀. Ọ̀rẹ́ kan ni máa ń ṣe, ọ̀rẹ́ èèyàn kan ṣoṣo ni máa ń ṣe. Mo máa ń mọ àwọn èèyàn, ṣùgbọ́n ẹni tó bá súnmọ́ mi á jẹ́ nìkan tí mo mọ̀ dáadáa, tó dẹ̀ mọ̀ mí, tó dẹ̀ mo dẹ̀ mọ̀ nǹkan tó máa ṣe, mo mọ̀ ó mọ̀ nǹkan tí máa ṣe, òun lèmi máa ń ṣe pẹ̀lú èèyàn. Even ní bí Èkó ṣe tó tí mi fi travel, ọ̀rẹ́ ẹyọ kan ni. Níbi nílùú bí mi tí mo wà, ọ̀rẹ́ ẹyọ kan ni mo ní. Mi ò lọ́rẹ̀ẹ́ bọ̀, mo mọ àwọn èèyàn, but mi ò kí mi ní bẹ́ẹ̀ ṣe ọ̀rẹ́ débẹ̀ yẹn, irú àwọn ọ̀rẹ́ yẹn. Ṣé wàá rí nǹkan tí Bukky Jesse ṣe kò dáa, torí Bukky Jesse, àwọn èèyàn ń tẹ̀lé, wọ́n gbàgbọ́ pé nǹkan tó ń gbọ́ lẹ́nu ẹ̀ ò ní òótọ́. Torí táwọn èèyàn bá lọ sórí Bukky Jesse, wọ́n á wá sọ́dọ̀ wa, wọ́n á lọ sọ́dọ̀ Nàtìsínẹ́, wọ́n á lọ wo nǹkan tó wà ń bẹ̀. So tó bá conclude ẹ̀ papọ̀ náà, máa sọ pé Bukky Jesse náà sọ, Bukky Jesse náà. Ìgbà tí Bukky Jesse tó ti introduce bàbá yìí síbi tó ti máa lọ ṣe nǹkan fún ọmọ ẹ̀, tó ti sáńdó, ti yẹ kó mọ̀ ẹ́ pé ejò bàbá yẹn ní gangan, ó ní ọwọ́ nú. Ní ibi tá a wà yìí, èmi ò trust bàbá pé bàbá ò ní nínú nǹkan tó lọ ṣe. Ìsáyà kí bàbá lọ ṣe nǹkan sí ọmọ ẹ̀, wípé kí òun àti ìyàwó ẹ̀ kún ọjà, kí kinní yẹn bá ibì kan yọ, kó dà wọ́n rú, ìfẹ́ wọn tó wà bẹ́ẹ̀ tó dàrú, kí ibì kan bá kí ibẹ̀ yẹn wá bá bíbojọ ibẹ̀ yọ. Ṣé rí àwọn alàgbà tó bá da, alàgbà ìjọ tó bá da, tẹ́ bá mú iṣẹ́ ìtúká láàrin tìyàwó, tọkọ tìyàwó lọ, wọn ò kì í ṣe é, torí ibi tó máa sọ fẹ́ pé àwọn ò kì í ṣe, torí ibi tó máa bá yọ, ẹ ní ọ̀dà, ẹ ní mọ ibi tó máa bá yọ. So bàbá Mohbad tó máa wà lórí fóònù, tó máa wà lórí platform, kò máa gbọ́, torí nǹkan tí bàbá Mohbad ní ọwọ́ nínú ẹ̀ ni ò ṣe lè dúró bí tó ti fẹ́ ṣe àdúrà fún ọmọ ẹ̀, torí mọ̀ pé igbá ọ̀rọ̀ yẹn, òun ló ì máa ṣí mọ́ lórí. Torí ẹ̀ ló ṣe sá, toró ti rí gbogbo even gbogbo ọ̀fà tí wọ́n fún tán fún tán fún, kò lè dúró ń bẹ̀. Tó bá jẹ́ pé ó kó aṣọ funfun sọ́rùn, bó ṣe kó sọ́rùn, kì í ṣe gbogbo èèyàn tó kó aṣọ funfun sọ́rùn ni wòlíì. Kì wá ṣe gbogbo èèyàn tí ó lóun lọ ṣe Bible study, òun ń lọ sí kíánẹs, òun lọ sí sẹ̀lẹ̀, òun lọ sí, òun ní gbogbo wọn ní wòlíì. Wòlíì wà tàbí láti inú ìyá ẹ̀. Tí a bá sọ pé wọ́n ta àmì òróró síyàn lórí, nínú oyún náà ti bí wòlíì. Bá ṣe bí Jésù náà bí wòlíì, la ṣe bí Jésù, bó ṣe bí wòlíì nìyẹn. Ní àárín ní ara wòlíì ni ẹ̀mí wà tó jẹ́ 1,000.
Tó máa ń fún àwọn tí wọ́n gbé ẹ̀mí nínú ṣọ́ọ̀ṣì. Tẹ bá wà nú ẹ̀mí, ẹ lè transmit ẹ̀mí yẹn sí ara ẹlòmíì. Ẹ̀mí á mu ẹlòmíì, á lè sọ̀rọ̀. Tó bá sọ̀rọ̀ fún yín, ẹ̀ gbọ́ nǹkan tó ń sọ. Ọmọ yẹn sọ fún yín pé jọ́ yẹn, tó bá jẹ́ bàbá wo bàbá Mohbad jẹ́ wòlíì gidi, amúré bàbá wòlíì, ó ti tó bẹ Ọlọ́run sí nǹkan tó pa ọmọ ẹ̀. Tí àwa mọ̀ pé Bukky Jesse gan ti introduce ẹ lọ síbi tó ti máa bẹ Ọlọ́run.
Kò dẹ̀ sọ fún wa
Tó sá kúrò ń bẹ̀. Tó mo ṣe sọ pé Bukky Jesse gan, ó ṣe ó kù, ó ṣe kù, ó kù díẹ̀ káàtó.
Ṣé pé táyé bọ̀bọ̀ sọ ń pa etí àti Bukky Jesse ṣe yẹn lóòótọ́ kò dáa?
Yes, ó yẹ kí Bukky Jesse gbà yẹn tó ti wúrú wà yẹn ni Bukky Jesse yẹ kó ti béèrè pé, ah, bàbá yìí, ejò ẹ lọ́wọ́ nú. Tó bá jẹ́ mi ní, ẹsẹ̀kẹsẹ̀ ni màá ti sá fún. Màá dẹ̀ sọ fún pé, bàbá, ejò yín lọ́wọ́ nú, mi ò bá yín, mi ì ṣe justice for Mohbad
Wọ́n náà tó fẹ́ fún wọn sànù church, wọ́n náà tó láwọn ò fẹ́.
Kọ́bọ̀.
Tí gómìnà wà.
Ẹ mi ò ní ṣe anything. Gbogbo nǹkan tó ń fẹ́ fún wọn, wọn ò gbà. Tó wọ́n rí pé táwọn bá wà ń bẹ̀ yẹn, ibi tó dẹ̀ tó tí ẹni tó tó wọn kó wọn lọ tó lọ sí yẹn, opportunity wà fún wọn bẹ̀ kí wọ́n kọ́mọ wọn tètè rí ìdájọ́, torí wọ́n ní sáàni, wọ́n ní gbogbo ẹ̀, wọ́n ní gba wọ́n náwó tó máa ṣe fún wọn. Opportunity wà fún wọn, but ìwà nǹkan táwọn ti ṣe tọ́mọ̀ ẹ̀ pé kinní yẹn ó lè backfire sí orí àwọn gbà tó máa bẹ̀rẹ̀ àdúrà wọn yẹn, táwọn forí gbé ikú ẹ̀. Torí ẹ̀ ni wọ́n ṣe sá kúrò bẹ́ẹ̀. Now wọ́n lọ ń wo Mohbad ní morgue ní every 3 3 days. Kí ni wọ́n lọ ń ṣe ń bẹ̀? Ṣé wọ́n rò pé torí pé Mohbad ní star yẹn máa padà wá fáwọn? Irọ́ náà pa Ìwọ̀nba tó fẹ́ lò nìyẹn.
Ó mà ṣe o.
Wọ́n bá ṣe tó ń sìn, wọ́n sọ pé ibi tí wọ́n sin Mohbad sí tẹ́lẹ̀, wọ́n ti ṣọgbà sí ibẹ̀ nìkan sí ibẹ̀ làwọn fẹ́ kọ́ ṣọ́ọ̀ṣì sí. Wọ́n lè máa lo spirit ẹ̀ kó máa fi ṣiṣẹ́ fún yàn. Kò lè ṣeé ṣe. Nǹkan tó wà lẹ́mìí bàbá yẹn ó ju gbogbo ẹ̀. Yes, nǹkan tó wà lẹ́mìí bàbá yẹn ó ju gbogbo ẹ̀ lọ. Nǹkan tó fẹ́ ṣe nìyẹn. Òun náà fẹ́ di, ó fẹ́ di bíi àwọn tó ń lo jet, ibi tó tójú ẹ̀ wà nìyẹn.
Àdúrà fẹ́ kọrin.
Òun náà fẹ́ ṣì tó bá máa ti Mohbad gan, kó má ní nǹkan tó fẹ́ lọ yọ bẹ̀.
Àdúrà fẹ́ kọrin.
Kí ló lọ ń ṣe? Ṣé bí wọ́n sọ pé tọmọ bọ́mọ yẹn ṣe kú, òun ò lè máa lọ wò ó, abiyamọ kí lọ wo ọmọ kí ló wá lọ síbẹ̀ fúnjọ́ mẹ́ta mẹ́ta?
Ṣé ẹ rántí pé ẹ sọ bẹ́ẹ̀ lẹ́ẹ̀kan yìí?
Kí ló lọ ń ṣe? Because bó ṣe máa lọ síbẹ̀ níjọ́ mẹ́ta mẹ́ta, bó ṣe kọ́ sọ ọmọ gan, ó ti mọ̀ pé ikú ọmọ yẹn, ó dà pé lábẹ́lẹ̀ ọwọ́ òun wà nínú ẹ̀. So kọ́mọ yẹn gan kó má wàá gbẹ̀san lára òun, ó ní nǹkan tó máa lọ máa ṣe ń bẹ̀ ìjọ mẹ́ta mẹ́ta. Ṣé ọ̀dẹ̀ ni wá ni? Àwọn ò kì í ṣọmọdé náà.
A dẹ̀ ní ọmọ
àti dàgbà àti wà nínú ayé òde ti pẹ́ díẹ̀.
A ní Wùmí ju nǹkan sínú pósí, ẹ̀gbọ́n rẹ̀ náà tó jù síbẹ̀. Kí lẹ̀ ń jù?
Ẹ̀yin náà ti wá lọ kí ọmọ náà ní oṣù mẹ́ta mẹ́ta, ẹ lọ́sẹ̀ níjọ́ mẹ́ta mẹ́ta, kí lẹ̀ ń bá káàkiri? Kí lẹ̀ ń wá kiri?
Bàbá òde jẹ́ ká mọ̀.
Gbogbo àwọn tí nǹkan, Ọlọ́run má jẹ́ kí nǹkan burúkú ṣẹlẹ̀ sí wa. Gbogbo àwọn tí nǹkan yìí ṣẹlẹ̀ sí, gbogbo àwọn tá a rí wọn títí títí wọn ò jẹ́yàn. Ẹ wo àbúrò mi kan kú, màmá mi, kí màmá mi tó jẹ́yàn, màmá ó pẹ́ gan. Àwọn ẹ̀gbọ́n ẹ̀gbọ́n kó tó ká tó jẹ́yàn, ó pẹ́ gan, torí ọmọ tó da sí everybody ni. Ó pẹ́ gan abẹ́lẹ̀ ń ta ṣe ipe òun wá òun ló ń tọ́jú Mohbad. Mohbad wá fún yẹ lówó ni bàbá ẹ̀ ṣe ó fi ṣe kéku má jẹ́ sèse ká fi ṣàwàdànù. Òun bàbá yẹn ló máa jìyà ẹ̀ jù. Òun ló ṣe kí ni ló máa jìyà ẹ̀ jù. Àwọn obìnrin máa ń tọ́mọ náà, tó bá yá á follow bàbá ẹ̀. Ṣé títorí ẹ̀ máa wá sọ pé tọ́mọ mi bá follow bàbá ẹ̀, kì í ṣèkà fọ́mọ mi? Kí ni mo fẹ́ fi ṣe? Iṣẹ́ tí mo ṣe, àwọn àmọ́ owó ìfúnra rẹ̀ á fi dàrú. Ẹ̀gbọ́n gbọ́dọ̀ ẹjọ nǹkan tó bọ́ síta tó sọ fún wa ń jọ ẹ̀, òun kápẹ́ńtà, òun ṣe kínní, òun ló jẹ́ káànú àwọn èèyàn ṣe.
Bẹ́ẹ̀ ni pé bàbá yóò ní nǹkan kan o, ẹ má jẹ́ wọ́n fìyà jẹ o.
Láì mọ̀ pé
Tẹ́yìn tẹ́ wá jẹ́ Bukky Jesse, tẹ́ rí deep down ọ̀rọ̀ yẹn, kí ló dé tẹ́ jẹ́ káwọn èèyàn tẹ̀lé yín lẹ́yìn? Nǹkan tẹ́mi máa ń sọ nìyẹn pé àwa dúdú, àwa Áfíríkà, àbòsí ti pọ̀ jù.
Mo ṣe gẹ́tì.
Èyí tó ń ṣe yẹn kì í ṣe oore, àbòsí ni wọ́n ṣe. Ọlọ́run ò dẹ̀ fábòsí. Torí gbà tí gbogbo nǹkan yẹn ṣẹlẹ̀, Ọlọ́run fi hàn wọ́n.
Ok, àwọn rí, àwa ò rí pé ó yẹ káwọn ti sọ jáde pé ẹ wá o, ẹ̀yin èèyàn, bàbá yìí ọ̀tọ̀ ní tán ṣe lẹ́yìn o.
Nǹkan tó ń ṣẹlẹ̀
Tó bá jẹ́ pé lóòótọ́ àdúgbò yìí wọ́n follow justice.
Gbogbo ibi tí mo ní kí bàbá yìí kọ́ lọ ṣe nǹkan tó ní kọ́ ṣe fún bàbá yìí, kọ́ ṣe fún bàbá yìí ni ẹ ti parí ẹ̀ síbẹ̀. Tó bá máa bu yín, ó máa bu yín náà ni.
Ẹ ti mọ̀ pé òótọ́ ọ̀rọ̀ lẹ́sà fún ẹ̀yin èèyàn. Bí mo ṣe rí, ọwọ́ mi ló kéré o. Mi ò kọ́, mi ò ní kẹ́ ẹ má dáwó fún mi mọ́ o.
Ṣé ẹ mọ̀ pé
Ẹ má dáwó sí justice kìíní mọ́ o.
Mọ́mì, Mọ́mì, ṣé ẹ mọ̀ pé irú tá a ṣe ní QH nìyẹn?
Báyìí nìkan tó ṣẹlẹ̀ o.
Ìgbà tá a rí pé bàbá ti dọwọ́ rú, àpadà tó bàbá Ibi tẹ́ ẹ̀ ń lọ yìí, ó ti yàtọ̀ sí tá a jọ sọ o.
A dẹ̀ padà.
Ẹni pé láti gbà láti ní problem pẹ̀lú àwọn blogger, àdọ́wọ́ borọ́ lójú.
So a ti wọ́n gbogbo nǹkan yẹn. Ìgbà tí bàbá yẹn ti lọ sí, tó ti lọ sí Àbújá yẹn, mo ti rí nínú kinní pé bàbá yìí ó ti gba àbọ̀dè gidi. Mo sọ pé bàbá yìí tó ní kinní tó ní kàsàkámà ń jẹ yìí ní àbọ̀dè gidi ló gbà, torí tẹ bá rí series a picture yẹn, ẹ ti mọ̀ yìí pé bàbá yìí ó gba àbọ̀dè gidigidi. Ó ń bá gbogbo àwọn ẹbí ẹ̀, ó ń bá wọn sọ̀rọ̀ lábẹ́lẹ̀. Irọ́ ló ń pa fún wa. Irọ́ òun ló ń pa fún wa. Ṣó ti yé yín sìn? But gbogbo ẹ̀ jùlọ, ó kú Ọlọ́run, ó kú ẹlẹ́dàá Mohbad, torí pé òun ló bí sáyé. Tó bá wá jẹ́ pé òun náà ló fọwọ́ ara ẹ̀ rẹ́yìn ẹ̀, bí ẹ̀yìn Mohbad ṣe rí, ẹni tó máa ṣẹ̀yìn ẹ̀, òun ló jẹ́ kó òun ló síwájú ẹ̀. Ṣé òun kó gbẹ̀yìn ara ẹ̀ ká wò ó? Gbogbo owó tó fẹ́ gbà náà, tó gbójúlé sí, tó fẹ́ gbà ní royalty Mohbad lọ́dọ̀ Naira Marley, owó change ni wọ́n máa kó sílẹ̀ fún wọn, because nǹkan tí Mohbad ṣe, Mohbad ò parí contract Ó dẹ̀ ní clause.
Abẹ́ẹ̀rí. Àṣàwọn yẹn tún dúró de, wọ́n tún dúró de ẹjọ́ kan sì wà lórí owó tó wulẹ̀ ń retí.
Bẹ́ẹ̀ ni.
Ẹ̀hẹ́n, àwọn yẹn ń dúró, èyí tó rò pé máa gbowó, máa gbowó ìyẹn, àwọn yẹn ń dúró de, àti gbogbo wọn tó dúró sórí owó yẹn, ẹ̀ẹ́rì nǹkan tó máa ṣẹlẹ̀ sí wọn, because òun gangan ó ní lọ́ọ̀yà tiẹ̀, company ó ní lọ́ọ̀yà, so ó ní bó ṣe máa ṣe, wọn ò lè kó gbogbo owó yẹn fún wọn bẹ́ẹ̀. Òun kẹ̀rẹ́ tó lòun fẹ́ gbà, tó lòun fẹ́ lọ ṣe DNA fún ọmọ nǹkan kan báyẹn, tí DNA tí ó bá lọ, tó bá lọ gọ́ sí ẹ̀yẹn lọ́wọ́, tó bá ní DNA ọmọ yẹn, tó bá ní positive ni, kọ́bọ̀ gan òun kò ní
Àwọn ò tiẹ̀ lérí kọ́bọ̀, wọ́n já kúrò lórí ríǹgì tiwọn nìyẹn.
Ó já lọ, wọ́n já kúrò lórí ring yẹn, torí pé kí ni? Ìyàwó àtọmọ ẹ̀ ló máa ní ọmọ ẹ̀. Ókè, ọmọ ẹ̀ ló ní ọmọ kan ṣoṣo ló bí. Ókè, tó bá tó 18 years lọ́ máa wá gbé fún. Ókè, kínní ọwọ́ ìyá ẹ̀ ló máa wà, ọwọ́ adult ló máa wà, tó rọ́mọdé ni, kì í ṣe àwọn. So ẹ máa ẹ jẹ́ àfi mi máa ń sọ mo ní ẹ jẹ́ àfi iṣu síná ká máa wá ọ̀bẹ.
Ká máa wọ́bẹ.
Torí pé Ọlọ́run tá ìta wò ẹ, Ọlọ́run tá à ń sìn yìí kò sí lẹ́yìn alábòsí. Ó kàn máa fọwọ́ lẹ́rán, á máa wo oníkálukú, ìwà tó oníkálukú ń wò tó ń wù. Nígbà tásìkò bá dé, á wá san fún oníkálukú. And àwọn yẹn tí wọ́n ṣe gbogbo nǹkan yẹn fún Mohbad, wọ́n mọ̀ pé Mohbad as a young person, as a young person, Mohbad wọ́n máa fún ní opportunity in a spiritual world kó lọ tún yàn bó bá ṣe fẹ́.
Ọ̀rọ̀ yìí ga gan o. Ẹ gbọ́ rédíò.
Tó bá fẹ́ reincarnate sínú èèyàn, tó bá fẹ́ lọ gbé ìlú bòmíì, kó lọ gbé ìlú bòmíì, kó ṣègbésí ayé ẹ̀. Àwọn ni tí wọ́n gbé àná owó tí gbogbo wọn gbójúlé, pépà ni.
Pépà ni.
Pépà ni. Àwọn Abíọ́lá ń kọ́. Ṣé inú àwọn ọmọ Abíọ́lá la gbọ́dọ̀ sọ pé wọ́n tọrọ owó kan tó lọ sí school?
Abẹ́ ìwà ìbàjì odidi ọmọ Abíọ́lá.
Báwo làwọn gbọ́dọ̀ sọ pé wọ́n tọrọ owó, wọ́n máa fowó lọ sí school pẹ̀lú gbogbo nǹkan tí bàbá wọn ní worldwide? Bẹ́ẹ̀ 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 lọ, bẹ́ẹ̀ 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 bá àwọn olówó, because àwọn olówó ìtàn bá ti lọ, wọ́n ń gbé owó wọn lọ ni, wọ́n gbé owó wọn lọ ni, torí àwọn náà ní irú Mohbad tó ń fẹ́ máa lọ wò lọ́jọ́ mẹ́ta mẹ́ta ẹ̀, ó ń gbé star ẹ̀ lọ. Èyí tó wọ́n sì ń rí yẹn, wọ́n ta àwọn òun àti àwọn ọmọ ẹ̀ yẹn náà yìí máa dọ̀tá ara wọn, wọ́n máa kú rẹ̀ tẹ̀gbẹ̀yìn ni. Ẹ jẹ́ fi platform lẹ́fẹ̀ẹ́ lò.
Tó ìyálòde wa, àdúpẹ́ lọ́wọ́ yín o.
Ẹ ṣeun ma, àdúpẹ́ o.
Ẹ kú làákàyè máa o. Ẹ ṣeun, àdúpẹ́ lọ́wọ́ yín mà. Tó ayé gbẹ̀ngbẹ̀, ẹ rí i pé ìyálòde wọn ò mọ ibi tí wọ́n ti fẹ́ mọ̀rọ̀ yẹn.
Bukky Jesse ó mislead àwọn èèyàn, Aláàjì.
Wẹ́ ẹ bí tí mo sọ pé àǹtí Bukky Jesse náà, ọ̀rọ̀ tí ẹ sọ yìí, wọn lè rí bíi pé èèyàn bu wọn ṣá.
Ó mislead àwọn.
Lẹ́yìn òkè ẹ wá mọ́tò fọ́ọ̀nì bá àǹtí Bukky Jesse bọ́ ṣe wá bo bàbá Mohbad tó náà, kí ló padà ṣẹlẹ̀ sí wọn? Wọ́n padà fi ibi sú wọn náà ni.
Bẹ́ẹ̀ni.
Ẹ wò kan bọ́ ṣe wá bò wọ́n tó, at the end wọ́n padà wá fibi sú wọn náà ni. Bọ́ ṣe wá bò wọ́n tó pé à má jẹ́ ká ṣe lè bàbá tú.
Ẹ kò ẹ kọ́ mọ àbò wọn, torí kò sí bàtà ṣe yẹn ò kì í tú Aláàjì. Bí ẹ ṣe wá bò wọn tó, táwọn aráàta ti wá mọ̀ nǹkan, ẹ̀yin dẹ̀ ní ẹ̀mí làwọn ti fẹ́ gbọ́rọ̀.
Mọ́rẹ̀mí Àjàsòrò.
Mo kí gbogbo ilé ẹ kú ọjọ́ mẹ́ta o.
Mọ́rẹ̀mí Àjàsòrò.
Èmi nìyẹn o.
Ẹ káàbọ̀ sórí ètò mà.
Èmi nìyẹn o.
Ẹ tún káàbọ̀ sórí ètò mà.
Mo kí ìyá wa Big Lolly Mama o, mo kí gbogbo, mo kí àyè bọ̀bọ̀, mo kí Aláàjì, mo ṣáà kí gbogbo ilé pátápátá, mo kí gbogbo ilé o.
Àwọn
Mo kí ìyá wa tó ṣẹ̀ sọ̀rọ̀ tán yìí, ìyálòde.
Ìyálóde.
Mo dẹ̀ kí Aláàjì náà, Aláàjì ẹ ti mọ Aláàjì yẹn.
Ọ̀túnba. Ọ̀túnba.
Aláàjì Abdullahi, mo kí ṣe rí ibi tí yèyé ọ̀kín parí àbí ibi tí ìyálòde parí ọ̀rọ̀ ẹ̀ sí ni mo ti máa gbé. Ṣe rí Bukky Jesse tẹ̀ ń dálẹ̀ bíi tẹ̀ ń sọ pé ìwà ẹ̀ ò dá ẹ̀? Tẹ́ ẹ bá rántí, Bukky Jesse ti bá bàbá jà lórí ọ̀rọ̀ yìí. Ìjà tí Bukky Jesse tó kọ́kọ́ bá bàbá jà tán ní Bukky Jesse ń ṣèpè fún bàbá ǹgbà yẹn. Ìjà ọ̀rọ̀ yìí ni Bukky Jesse bá bàbá jà. Ẹ̀ lóò ṣe ń gbọ́?
Agbádùn yìí, à ń farabalẹ̀ gbọ́ yín ní kẹ́ ẹ lè sọ bó ṣe wà lọ́kàn yín gangan.
Ẹ̀mí ìgbọ́n nǹkan tó ṣe kò láòdù lọ́dọ̀ mi.
Ah, àwa ń gbọ́ yín gan, àwa ń gbọ́ yín tó clear dáadáa.
Ìjà yẹn ni Bukky Jesse tó tú àṣírí bàbá jáde rẹ́kẹrẹ́kẹ́ ìgbà yẹn. Ìgbà yẹn náà tó sọ̀rọ̀ sí Bukky Jesse pé kò yẹ kí Bukky Jesse kó sọ gbogbo àṣírí síta. Ṣé ẹ rí nǹkan tó wà lọ́kàn Bukky Jesse pé òun fẹ́ kán gba justice fún ọmọ òun ni Bukky Jesse gbé dání? Kì í ṣe wà bàbá Mohbad ni Bukky Jesse ń wò. Ṣé ẹ mọ̀ pé ó tẹnu mọ́ pé kò sí nǹkan tí bàbá lè ṣe sí òun kóun padà lẹ́yìn ẹ̀gbọ́n tí tán bá rí justice fún ọmọ yẹn? Nínú voice message yẹn tẹ́ ń play yẹn, ṣé ẹ mọ̀ pé Bukky Jesse ní ó lọ́ba Ẹlẹ́gùṣì ó ló sùn sí kóòtù, ó lẹ́jọ́ òun pẹ̀lú ọba Ẹlẹ́gùṣì, ó ló ti wà ní kóòtù báyìí. Ó lóun mọ iye millions tóun ti ná lórí ọ̀rọ̀ yìí. Ó ní ìjọ òun wá sí public wá sọ. Ó ní nídà pé ìfẹ́ tóun fẹ́ bàbá Mohbad pé kán gba justice fún ọmọ ẹ̀ ló jẹ́ kóun ṣe gbogbo wàhálà tóun ṣe yìí. Tẹ́ bá lọ flashback sí ọ̀rọ̀ tí mò ń sọ yìí, ẹ mọ̀, torí Bukky Jesse kò dédé bá bàbá Mohbad jà nígbà yẹn. Ọ̀rọ̀ yìí ló ṣẹlẹ̀ bí bẹ́ẹ̀ ṣe bó ṣe ṣe láwẹ́láwẹ́ nínú bíi náà, bẹ́ẹ̀ náà ni Bukky Jesse ló ṣe ṣe láwẹ́láwẹ́ lọ́jọ́ yẹn. Ẹ̀hẹ̀, ìyẹn lọ. Ṣé ẹ rí ti bàbá Mohbad, tó bá pẹ́ tọmọdé ti ń pa eku, àádájẹ. Tó bá ń pa ẹja, àádájẹ. Tó bá pààrọ̀ gidigba, kò ní lè dájẹ́. Òun lọ̀rọ̀ tí bàbá Mohbad, ó ti pààrọ̀ gidigba báyìí, ọwọ́ ẹ̀ ò lè ka mọ́, torí gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ mọ̀ wọ́n kò mọ̀ pé eléyìí gan tí bàbá Mohbad fẹnu kọ nínú ọ̀rọ̀ wọ̀nyí, òun ló pọ̀ jù lórí pé kó máa bọ́ síta, kó wá máa ṣe interview òfò, interview àdánù ẹ̀ tó ń ṣe, tó dẹ̀ mọ̀ pé àkóbá àkóbá gidi ni interview ń ṣe fóun.
Oh my God.
Gẹ́gẹ́ bọ́n ṣe sọ pé wọ́n sọ pé wòlíì ríran sí pé láì ṣe pé ó wẹ ogun tó wà nínú ayé ẹ̀ dànù pé kò lè bọ́, ogun ló tẹ̀lé káàkiri. Ogun tó wà nínú ayé bàbá Mohbad tí ò dúró pé kógun yẹn jẹ́ ní ṣọ́ọ̀ṣì yẹn, ogun ló tẹ̀lé kiri, ogun ló tẹ̀lé dọ̀dọ̀ Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀, ogun ló tẹ̀lé dé KH Radio, ogun ló tẹ̀lé káàkiri. Tó ogun tó dẹ̀ ń jà òun ní ogun kó máa fi ibi san oore fáwọn tó ń ṣoore fún. Ogun tó ń jà nìyẹn. Ó dẹ̀ dọ́gbọ́n tó bá ti wẹ ogun yẹn, tó bá ti wẹ̀ kúrò nínú ayé ẹ̀, kó tó lè kí bàbá Mohbad kó tó lè rọ̀nà lọ.
Ó tiẹ̀ ṣe late báyìí, ibi tí nǹkan dé dúró. Ọ̀rọ̀ ti worst.
Àtùpà lọ̀rọ̀ ẹ̀, kò rí di ara ẹ̀.
Wọ́n yìí tiẹ̀ ṣe wòlíì, kò sí wòlíì ẹ̀ka bẹ̀rẹ̀ lára tí wọ́n jà.
Àtùpà bó ṣe ṣe wòlíì tó, àtùpà lọ̀rọ̀ ẹ̀, kò rí di ara ẹ̀.
Àwọn ò ń ṣe wòlíì jàre, kò sí wòlíì ẹ̀ka lára wọn.
Wòlíì tí di ara ẹ̀, òun lọ̀rọ̀ bàbá Mohbad.
Eléyìí kì í ṣe wòlíì mọ̀mọ́.
Ẹ, wòlíì ń fàájì. This is Mohbad dad. Ṣé wòlíì làwọn yẹn?
Ẹ ṣé ẹ mọ̀ pé ẹ tẹ́ bá notice bàbá Mohbad, ibi tó ti kọ́kọ́ bẹ̀rẹ̀ àṣìṣe nílé ayé ẹ̀, ibi tó ti lọ sọ̀dọ̀ Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ tán ti gbé ọmọbìnrin kan tì í, tó ti ń gàkí aṣọ mọ́mọbìnrin yẹn, tó tilẹ̀ mọ́mọbìnrin yẹn tipẹ́tipẹ́ pẹ̀lú gò tó gbé sójú ìgbà yẹn, ibi tó ti kọ́kọ́ ṣàṣìṣe ń bọ̀ nìyẹn. Lẹ́ni tọ́mọ ẹ̀ kú, tó wá justice lọ sàbújá, tó ìwálẹ̀ pẹ́kípẹ́kí mọ́ obìnrin, tó di pé wọ́n wá fídíò ẹ̀ pẹ̀lú ọkùnrin tó wọ Bóyá trouser ni mo tẹ̀rí tó wà lọ́jọ́ yẹn pẹ̀lú T-shirt tó gẹ punk.
Ó ga o.
Ibi tó ti bẹ̀rẹ̀ sí ń ba yára ẹ̀jẹ̀ ń bọ̀ nìyẹn. Eléyìí tó tẹ̀lé níbi tó ti gbé ìyá Mohbad lọ́ba l'Àbújá, tó ti béèrè lọ́wọ́ ẹ̀, tó ti sọ pé àbọ̀ àbá lọ̀rọ̀ ẹ̀ ní tiẹ̀. Wọ́n ní ẹni tẹ̀yàn bá ń wò, wọ́n ní kì í wòran.
Kì í wòran.
Wọ́n wo bàbá Mohbad bẹ̀ tó ti wòran lọ.
Ah, bàbá Mohbad wọn nǹkan ti Nǹkan ti bàjẹ́ o.
Ó wòran lọ. Ó ti bàjẹ́.
Nǹkan ti bàjẹ́.
Àwa mọ̀ bó ṣe lè túnṣe báyìí, àmọ́
Ah, kíní yẹn, ọ̀nà ti jìn gan o.
Àmọ́ Ok, àbúrò bàbá Mohbad, ó tún ti bara ìjẹ́ lọ́dọ̀ àwọn ṣé tíríkù ti kàbí kíríkù ti kàbí lè tó ń pè.
Ọ̀nà ti jìn gan. Àwọn yẹn gan.
Ó ti bara ìjẹ́ lọ́dọ̀ wọn báyìí.
Principal ti ń ka gan ló Ẹ wò ó. Àwọn náà expose ẹ jù.
Tán bá pe àwọn yẹn padà, mi rò pé wọ́n lè padà mọ́. Ok.
Ta náà lè pè padà tí ó padà?
J4M ẹ̀, kí lẹ sọ, aláàjì?
Mo ní ta náà tiẹ̀ lè pè padà ládùúrú gbogbo àwọn tó ti padà yìí? Ọ̀dà kí mo náà fẹ́ padà sí.
J4M ẹ̀ tó dá kalẹ̀, àmọ́ ìgbésẹ̀ táwọn yẹn ń gbé. Ok, àbúrò bàbá Mohbad àbí àbúrò ìyá Mohbad nísìn, mò ń gbọ́rọ̀ ẹ̀ lórí program kan. Ẹnìkan wá fi ó ń fọ̀rọ̀ wá lóhùn ẹnu. Ìyẹn lòun retí pé kán gbé result DNA test wọn síta ni. Ó ní gbogbo àṣírí ọ̀rọ̀, ó ní wọ́n ti gbàgbé ọ̀rọ̀ tó sọ ọ̀nà lọ́jọ́ tán sí Mohbad tán padà sílé.
Ẹ̀rí Ọ̀rọ̀ deep gan.
Gbogbo wọn jọ bọ̀ sá.
Mo ní ọ̀rọ̀ tó wà lẹ́yìn ó lágbára gan.
Ó ní nígbà tán sí Mohbad tí gbogbo wọn padà sílé, ó ní ibìkan ní gbogbo wọn jọ wà. Ó ní lẹ́yìn ọjọ́ karùn-ún tán sí Mohbad, ó ní wọ́n ti gbàgbé ọ̀rọ̀ tán sọ lórí ọ̀rọ̀ Liam. Ó níbẹ̀ tó lòun mú dání, ó ní kò tí ì tó àsìkò tóun máa sọ̀rọ̀. Ó lòun retí kí kinní wọn yẹn kó ṣe positive DNA tó fẹ́ lọ ṣe. Ó lòun mọ̀ pé kì í ṣe mọ̀, ó láti ilẹ̀ pẹ̀pẹ̀ náà ti mọ̀ pé kì í ṣe Mohbad ló ní ọmọ. Ó níbẹ̀ tó ní, ó ní nǹkan tó ṣẹlẹ̀. Ó ní Mohbad, ó ní gbogbo àṣírí pápátá, ó ní gbogbo àṣírí Mohbad. Ó ní ìgbà tí ilé ò san fún, ó ní kò rí ìyá fọ̀rọ̀ ẹ̀ lọ, kò rí bàbá fọ̀rọ̀ ẹ̀ lọ. Ó ní kò sí bó èèyàn náà ṣe máa wà tó ní ọ̀rọ̀ àṣírí ara ẹ̀. Ó ní Mohbad tẹ́wò yẹn, ó ní kì í ṣe ọmọ lásán. Ó ní bẹ̀tì, ó ní gbogbo àṣírí ẹ̀, ó ló sọ fún Wùmí. Ó ní ṣèbí tó bá jẹ́ pé tí ilé ẹ̀ tó bá rí ogún ìyá nílẹ̀, tó bá rí ogún bàbá nílẹ̀, ó ní bàbá àti ìyá ẹ̀ ló yẹ kó máa sọ àṣírí ẹ̀ fún. Ó ní kì í ṣe ìyàwó ló yẹ kó gbé àṣírí ẹ̀ lé lọ́wọ́. Ó ní nígbà pé Wùmí ti mọ àṣírí Mohbad, ó lòun ló wá fi ń tàkù ẹ̀. Ó lòun ní Wùmí fi ń tàkù Mohbad. Abẹ́ rí ọ̀rọ̀. So ẹni tó ń pẹ̀lú Fọláṣadé tán jọ ń sọ̀rọ̀ yẹn, ó wá ní à ẹ jọ̀ọ́ o, ọ̀rọ̀ ẹ bá wa dá sí ọ̀rọ̀ yìí o, ẹ lọ bá VDM o, kẹjọ ṣiṣẹ́ papọ̀ o lórí ọ̀rọ̀ yìí o. Ó wá ní, ó ní kò burú. Ó ní tán tóun bá ti kúrò lórí program bẹ́lẹ̀ báyìí lòun máa pe VDM yẹn. So mi tí mi gbọ́ program wọn yẹn tán, bí tí mo gbọ́ dé nìyẹn.
Wẹ́ á padà jáde síta.
Tí Fọláṣadé tó bá ìwá tún lè ṣiṣẹ́ pẹ̀lú VDM, bóyá VDM, bóyá nípa tọ̀rọ̀ DNA náà ni pé kán jọ ṣiṣẹ́ pọ̀ lórí ọ̀rọ̀ DNA yẹn, pé kán máa gbé lẹ́bú tún lé wọn lọ́wọ́ lórí ẹ̀. Bó ṣe rí nìyí. Ṣé rí bàbá mo tí bàbá Mohbad bá ti lè bọ́ síta
Ah, ó ga o. Ayé gbẹ̀gbẹ̀ ó ga gan o.
Ṣé ẹ rí aláàjì, kò sẹ́ni tó lè ṣàṣìṣe nílé ayé yìí. Bẹ̀tí téèyàn bá ti máa ṣìṣe ẹ̀ láṣìṣe pé mo ṣàṣìṣe, kó wá tọrọ àforíjì lọ́wọ́ àwọn tó ṣẹ̀. Bẹ̀tí ṣe ní bàbá Mohbad ṣe ló ká gidi borí bí fàánù Emeka. Kò rán àyàn, kò fẹ́ tọrọ apọ́lọ́jì kankan lọ́wọ́ anybody. Òun ni mo ṣe ń sọ pé tọmọdé bá ti lè dá ikú, tọmọdé bá dá ikú pa, ó lè dá nìkan jẹ́. Tó bá dá ẹja pa, ó lè dá nìkan jẹ́. Bẹ̀ tààrọ̀ gidigba ńkọ́? Tó bá ti pààrọ̀ gidigba, kò lè dá nìkan jẹ́. Ṣé bàbá Mohbad lè dá nìkan gba justice fọ́mọ ẹ̀ ni, láìsí ìrànlọ́wọ́ àwọn èèyàn bẹ̀, láì sàtìlẹ́yìn àwọn èèyàn bẹ̀, tí ó lè dá nìkan gbà á ni? Àsìkò tó ti dá fún Kò láṣọre gan lórí kọ́ ẹ̀gbọ́n ẹ̀gán tá ló wà ní US gan, àkànmọ́ṣẹ́ gan tí ìyẹn gan ń ṣe gan. Ó dàbí pé nígbà gan ló tòbọ̀ ń sí bàbá Mohbad gan lọ́nà. Ah, òun gan ló tòbọ̀ ń sí lọ́nà.
Iye Èkìtì ní wọ́n tún ṣe pẹ̀lú àwọn ọ̀rọ̀ wọn.
Àtẹ̀mọ́ṣẹ́ tí ẹgbẹ́ rẹ̀ gẹ̀ ṣe.
Bẹ́ẹ̀ni, tó bá jẹ́ pé ẹ̀gbọ́n ìyẹn tó pera ẹ̀ lẹ́gbọ́n tó kì í ṣe fìdí ẹ̀ ẹ̀gbọ́n ni, at least ó yẹ kó máa bá bàbá Mohbad sọ ilé tó ń jẹ́ òótọ́ ọ̀rọ̀. Ṣebí òun nìkan la mọ̀ mọ́ nísìn ní gbogbo family, àrà wọn family tó kù wọ́n ti sá lọ bí orí tán gbá nígi. Bẹ́ẹ̀ tí Mohbad, tó bá jẹ́ pé ìgbà tí Mohbad wà láyé nísìn, tó bá fún wọn lówó, wọ́n máa ṣe rákàdédè fún ara nǹkan tó wé Yorùbá fi pé nìyẹn, wọ́n lọ́wọ́ epo lọ́mọ ayé bàyàn lá, tó bá ti dọwọ́ ẹ̀jẹ̀ ànírẹ́nì kọ̀ọ̀kan. Ẹ́ ó lágbára o.
Ẹ ṣe mọ́ rèmi.
Bàbá Mohbad, ẹ jáde síta kẹ́ wá bẹ gbogbo orí tẹ̀ ti ṣẹ̀.
Ẹ wò ó.
Ah.
Tẹ́ bá jáde síta, tẹ́ bá bẹ̀ wọ́n, wọ́n á dáríjì yín.
Wọ́n àti ẹ̀ ṣe àwa o.
Ọtí ẹ
Wọ́n á dáríjì yín bìkọ́ torí à ń ṣe Ọlọ́run ọba, ó ń dáríjì jìyàn ábèlè tá àwa ọmọ àwa ìránṣẹ́ ọwọ́ Ọlọ́run, irinṣẹ́ ọwọ́ Ọlọ́run. Ẹ jáde síta, tó bá dẹ̀ ṣojú ló tì yín, ẹ kò tìjú kúrò, ẹ kò tìjú kúrò. Gbogbo interview tẹ̀dẹ̀ ń ṣe, ká stop ṣe bẹ́ẹ̀. Inú interview yín gan lẹ fi ń kó bára yín. Ibẹ̀ lẹ ti ń jà kí aṣọ, ibẹ̀ lẹ ti ń jà kí aṣọ táyé tí mọ̀ pé gẹ́gẹ́ pọ́ǹpù ẹ̀rọ pọ́ǹpù, táyé tí mọ̀ pé ẹ̀kún orí ní dáì ẹ́, táyé tí mọ̀ oríṣiríṣi aṣọ tẹ̀ wọ̀. Inú interview yín ń ni ẹ́ ibẹ̀ lẹ ti ń ṣe ọ̀rọ̀ sọ táwọn ayé ti bá yín dì mú. Ṣé ẹni mi sọ òótọ́ ọ̀rọ̀? Aláìkí ṣẹ́ ni mo sì sọ ni.
Ah, ẹ sì sọ ọ ṣe bẹ́ẹ̀, ọ̀rọ̀ bó ṣe rí lọ́kàn ilẹ̀ ṣe ń sọ yẹn, ẹ sì sọ rárá, ẹ sì sọ rárá rárá.
Arabiyamọ ló ń ta mí.
Bẹ́ẹ̀ ni.
Gbogbo ìgbà ni mò ń sọ, arabiyamọ ló ń ta mí. Ikú tó fi pa ọmọ yẹn, àdẹ tí bá ti wo píksọ̀ ọmọ yẹn, inú mi ò kì í dùn.
Ah, àwọn òbí wà láyé o.
Ẹ kò bá wọn kàn ṣe gbèrè ọmọ yẹn bó ṣe wà. Aláàjì, mo send ẹ̀ sí yín.
Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni.
Ẹ nígbà tó jẹ́ pé àwọn tó kì í ṣàwọn ló bá yín bímọ, tára ń ta wọ́n ju ẹ̀yin tẹ́ bímọ lọ. Ẹ má torí nǹkan tẹ́ máa máa jẹ, ẹ má torí nǹkan tẹ́ máa máa jẹ kẹ́ bá yí ara yín jẹ́, bàbá Mohbad.
Ah, ọ̀rọ̀ tiẹ̀ ti kọjá rẹ̀ yẹn.
Ẹ má bá yí ara yín jà, àsìkò tẹ́ ti lè túṣe lélẹ́yìí.
Ah.
Ẹ à ń sọ kinní kan fún yín, tán bá rí justice fún Mohbad lé ní gbogbo àwa èèyàn àníwà ṣiṣẹ́ tẹ́ ti ṣe tẹ̀yìn wá, a máa ṣùgbà yín náà ni. Àtẹ̀ ní wo pé ẹ ti ṣẹ̀ wá, pé ẹ ti ṣe gbá, àkà yín sí pé ẹlẹ́ran ara, pé ẹran ara ló lò yín. Ẹ jọ ẹ wọ́n tẹ̀ ń sọ pé wọn ò ṣoògùn, wọn ò ṣoògùn. Ẹni bá lọ ń ṣoògùn kó ṣoògùn bẹ̀tì, ìwà inú èèyàn lóògùn máa ń mú yàn mọ́ náà. Bàbá Mohbad gan ní tiẹ̀ dání, wọ́n tún wá bá pàdé ẹ̀kún. Nǹkan mélòó náà máa fọ́mọ tí ò ládìí tó máa fi síwìn dànù? Oògùn mélòó náà máa ṣe sẹ́ni tó ní tiẹ̀ dání gan tẹ́lẹ̀ tó jẹ́ pé oògùn máa mu ẹ́? Bẹ̀tì à ń bẹ lọ́hùn tì yín, inú gbèkùn tán tì yín mọ́, inú gbẹtugbẹtu tán fi ń bá yín sọ̀rọ̀, àfọ̀ṣẹ tán fi ń bá yín sọ̀rọ̀ pé kẹ́ lọ́ọ́ máa ṣìwàwù, Ọlọ́run máa bà gbogbo ògùn jẹ́. Tó bá dẹ̀ jẹ́ pé ìwà tinú yín gan fúnra yín ni, Ọlọ́run máa bà gbogbo ìwà ń jẹ́ mọ́ yín lára. Ọlọ́run fúnra ẹ̀ máa kọ sí yín lójú oorun.
Ẹ ṣeun Mọ́rẹ̀mí.
Ah, eléyìí tí mo tún fẹ́ dá sílẹ̀ ní nìyẹn o.
Ẹ ṣeun Mọ́rẹ̀mí Àjànsòrò.
Ó dìgbà èmi nìyẹn o, dìgbà kan náà ó dàbọ̀.
Ìyá Èkìtì ò tó gbàgbé èmi ni ayé gbẹ̀gbẹ̀.
Alájì.
Ẹ rí i pé tí wọ́n bá ń gbá bọ́ọ̀lù lọ lórí fídì, ẹ rí i pé àwọn tó ń ṣe commentary, wọ́n máa sọ nǹkan tí wọ́n rí sí bí bọ́ọ̀lù yẹn ṣe lọ.
Bí àwọn Espanyol bó ṣe ń gbà pẹ̀lú Barca.
Àtàwọn gbogbo wọn náà ni. Ǹjẹ́ ẹ mọ̀ pé bàbá Mohbad ò ṣe mistake o? Ní tí Èkìtì ń sọ, ó ti yàtọ̀ sí tí bàbá ń ṣe o. Ẹni tó bá ṣe mistake ló wá bẹ̀bẹ̀.
Ní tí mo fẹ́ sọ pé bàbá ò ṣe mistake o.
Ṣé ẹni bá ṣe mistake òun ló wá? Ok, ìyá Mohbad ò sọ̀rọ̀ láti jọ́ tọmọ yìí ti kú. Wọ́n dẹ̀ sọ fún wa pé gbogbo wọn mọ n tó pa ọmọ yìí. So, obìnrin yẹn ò lè dá rẹ̀ láàmú tó ti mọ̀ pé àwọn jọ mọ n tó ṣẹlẹ̀.
Ìyá rẹ̀ dúró lórí pé ẹ mọ jòsí o.
Ẹ wo bó ṣe tẹnu mọ́rọ̀ yẹn.
Bàbá ò ṣe mistake.
So wọ́n á lè bẹ̀bẹ̀.
Torí ẹni tó bá ṣe mistake àbẹ̀ni tó bá ṣe, the only thing tí wọ́n lè ṣe, bàbá òde ní lè ṣe láéláé, àfi kán jẹ́wọ́ kí ni wọ́n mọ̀ nípa ikú Mohbad.
Bẹ́ẹ̀ni. Èyí tí mo fẹ́ jẹ́ ká túmọ̀ náà ni pé ó dà pé ọ̀rọ̀ àǹtí Bukky Jesse tí mo sọ kò yé wọn dáadáa.
Ṣé yé bàbá?
Yé mọ mi yé yé Èkìtì.
Ìyé Èkìtì, ok, tó ṣàlàyé.
Bí Bukky Jesse ṣe mọ bàbá làwọn náà ṣe mọ bàbá bí o. Àwa gbé bàbá wá bí o, ẹ sì lọ ń bá bàbá lọ. Bukky Jesse mislead àwọn èèyàn pẹ̀lú iṣẹ́ tó gbé dání. Ní tí wọ́n yẹ kó yé àwọn èèyàn nìyẹn. Ẹ ti ní ọ̀rọ̀ báyìí lọ́wọ́, eléyìí kì í ṣe àṣírí o. Alájẹ́ àwọn àṣírí kan wá pé bòmí láṣìírí, eléyìí kì í ṣe àṣírí tẹ́ ẹ̀ ń bóyàn. Tó bá jẹ́ pé lóòótọ́ ẹ̀ ń wá justice fọmọ, àwọn kan báyìí ní ìbò náà.
Ẹ̀yin èèyàn, àní mo like ẹgbẹ́ kankan ṣẹlẹ̀ ní ìwà gbẹ̀ngbẹ̀.
Ẹ̀ ní ìbò.
Ẹ rí i pé immediately, ẹ rí i pé gbogbo ara dàbí bàbá Mohbad. By time tí wọ́n dọwọ́ rú, kí la ṣe? Bàbá, ẹ wá o, ẹ ti ń kú lórí ibi tá a jọ sọ̀rọ̀ sí o. Àwọn ìbẹ̀rẹ̀ sí ní bú wa. Ijó tẹ̀ ń jó yìí, ó ti ń pọ̀ ju tẹ̀ tó wá justice lọ o.
Ebo ní ìgbà tẹ́ ẹ̀ pé wọn tẹ́ ẹ̀ ń sọ fún ẹ pé ẹ ti ń kó lórí ọwọ́ tẹ́ ẹ wà.
Ẹ rí i pé lẹ́yìn ètò gan tó ń sọ, bàbá, ẹ ti ń kúrò lórí ń tá àjọ sọ o. Inú yín ti ń dùn ju justice lọ. Ẹ ń ṣe bí ẹ tó ń wá justice, but ìmúra yín ò jọ tẹ́ tó ń wá. Ẹ tó ń wá justice ò kí ń wá gbádà àti fìlà ńlá, kò kí ń lẹ spec mọ́jú.
Kẹ wá dóde kí wọ́n sọ pé bàbá Mohbad ti dé o, ẹnu wà dúró, wà dúró kọ́kọ́ rẹ́ni sáwọn èèyàn wọn ṣàgbádà.
Ẹ tó ń wá justice Ẹ tó ń wá justice ò ní ṣe bíi pé, ah, fine girl ni wọlé di, mo nífẹ̀ẹ́ fine girl.
This is Mohbad's dad. No.
Then nítorí ẹ̀kẹ́ ni yẹn ó ṣe bàbá yẹn ṣe mistake kan. The only mistake tí mo rí pé wọ́n ṣe ni pé, ṣé ń pé tí wọ́n bá ti ní mo ti fi ọ̀rọ̀ ikú ọmọ yìí, mo fi ilẹ̀ fọ́ lọ́hùn, mo fẹ́ move on, ṣe é pé kò sí jàbẹ̀.
Àwọn ẹ̀kọ́ ti move on.
In fact, táwọn ìbá ní àkọ́yẹ kó move on, àwọn yẹn tó ẹ wá ó láǹfààní àti move on. But ẹlẹ́wàá ọ̀rọ̀ dàbí pé ẹ fẹ́ jẹ́ kínní yẹn.
Aláwọ̀ rẹ̀ tẹnu wọn gbà pé interview tí bàbá lọ ń grant kiri, ó ń kó bá bàbá.
Ẹ ti ń tẹnumọ́rọ̀ yẹn ti pẹ́.
Òun ló ṣẹlẹ̀ lónìí. So bó ṣe fi wá ṣàpẹẹrẹ àpẹẹrẹ pé aláwọ̀ tó máa sọ pé Alhaji afẹ́ ìtàbá ti gbọ́ ní QH Radio àti mọ̀ pé àti gbọ́ fact nìyẹn.
Ẹ ti ń tẹnumọ́rọ̀ yẹn ti
Kì í ṣe pé wọ́n tí ì gbọ́n bò mí o.
Bẹ́ẹ̀ ni.
Bó torí pé a kì í mislead àwọn èèyàn ní Alhaji.
Kódà Ká travel kà má sí ilé.
Ṣé àwọn òfẹ́ràn bàbá Mohbad ní afẹ́ràn wọn?
Ṣùgbọ́n sábà wá fẹ́ràn wọn kọjá tá a jọ ń wá.
Tó kọjá tájọ́ ń wáyé tó ṣe àǹtí Bukky gangan nìyẹn. So ká má sọ pé public in support justice for baba Mohbad, ẹ̀yin lẹ jẹ́ kí public support justice for baba Mohbad.
Àti Bukky Jesse àbáwọn tó bá fẹ́ report fún wọn.
Torí ẹ fi channel yìí.
Kò ń ṣe pé wọ́n ń bú yín nìkan tá à ń sọ.
Mi ò bú ẹ̀yin lẹ fi channel yìí support justice for Baba Mohbad.
Wọ́n ń try láti, in fact, ẹ̀yin fúnra ẹ̀yin fúnra yín gan irú àti Bukky Jesse sìn, ẹ̀yin fúnra yín gan regret pé gbogbo tẹ́ ṣe fún bàbá Mohbad ní kọ̀rọ̀. Pẹ̀lú pé ẹ tó bá wọn dọwọ́ bo irọ́ lójú tó, wọ́n tún padà disappoint yín náà ni.
Àwọn ò lè regret regret níbí Torí pé àwọn ò gbẹ́mìí lé bàbá Mohbad, àgbọ́kànlé wọn, justice ọmọ là ń wá.
Gbogbo tí bàbá ṣe kò dùn wá. Ẹ bá dẹ̀ wá justice ọmọ.
Torí pé bàbá dẹ̀ support justice gbà yẹn là ń support bàbá pé bàbá, kí ni wọ́n tún fẹ́ o, kí ni lọ́ọ̀yà fẹ́? Ṣùgbọ́n later tá a jẹ́ rí pé bàbá ò sí lọ́nà justice mọ́.
Pé ọwọ́ ti fẹ́ máa dàrú o.
Òun la jẹ́ káwọn èèyàn mọ̀ lórí rédíò tó fi máwọn ọmọ wa kan tó fi orí rédíò sílẹ̀ wípé à ń bú bàbá. Kí ló wá tẹ̀yìn ẹ̀yọ lónìí báyìí?
Àwọn fans wa gan bára wọn jà.
Wọ́n ń bára wọn jà lórí ọ̀rọ̀ bàbá pé à ń bú bàbá.
Lórí bàbá náà ni.
Kí ló tẹ̀yìn ẹ̀yọ dó báyìí? So bí ọ̀rọ̀ tẹ sọ, bàbá Alhaji, bàbá ò ṣe mistake.
Ibo náà ti fẹ́ bẹ̀rẹ̀ láti bẹ̀bẹ̀ báyìí.
Èéfín níwà ìwà wọn ni wọ́n ń wù. Ohun tí òun dẹ̀ ti sọ tí mo ní kó mọ̀ jẹ́ kí kó mọ̀ jẹ́ wọn bàbá lára, ó ti ń ṣe báyìí.
Ọ̀túnba gbogbo lé.
Àwa nìyẹn o.
Ẹ káàbọ̀ sórí ètò.
Àwa nìyẹn o.
Àsìkò àmójúbà Ìyé Èkìtì tí wọ́n ṣe sọ̀rọ̀ tán.
Àwa nìyẹn o. Àwa nìyẹn.
Ẹ ṣeun, ẹ káàbọ̀ sórí ètò, sà.
Àwa nìyẹn. A kú ọ̀sẹ̀ tuntun. Happy new week.
Ẹ ṣeun sà. Ọ̀rọ̀ náà ga o, Ọ̀túnba, ó dàrú pátápátá o.
Yeah, àbí normal Normal.
Ó dàrú. Ó dàrú pátápátá o.
So ayé gbẹ̀gbẹ̀.
Ẹ káàbọ̀ sá.
Ẹ kú ètò, ẹ kú gbìyànjú.
Àwa ni ẹ sá, káàbọ̀.
Gbogbo lé o.
Gbogbo lè kí yín.
Gbogbo everybody, Ginger Lolly, Mama Èkìtì, Saniwa, Ìyálòde, everybody, Mr. Ayékòótọ́, Àǹtí Mọ̀dínà àti mọ́mí wọn. Yes, ọ̀gá wa lágége.
Mr. Seun Agége lọ̀gá wà.
Bẹ́ẹ̀ni, Agége lọ̀gá ń gbé. Mo kí great grandma ṣàlàfíà ní ó tó jọ́ mẹ́ta. So mo kí everybody. Having said that, there is one mummy wa kan tí wọ́n pè níjọ́, I think that was on Friday if I'm not mistaken. Ara pé mummy wa yẹn, àwọn sì ní soft spot fún bàbá Mohbad, which is okay. Ó dà pé àwọn sì ní soft
Ta lẹ́ni yẹn?
Níjọ́ Friday, àwọn náà pè kàn lórí ètò.
Wọ́n ní kí n jọ̀wọ́ kí n máa rọra. Mo gbọ́ tọ́ wọ́n ní kí n jọ kí n máa rọra pẹ̀lú bàbá Mohbad. So mi ò dẹ̀ wish láti kọ̀rọ̀ sí wọn lẹ́nu, but unfortunately èmi ò, àwọn tó bá fẹ́ ní pity fún wọn kọ́ máa ní pity. Èmi ò kọ́ ní any pity tí mo fẹ́ ní fún màá nìyẹn. So kò ń ṣe pé mo fẹ́
Wọ́n jẹ́ ju wa gan o.
Kò ń ṣe pé mo fẹ́ kọ̀rọ̀ sí mummy wa yẹn lẹ́nu, but unfortunately ẹ wọ́n pé kí n sọ tòótọ́ kọ́ mọ̀, ó dájú kí wọ́n sọ pé mo ti gbọ́ lọ kí n dẹ̀ tún máa ní pity fún màá yẹn.
Àwọn tán ṣe rí tá bá ń sọ̀rọ̀ ẹ tó bẹ̀rù Ọlọ́run, òun lẹ́ni tó sọ pé n tẹ́ ẹ sọ yìí, ẹ má fọkàn sí pé mo ti gbọ́ o. Ó yàtọ̀ sí ẹ tó sọ pé ẹ má worry, mo ti gbọ́ tẹ́ ẹ sọ mà, kó jẹ́ pé lẹ́yìn ó tó continue nǹkan tó tún ṣe.
Màá tún lọ ṣe kínní yẹn. So that's it. And kò dẹ̀ sí, I just want to make it clear, kò sí, just like tí Màmá Èkìtì ṣe sọ, there is nothing. Mi ò mọ bàbá Mohbad rí, èmi ò ń fa issue pẹ̀lú èèyàn mẹ́rin. Àwọn tó tàjọ ṣe business gan tó betray mi gan sef, I let go. Ábèlè èèyàn tí òkú ń ṣe pé wọ́n gbówó mi lọ or anything. It's just that ọ̀rọ̀ ọmọ yẹn náà ló kọ̀ máa ń káyàn lára.
Alájọ Adémáṣàun mi nǹkan ti fóònù yín ọ̀fọ̀ call ló ń jára wọn o. Ọ̀túnba kankan tó ráyè wọlé, ọ̀túnba àbẹ́yìn kankan tó wọlé ńkọ́?
Ah, ah, mo ti pè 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 pè, mo ti wà ní ringing gẹ́gẹ́ ẹ̀mí kan mo náà mo kàn ṣe fi ń try pé bóyá ti bá máa àìmá lose hope gan ló jẹ́ ń padà wọlé gan ṣe.
Àbí?
So tí mo yẹn tí mo rè try, so tí mo yẹn sọ lọ ohun ayé gbẹ̀gbẹ̀, mo disagree pẹ̀lú opinion mi yàtọ̀, kò ṣe pé mo disagree. Opinion mi yàtọ̀ pẹ̀lú àwọn nǹkan kan tẹ́ sọ nípa Governor Sanwó-Olú nípa wípé tónígbà bá ṣe pé gbá lọ́ṣẹ̀ máa
bá pè é.
Mo disagree o. Onígbó lè pè gbá kí n máa bá pè bẹ́ẹ̀ o tó. That's why tí governor, so tí bàbá ọmọ tó bá tó kásẹ̀ wá sọ pé bàbá ọmọ ló finú sílẹ̀ pé irú ẹ̀ máa ń ṣẹlẹ̀ dáadáa, bóyá torí pé ó máa ń ṣẹlẹ̀ dáadáa ní side ibi tèmi wà ni mo ṣe ní different look. Ká ní bàbá ọmọ lọ, ó mú ó wò sòsò ń sìn, bóyá orí ẹ̀ dàgbà àbí ẹni tí ń wọ orí ẹ̀, ó lọ pa ọmọ sàmúlá filẹ̀ pé bónígbà bá ṣe pé gbà làwọn ẹ̀ máa pè ní ṣèbá a máa dá sẹ́yà fóun náà ni. Kọ́ mọ́ mú bàbá kó lọ pa bàbá sìn, ìyàwó mọ́kọ ó lọ pọkọ, ọkọ mú yàwó ó pàyàwó ẹ̀, ọ̀rẹ́ mọ́ rẹ̀ wọ́n pọ̀ rẹ̀ o. A máa dá sẹ̀ríà fún wọn bó bá ṣe ń ṣe, bó bá ṣe ti tó bá ti ń hùwà kúwà. That's how we can do tá a máa fi fọ environment wa mọ́, tá a máa fọ community wa mọ́. So irú tí bàbá Mohbad bá ya wèrè, ìyẹn ò mí wípé governor ò gbádùn ni, governor ò ní láárí ni, because ká ní governor ní láárí ni, ní position tí governor wà, governor is supposed to be taking the affairs. Oh my, that's why tí mo ṣe nítorí pé mo mọ gbogbo àwọn kinní yìí. It's not everything lèèyàn mọ̀, but nǹkan téèyàn bá mọ̀, èèyàn mọ̀. Nítorí mo mọ gbogbo àwọn kinní yìí and what is comes with the responsibility that comes with wípé that's why tó yẹ jẹ́ pé tí ò bá ń ṣe pé àwọn èèyàn wà selfish, ṣe rí public post kò ń ṣe nǹkan téèyàn máa ń jádù. Public post, nǹkan téèyàn máa ń lọ ń jókòó sí inú angle kan tó máa lọ sápá. Bóyá tí mo ṣe wà yìí, tí bá wà ní congregation kan, tó bá lọ fẹ́ fi ìyànjú joyè, post kan wà nílẹ̀, ó máa sá lọ ni. Reason tí mo yẹ máa tó bá tún ti ń ṣe nǹkan normal bí ba ṣe ń sọ̀rọ̀ báyìí ṣe máa tún bọ́ síta. Why? Because tó bá ti mú mi sí post yẹn, it's another level of responsibility tí mo ti gbérù tí mo gbọ́dọ̀ máa ṣe kínní. So irú àwọn ó jẹ́ kójú máa ti àwọn òṣèlú yẹn, àwọn kìíní ni, because now gbogbo ìlú tí ò dá, irú gbogbo case Mohbad yìí sí, orí wọn ló wà náà, orí wọn ló wà. Ó jẹ́ kí, and another thing, mo ò tún rò wípé Tí mo tún disagree pẹ̀lú, mi ò tún rò wípé ọmọ òun mi yẹn, ọmọ òun yẹn, mi ò rò pé kò náwọn èèyàn tí wọ́n ń bà kí ẹ̀ lẹ́yìn. Ṣé rí, èèyàn lè wá from nowhere, ó ní àwọn èèyàn tó máa bá rìn, because now, ṣé in the real sense, ìgbà tó lọ ń gbé àwọn Prime Boy àti gbogbo àwọn tí wọ́n lọ gbé yẹn, ṣé bàbá Mohbad ló lọ sí, ló lọ dídì lọ ṣe case ní wípé ẹjọ́ ẹ bá ń gbé àwọn people yìí ni? It wasn't the man. Òṣì tó ń fẹ́ ṣe mu. The thing is obvious. This is my belief. I might be wrong, I might be right, I might be wrong. Àwọn tí wọ́n, nǹkan tèmi rò ní wípé tí àṣírí kinní yẹn bá tú bẹ́ẹ̀ yẹn, àwọn tó máa affect máa pọ̀. That's why lọ ṣe, this is my own calculation, that's why lọ ṣe rò wípé kí wọ́n cover kinní yẹn. That's why tí wọ́n ṣe fọwọ́ kan anybody tó wà, àwọn tó wà nínú ilé yẹn, because now to be ẹ mọ̀, okay, ṣé ọmọ wọn yẹn náà sọ fún ara ẹ̀ náà, ó ní pé tóun bá sọ nǹkan tó ṣẹlẹ̀ o, àwọn tó máa wà affected wọ́n máa pọ̀. So and ṣe mo with the thing, ó jọra wọn náà, ó jọra wọn náà, because governor náà sọ wípé à kinní kan kinní kan, ó bò ó kò sọ̀rọ̀ lórí ẹ̀ ní ṣé Mohbad nìkan lèèyàn tó máa kú, ó bò ó kúrò ń bẹ̀. Governor yẹn náà wà níbi tí àwọn Wùmí àti ọmọ ìpè yẹn náà, Wùmọ́ yẹn náà tó ti lọ gba award Mohbad náà. The governor was there too now. So that's why àwọn, as I said, mo lè right, mo lè wrong, but àwọn permutation mi yẹn náà, okay, now ṣebí on this case, orúkọ ọba Elégùṣì yẹn ó máa ń jáde, ó máa ń jáde, ó máa ń jáde. Why is his name coming out? Why is his name coming out? Is he the only public figure? Tí nǹkan bá ń ṣẹlẹ̀, why tí wọ́n ṣe wá porúkọ mi nípè mi ni bàbá ọmọ yẹn? Why tí wọ́n ṣe wá pàlájì? Why is it that guy? Why is it that ọba? I mean, why tó ṣe ń gbé àwọn èèyàn tí tó ń sọ̀rọ̀ sọ́ba yẹn? Why? There are a lot of questions that is unanswered. Our answers here we cannot, because èmi kọ́ ni, mi ò ń ṣe CID, mi ò ń ṣe FBI, mi ò ń ṣe gbogbo àwọn ọlọ́pàá tó wà ní ilé. They have different offices, they have different things. Ọgbọ́n kéèyàn bá lè jẹ́ ni. They are useless people, very very useless, very very useless at their place of work. Tẹ́ bá dé in a good environment, afọlẹ̀ máa concentrate lórí iṣẹ́ ilẹ̀, afọlẹ̀ tó mọ́, lọ́ọ̀yà máa ṣiṣẹ́, ọlọ́pàá máa ṣiṣẹ́. Tí environment ṣe máa ń wà òkè ní àwọn ilé àwọn takọ̀ ní. It's just so painful. Irú okay now, Bukky Jesse ń sọ̀rọ̀ báyìí sìn. Okay, Bukky Jesse gan sef, I think the woman tried àwọn. Mi ò, èmi ò rí blame. The only thing blame tí mo rí ń bẹ̀, it looks like nǹkan tí